This beat for me.
Dotman Kuraja, Hakuna Matata, àwẹ̀ Ọlọ́run kò súnmọ́. Yé kọ̀ǹpléǹ iṣẹ́ mi kò tẹpá mọ́. Oyè rojọ́ káàkiri àdúgbò lójoojúmọ́. Wọ́n ń bá ẹ sọ́ọ̀sì ojú òṣì ló tún mọ́. Kó o mọ̀jú kó máa bá ọjà lórí Twitter. Ìwọ ló kọ́ síjà láàrin Paul àti Peter. Ẹ̀yin ló dé feel happy tó bá rẹ́ni tó ńlá. Torí pé o sí onísìnàfóbì. Ó ti gbẹ́bọ gbẹ́bọ, ó ti ṣoògùn. Ó ti lọ wẹ̀ ní odògùn. Ó ti sáré láti bàtìbàdí ẹjẹ́. Ìṣó kékeré ló fi bàdí ẹjẹ́. Lórí bó ti spoil, ó ti bàjẹ́. Gbogbo dédé náà ló fi ń tọrẹ. Wọ́n ń gbé alábọ̀ ọmọgẹ̀dẹ̀ ó tún bójẹ. Àwọn tó ń fún ẹ lóúnjẹ ògé wọn jẹ. Àwẹ̀ ọ̀rọ̀ rẹ ò gbẹ́bọ kò dẹ̀ kájó. Toréjà tí ó kù kò lè kákó. Ọwọ́ tó bá dilẹ̀ ìyẹn gangan lè ṣùn yá ló. Tó bá ń gbére kọjá ìwọ ni kò tètè ṣáájú. Àwẹ̀ ọ̀rọ̀ rẹ ò gbẹ́bọ kò dẹ̀ kájó. Toréjà tí ó kù kò lè kákó. Ọwọ́ tó bá dilẹ̀ ìyẹn gangan lè ṣùn yá ló. Tó bá ń gbére kọjá ìwọ ni kò tètè ṣáájú. When I dey work, you dey sleep o. You dey camp olosho for your crib o. You dey hustle like a chicken, but you wan dey chop like an eagle. Ẹ̀wọ̀n ẹni tó fẹ́ sùn tó tún fepo para. Ẹnu wa gbẹ́tọ̀ you dey para. Sometimes you fit be your own problem. So my brother no go keep am. When you gonna think say your own life go better? When you see the hate on another, anything wey got them together. Now you dey always put us under. 17 years wey you and person get encounter. So you feel the best for the matter. Ọmọ for you me attire, you kala o. Àwẹ̀ ọ̀rọ̀ rẹ̀ ò gbẹ́bọ kò dẹ̀ kájó. Toréjà tí ó kù kò lè kákó. Ọwọ́ tó bá dilẹ̀ ìyẹn gangan lè ṣùn yá ló. Tó bá ń gbére kọjá ìwọ ni kò tètè ṣáájú. Àwẹ̀ ọ̀rọ̀ rẹ̀ ò gbẹ́bọ kò dẹ̀ kájó. Toréjà tí ó kù kò lè kákó. Kékeré ló fi bàdí ẹ lórí kò ti fọ́, ó ti bàjẹ́. Gbogbo dédé náà ló fi ń tọrẹ. Wọ́n ń gbé ẹ lọ́bọ̀ ọmọgẹ̀dẹ̀ ó tún bójẹ. Àwọn tó ń fún ẹ lóúnjẹ ògé wọn jẹ. Àwẹ̀ ọ̀rọ̀ rẹ̀ ò gbẹ́bọ kò dẹ̀ kájó. Toréjà tí ó kù kò lè kákó. Ọwọ́ tó bá dilẹ̀ ìyẹn gangan lè ṣùn yá ló. Tó bá ń gbére kọjá ìwọ ni kò tètè ṣáájú. Àwẹ̀ ọ̀rọ̀ rẹ̀ ò gbẹ́bọ kò dẹ̀ kájó. Toréjà tí ó kù kò lè kákó. Ọwọ́ tó bá dilẹ̀ ìyẹn gangan lè ṣùn yá ló. Tó bá ń gbére kọjá ìwọ ni kò tètè ṣáájú. Ọ̀rọ̀ rẹ̀ ò gbẹ́bọ kò dẹ̀ ká. Ọ̀rọ̀ rẹ̀ ò gbẹ́bọ kò dẹ̀ kájó lò. Kájó lò. Ọ̀rọ̀ rẹ̀ ò gbẹ́bọ kò dẹ̀ ká. Yeah. Ọ̀rọ̀ rẹ̀ ò gbẹ́bọ kò dẹ̀ kájó lò.
Makai Mix.
Good afternoon, ladies and gentlemen, and welcome back. We don't have much time for too much paparazzi and the rest of it because I don't want to waste time online today and I don't have much time to spend here. Let me start by welcoming each and every single one of you on board. Please don't forget to share the program. Thank you for joining. The show we're having here today is quite different
Gbà wá mi.
to the shows that we normally have on this platform. I just want to go and share this on my timeline. One second, so that some people can get notification. Please don't forget to click on the share button. Invite your friends and family to join us on this lovely program that we are having today. And this particular program, share to your page. Why don't you share that? This particular one that we're having on this platform today is very good, very handy for married women. So if you are married, you might want to join this particular one. If you have a married friend, you might want to invite them on board to join this particular program. You are shining. Ah, Ìgbà téèyàn bá ṣe kíni, téèyàn bá ṣe dáadáa, tọ́lọ́run dẹ̀ ṣe kíni, tọ́lọ́run dẹ̀ ń gbọ́ àdúrà ẹ̀, ó ṣe kíni, ó di dandan kírú ènìyàn bẹ́ẹ̀ kó shine. Bukola Tina Akinosho, how are you? It's nice to see you on board on this platform. Thank you for joining. I'm trying to share this onto my page. Okay, that's it. It's working now. Somebody said you were having a show on your wall the other day, and I tried to go there to see what you were doing there, but I didn't see anything. Maybe we need to be friends. I don't know. Which show was it? Ah, please, when any show tó bá gbàsíkì tó bá ń go on, èmi máa ń fẹ́ ṣe kí ni, èmi máa ń fẹ́ wò. I'm supposed to have an interview today, an interview by somebody very important. Unfortunately, the interview was supposed to start at 2 on the dot. And I was online doing something else. So, and, you know, the people that I want to bring on board, we have a senator, we have a human rights activist, we have, I don't want to say the third one. Let me keep that. They have their time and their schedule. Do you understand what I mean? And I have been so naughty. Instead of me to come online, because we've already agreed on the time, which is 2 p.m., to come online at 2 p.m. to present the show. But I was online doing something else. So, and they have other things that they need to do. So my interview that I was supposed to have on this platform today was cancelled because I was busy doing something else online. I was talking about Gagawiri, which I shouldn't have. I should have finished my interview and then handle her own case after. Anyway, ó bá ní kò bàjẹ́, we're going to have the interview definitely this week, and I will update you when that interview, when we're bringing it on board. I'm just going to turn up anyway, because like I said, I don't like all those distraction and all those shit that they do on Facebook. So I'll just come online and we're going to have the show, and that's it. Let me just welcome people online. Thank you very much, all TMS lovers. God bless all amazing people from Ewe Nation on the platform. Uncle Toboso Martins, thank you very much for joining. Uncle Tai, okay, thank you for joining. Solomon Okeshola, thank you for joining. Busayo Gold, I can see you there. Thank you for joining. Yetunde Ashekunle Shakak, thank you for joining. Fubogboye, thank you for joining. Olorunfunmike Sandra Ajayi, thank you for joining. Thank you for the compliment. Princess Omoyeni, thank you all for joining. Please, like I said, don't forget to share the program, ladies, and don't forget to invite your friends if you have a lady friend to join the platform. Before I start, I want to say a massive thank you to everybody that has been patronizing my business. Oju Olorun, thank you for joining. God bless you. Princess Olaitan, good evening. Thank you for joining. I want to say a massive thank you to everybody that has been patronizing my business. Olushola Adeyemi, thank you. Thank you, everybody. Let me just move on with the show. Thank you very much for your patronage. Belinda, who the heck are you? I can't see you and not say welcome. Thank you. Thank you very much for your patronage. Thank you very much for taking money out from your pocket to patronize my business. I want you all to know that, like I say it all the time, without you, there is no LPD Couture. Thank you very much for loving my work, okay? Thank you very much for showing me love when you see my work. Thank you very much. I appreciate you. I love each and every single one of you. My promise to yourself and of course to everybody else, whether on Facebook, whether on our website, whether on Instagram, is to continue to provide you with beautiful, lovely fashion at affordable price. When I say beautiful, lovely fashion, I mean great quality, beautiful, lovely, amazing fashion at affordable price. Thank you very much. I appreciate you. We love you. We enjoy your program. Thank you very much, Kathy. Aji Kwade Akondun.
Thank you. Oluwatosin, thank you very much. Thank you, Belinda. Who the heck are you? Thank you very much, Sister Timmy. Thank you very much, Sister Davina Mary. Sister Adeke, thank you very much. I haven't seen you for a while now. Thank you. So, yes, thank you very much for loving me. Thank you very much. I love all of you as well. Thank you. God bless you. So, this particular program, I have had it before. This particular show that, or this particular case, I have handled it before on this platform. If you are familiar with my platform, and I'm talking about on this page, I'm not too sure if that show was on this page or if it was on my other pages. The case of Mr. Tokunbo Daramola and the side chick, which is Bisoye Shitabe Kolawole, which is the name of her own husband, and of course, Mrs. Daramola, who is still presently Mrs. Daramola. As far as you know, I know, as much as I know, they have not divorced one another yet. We have treated it on this platform before. Now, to my surprise, earlier on this year, I started seeing so many videos, so many videos of them fighting and the rest of it. The first video that I saw was this particular video here.
To bring any guest into this house. Òun náà bá àwọn èèyàn wá sínú. She has no right to touch my stuff. Daramola has the right to bring any guest into this house. Òun náà bá àwọn èèyàn wá sínú bíbá yìí.
Is this not a guest?
Ṣé guest kan How can you do that?
Did I ask you to leave?
I cannot leave o. Oh, What is
Did I ask you to leave? This is your platform. Did I ask you to leave?
I will not leave o.
Okay, that was the video that I saw online. And when I saw the video, I was thinking to myself, ah, are these people still fighting? Is this thing still going on? Is it that serious? Like, seriously? And then when I saw the video, I posted it online. After posting it online, I had so many phone calls. I'm still going to show it properly. Just hold on one second. After seeing it online, I had so many phone calls about, can you take the video off, please? Because there is still, we still have something going on about the case, blah, blah, blah. And I was thinking to myself, take the video off? No, I'm not going to take the video off, because how many people do you want to go to to take the video off? The video was not posted on my platform first. The video had already gone viral before I even posted it on my platform. So I said, no, I'm not going to take it off. And then I went. I want you to know that anything that I am saying on this platform, okay, it is the truth and nothing else but the truth. I am quite close, okay, to the family, okay. Who I am close to, I am not going to say. But I want you to know that I am very close to some of the people that are involved in this particular case. So I was thinking to myself, I'm not taking my own video off. Oh. Ebe ẹ̀yin lẹ jù síta, nǹkan tẹ́ jù síta tó ti wà lórí Instagram, torí page mi, ó máa wà bẹ́ẹ̀. Okay, so I was now asking that, can I get more information as to nǹkan tó ń ṣẹlẹ̀ nínú that particular video? Kí ló ń tún ṣẹlẹ̀? It has been going on for over 3, 4, 5 years. What is going on? Have you guys not moved on? Now, for those of you that don't know what is going on about the case at all, that you just kept seeing all different kind of videos being posted on social media, them shouting and screaming at one another, I'm going to give you a very, very simple introduction into nǹkan tó ṣẹlẹ̀ láàrin wọn. Now, the man, there is a man called Mr. Tokunbo Daramola. That is the husband.
The wife is called Mrs. Kate Daramola. Her home picture and video you have not seen on Facebook like that. You would have heard her voice in the video that is going viral. But I'm sure you have not seen her, like, some people know her. I'm sure a lot of people know her. She happens to be the legal wife, that is Mrs. Kate Daramola. Both herself and her husband are based in America, the United States. They were based in America, the United States. Happily married with children, I'm talking about grown-up children, graduates, and so on and so forth. I'm just going to quickly break it down before I start telling you what is happening in the videos. They worked, I believe, very hard for their money. They have a property together in Nigeria. And this is where, as a married woman, as a couple that is just living together, you have to use your brain. Abisoye Shitabe, I know, and I know her husband. Gbogbo ẹ̀ náà la ṣe máa dé. I think not Foluke Daramola husband. Gbogbo ẹ̀ náà la ṣe máa dórí ẹ̀ lẹ́yọ kọ̀ọ̀kan. They worked very hard, built a house. The lady in question, which is Abisoye Shitabe, she was also married to Mr. Kolawole. It's not as if she was single or that she was divorced. She was married with her own husband, living together with her husband in London here. I think she used to be based in Ireland before, but I am not so interested in so much of her life history. But I'm going to start from London. Now, Mr. Daramola, who is the husband, decided to, no, Mrs. Kate Daramola had a birthday party. That is the legal wife, okay? Had a birthday party for the husband in between 2018 to 2018 to 2019. Had a birthday party for the husband, a very loud one. That was before their son's graduation. Dorcas, I can Nissan did not let me rest on advert anytime. Oh, okay. Well, yeah, they need to do advert now. Ibonimode, I'm not going to read comments anymore. Okay. So Mrs. Shitabe, she had her own husband, which is Mr. Kola Wole. I can't remember whether they had children or not. I cannot remember that bit. I am not so interested in her life to be digging deep, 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 deep. Anyway, so there was a, I believe there was a party or something, or Mr. Daramola came to London on a visit, okay? And when he came to London for a visit, that was when he met this lady called Shitabe. That is Abisoye. They started, I think they met at a birthday party, if I'm not getting it wrong or whatever, wherever they met, Kokomi. They started dating one another as boyfriend and girlfriend. Mrs. Daramola was not aware. Mrs. Daramola didn't know that anything was going on or that anything was happening at all. The person that is pressing Red Dead, I don't know who you are. We are not having a stupid show on this platform today. Now, we are having a true life story on this platform. Please mind your emoticon that you are pressing on this platform. Please, let's keep the love button rolling so that it doesn't look like I am talking to myself. Okay.
So, thank you very much as you do so. So, Mr. Tokunbo Daramola, who everybody sees as a big man, okay? A big man that has it all, that, it was that man that every woman wants to date. Oh, girl, her husband is really quiet, but he's a friend of a friend. I know her very well. Uh-uh. Àwọn ọkùnrin tó bá ti quiet yẹn, àwọn náà máa ń go through irú situation báyìí. Ṣé understand? Àwọn náà máa ń go through irú situation báyìí because obìnrin máa ń ní ààyè láti override wọn. But ẹ jẹ́ ká ṣáà máa gé lọ díẹ̀ díẹ̀ díẹ̀. Eléyìí tí mi ì bá rántí nínú ẹ̀, màá turn camera around, mo máa fi earpiece mi sí kí n gbọ́, kí n fi rántí. This is a true life story coming from the main source, okay? Now, bá ṣe ń sọ lọ, they now met in London. Mr. Daramola, who has been flashing things on maybe on Facebook or on social media, tí gbogbo obìnrin ti wò pé, "Ah, I need to meet this guy. He's always flashing it. Ah, omo, this guy has it all. Omo, this guy is too much. Omo, this guy is, ah, omo, this guy is just too much. Omo," what is the person saying? Thank you. Omo, this guy is too much. Omo, we need to, you know, it's just like, okay, let me use this person as an example. It's just like having, you know, when, what's that guy that's tó máa ń flash everything lórí Instagram yẹn náà? Kí lorúkọ boy yẹn tó ń gbé yẹn? Kí lorúkọ boy tó máa ń flash everything lórí Instagram yẹn náà? What's his name? Ah, kí lorúkọ bọ̀bọ́ yẹn o? Can somebody give me the name, please? That guy that's always flashing everything on Instagram. Tán ti gbé, tán ti tì mọ́lé ńsìn. What's that guy's name? Hushpuppi, àbí Hushpuppi, àbí kíní kan Puppy or Daddy Puppy. You know the way that guy is always flashing everything. Every woman wants to know him. Everybody wants to know him. Everybody wants to meet him. Everybody wants to be part of him. You know, because he was flashing it. Everybody thought he had it all. They thought he was spending his money. That was how Mr. Daramola was. And Shitabe being Shitabe, okay, my husband being very nice and quiet man, very gentleman, to be honest with you. Nobody has ever said anything bad about that man. She was double dating, met Mr. Daramola in London, and they started dating. Mrs. Daramola, that is Mrs. Kate Daramola, she knew nothing about their relationship. All of a sudden, he said that he wants to retire. And when he retired, he said that he wants to go and do business in Nigeria. And that because he doesn't want to stay in America, he's tired of being in America. And so he wants to start doing business in Nigeria. Let me read this comment. Mr. Daramola was nothing. His first wife left him after years of marriage without no kids. He started drinking until he met Kate. Yes, gbogbo ẹ̀ la mọ̀, gbogbo ẹ̀ náà la máa yànnàná ní ẹyọ kọ̀ọ̀kan. Tá bá ṣe part one, tá bá parí ẹ̀, because I don't have enough time today. I can come back tomorrow or maybe the day after. Unfortunately, I have an interview tomorrow or maybe the day after. I can't remember when that interview is going to be. I might have to bring back the part two if we don't finish it today, this particular one. I just want you all to get the picture of what is going on. Now, he now said to the wife that he wants to go to Nigeria and he wants to start doing his own business. Of course, she's not going to hold him down on the neck and say, "You are not going anywhere." They have everything that they need, everything that will make him comfortable is already available in Nigeria. They have a home.
Now, this is where, ladies, this is where you need to sharp and you need to be smart and you need to be intelligent. I am not saying that being an husband and wife, you shouldn't love one another. Kẹ́ jọ ṣe joint ownership of a lot of things. A lot of women love that. As a matter of fact, this particular case has opened my eyes to so many things. Mo sorry gan. There is no amount of love and whatever that I have for you. Sorry, sweetheart. Mo sorry, but kò lè possible. That will ever make me do any joint ownership with anybody. Whether you are my husband or you are not my husband, we marry each other. We cannot do joint ownership. Women, build your own home. Let him build his own. And if you are going to do what? If you are going to join together, because ó jẹ́ bí abọ́kọ̀kú, tó jẹ́ pé gbogbo everything must be joined together with your husband's name and everything. Women, make sure that you follow the right channel. Sure, you understand? When I say follow the right channel, get your lawyer involved, make sure everything is done legally. That joint ownership shit is not worth it. Ọ̀pọ̀lọpọ̀ obìnrin ló ti ṣiṣẹ́ tílé ayé wọn ti bàjẹ́ lórí iṣẹ́ tó ń ṣe, nítorí pé kíni? Nítorí pé wọ́n ṣe joint ownership ìsọnù. Ó máa jẹ́ pé ìyàwó yẹn, òun ni the main person, òun ló ń ṣe gbogbo everything, but nítorí pé o ti ṣe joint ownership ìsọnù, torí pé o ti ṣe joint ownership òṣì, wàá rí àwọn family wọn á máa wá left and right. Hello, ọmọ mi ló ṣe this o, kíní kan kíní kan. Àwọn obìnrin míì gan wà, okay, àwọn obìnrin míì gan wà tó jẹ́ pé root abọ́kọ̀kú ni wọ́n. Àwọn náà ní gbogbo owó, àwọn náà ní gbogbo investment, and instead of them to use their brain and put everything under their name, wàá rí tí wọ́n á máa gbọ́, "Ah, ọkọ ló lórí aya, orúkọ ọkọ mi ló gbúdọ̀ wà ńbẹ̀. Ọkọ ló lórí aya o, orúkọ ọkọ mi ló gbúdọ̀ ṣe kíni, orúkọ ọkọ mi ló gbúdọ̀ wà ńbẹ̀." Admin, don't block anybody. Let anybody write whatever they like or feel on the platform. Àwọn náà ní ìṣòro, kò kàn mí. I'm not going to reply to anything. Now, Mr. Daramola said he wants to move to Nigeria. His wife didn't know that the only reason why he was going to Nigeria, to move to Nigeria, is because himself, I'm talking about Mr. Daramola and Shitabe, yes, the side chick, wọ́n ti ní plan wípé, do you know what? Shitabe, she's a married woman in London. The husband, ó ti sọ di dùdìrìn, bóyá ó ti sọ di kọ́lọ̀, ẹ má bínú sá o, but bóyá ó ti fẹ́ fi orí ọ̀nkú ọlọ́nkú, bóyá ó ti fẹ́ fi gba pààrọ̀ ni, kò yé wa. Hold on one second, let me see to this. Bóyá ó ti fẹ́ fi gba pààrọ̀ ni, kò yé wa. Well, ẹ̀yìn wọ́n dẹ̀ move lọ sí, bàbá dẹ̀ move lọ sí Nigeria. I'm talking about the husband moved to Nigeria. Kọ́rọ́wú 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 kọ́rọ́wú. Abe Shita left her own husband in London and went to meet her sugar daddy. Now, Mrs. Kate was lucky. Mrs. Kate was lucky. Somehow, somehow, somebody buzzed her. I don't know who it was. Whether it is one of their housekeeper, whether it is a friend that, listen, ma, a woman is coming into this house. What is going on, ma? I want you to know that before Mr. Daramola left United States of America tó fi lọ sí Nigeria, they had no argument, no fight, no fight between the husband and wife. They were in good term. Okay? No fight, no argument, no nothing, nothing. They were in good term.
So, as a woman, a man that you didn't have any argument with, a man that you were not fighting, a man that you had no dispute. As a matter of fact, before he traveled to Nigeria, she had a party for him. Not only that she had a party for him, they also celebrated the graduation of their sons together. No fight, no problem. So, somebody, Jaya Wole Kono, another woman is living in your house. Now, about the house in Nigeria. The house in Nigeria is, mo fẹ́ lọ sọ nǹkan tó wrong, mo ń bọ̀, mo ní láti fetí mi gbọ́ ọ̀rọ̀ yẹn bí, okay? I'm not too sure if it's supposed to be four duplex or three. One second, please. And I don't want to give you any wrong information. If that house is four duplexes or three. Just bear with me one moment. Now, the house in Nigeria, they are both of them. I'm talking about both the husband, Mr. Daramola, and Mrs. Daramola. They are both the rightful owner of that house. It is, of course, mo ń bọ̀, mo ń bọ̀, mi gbọ́dọ̀ get it wrong. Mi gbọ́dọ̀ get it wrong, mi gbọ́dọ̀ fún yín wrong information. Tí mo ṣe ń sọ lọ, the house belongs to both of them. The wife, okay, contributed most nínú ilé tán kọ́ yẹn. Ní ọ̀rọ̀ ilé yẹn, ẹ máa gbọ́ lọ. Two duplexes, òun ní ilé tẹ́ rí yẹn, ilé wọn tẹ́ rí tó go viral. Two duplexes. Tí mo ṣe sọ, àwọn méjèèjì are the owner of the house. Now, Mr. Daramola, that is the husband, is taking rent. Mo ń bọ̀. Two plots of land. Ìkan nínú ilé yẹn, Mr. Daramola, that is the husband, wọ́n kọ́ ilé yẹn ní four duplexes. Mẹ́rin. Two plots of land. Mr. Daramola, ó ti mú méjì nínú ẹ̀. Nínú ilé tẹ́ rí yẹn, ó ti mú méjì, two. Mrs. Daramola has a property inside the main house, which is the main building. You all know that the main building is always finer. Abeg, Abibo, my love no reach where money dey gree. Okay. Ipe the main house, ó máa ń fine ju àwọn tó kù lọ. Mo ń bọ̀. Nínú Ilé tá à ń sọ yìí, Mr. Daramola is taking ₦3.2 million nínú duplex kan, ₦3.2 million. That is for himself. I'm talking about Mr. Daramola. Two plots of lands. The developer built four duplexes and he took two out of it. And they gave him 10 million naira up front. Okay? Up front money. Nínú ₦10 million yẹn, tá bá bi Mr. Daramola léèrè pé kí náà fowó ṣe, mo wà sure pé wọn ò ní lè explain, because the ₦10 million, he has it in his care. Wípé okay o, àjọ kọ́lé together ni. Okay, àtijọ́ ní problem ńsìn. Gba two duplexes, gba ₦10 million. Ó dẹ̀ ń collect ṣé 3.5 million ni mo ló ń gbà lórí ìkan nínú àwọn apartment yẹn. Continue. Wọ́n kọ́ gbogbo ilé tá à ń sọ̀rọ̀ ẹ̀ tán yìí, wọ́n kọ́ tán ní 2018. Now, you see now the main building. The main building is always very beautiful. Every single furniture, àti bẹ́ẹ̀dì ni o, washing machine ni o, cooker ni o, that is inside the main house was purchased by the wife. I'm talking about Mrs. Kate Daramola. Gbogbo furnitures tó wà nínú ilé yẹn pátápátá, kò sí kankan tó jẹ́ owó Mr. Daramola nínú ẹ̀. I'm talking about including their matrimonial bed. Now, I don't know if this part is true because I don't have any evidence for it. Apparently, the husband and Mrs. Kolawole, because Kolawole lórúkọ surname ọkọ títí títí ẹ̀. They were double dating, okay. Nobody knew about their relationship. Even the wife, I'm talking about Mrs. Daramola, she was not supposed to do what? She was not supposed to find out about their ongoing relationship. Okay? She was not supposed to find out about their ongoing relationship, about okay, bóyá the two of them are dating one another. Of course, ó máa slow, mo ń gbọ́. Now, ṣe rí problem kan tí àwa obìnrin tá a rí ní òun ni pé when you see a man that is already tó look bígbà tó jẹ́ pé ó ti wà complete, everything ti wà sorted nínú ilé ayé ẹ̀, why don't you be patient, relax yourself and find out ibi tó ti rí owó tó ná?
Torí there's a possibility that all that thing torí tó ń flashy, tó wà rosy and nice yẹn, ó lè jẹ́ pé kò ń ṣòun nìkan ló fọwọ́ ọwọ́ ara ẹ̀ ṣe. Now, let me just quickly go into this without using my headphone or anything any longer, so that kó lè balance dáadáa kíákíá. The wife, you will see that they had so many beautiful cars in their compound. They had cars. They have a beautiful home, very nice and very, very lovely. All that car was shipped to Nigeria by the wife. All the cars belong to the wife. It is not a joint something. But you know, as obìnrin, a married woman, okay, anything that belongs to me belongs to my husband. Anything that belongs to my husband belongs to myself. She didn't care. She didn't know about it. And all she did was, oh yeah, take all the keys. Meanwhile, the side chick, who is Bisoye, was enjoying that luxury life, you know, of being driven in a car that was purchased by another woman, of sleeping. I mean, come on, fi lọ́rẹ̀ wò. I am not saying that Madam Kate is perfect. I am not saying that maybe she hasn't done some things wrong, which I am going to point on as well. I don't take side on anything. But just look at it from a woman point of view. Just look at it as obìnrin ni ẹ́, ìwọ àtọkọ ẹ̀, ẹ ti jọ ṣiṣẹ́, ẹ ti jọ, you know, ó ṣiṣẹ́, ó ń lọ, bóyá ó ń ṣiṣẹ́ mẹ́rin, márùn-ún, mẹ́fà, méje, mẹ́jọ, whatever you want to call it. You've made the money now. And that money that you made now, okay, you've invested it in a home, a home that you believe that maybe by the time you get old, you're going to retire, and then you go home, you enjoy your husband and your children. And they built that beautiful home. You have lovely cars. There's nothing that they need that is not there any longer. I am going to point on some of the things tí Uncle yẹn tó ń sọ náà. Hold on. I'm not going to take side on anything. I'm not going to favor anybody than anybody. Ó wá decide pé okay, all right. Ó wá ship mọ́tò lọ. Now, ìyàwó ló fẹ́ jẹ́ èèyàn tó kí ọkùnrin tó ti believe, tó ti put your trust in, that said to you that he's going to Nigeria to go and do business. Ìyàwó ló fẹ́ pọ̀ tó pé kó wá ríru ọkùnrin yẹn. Number one, with another woman in your home, your matrimonial home. You had no argument, no problem before he traveled. And this woman went into your home on your matrimonial bed, sleeping in your house, claiming that, yes, he's my boyfriend. I'm talking about Bisoye now. And you both have the rightful ownership of this particular home. So therefore, there's nothing you can do. You cannot chase me out. Mr. Tokunbo Daramola, I am very sorry, but I'm going to say this. You're not a real man. You should be ashamed of yourself. Nobody is saying that you shouldn't have a girlfriend. By all means, have 50 if you want. You can have 100. But sir, this woman has children for you. This house was built by both yourself and herself. By all means, if you don't want to date her anymore, go and date somebody else. Date 1 million thousand of Abisoye. But come on, don't be so stupid. Don't be so sick to bring Bisoye into your matrimonial home. And this is where we ladies, we need to learn. Let us use ourselves. Let us use brain. Use your brain. Yes, you love your husband. Fine, good.
I'm not saying that you shouldn't love your husband. Now, the very first video that emerged on social media was a video where Bisoye, which is about 4 years ago, where Bisoye moved in, and you know, the video is available on my page as well, where she had all her washing, her bath soap and everything inside the bathroom. And the wife turned up unaware without both Mr. Daramola and Bisoye knowing that she was coming home. I'm talking about Mrs. Kate Daramola now, the wife. That was the first video that we saw that went viral. And the wife was shouting and screaming, "What is going on? Another woman is in my home. Nigerians, please help me." And we treated the case on this platform about 3 years ago. Do you remember? One would have thought that bóyá wọ́n ti move on. Bóyá everybody ti gbàgbé, torí mi tiẹ̀ ti gbàgbé case yẹn. Only for us to see this video online. Only for us to see this video online. One second.
She has no right to touch my stuff.
Hold on. This woman that is talking here, her name is Bisoye Shitabe. This was after we've treated the case.
Touch my stuff. Daramola, she has no right to touch my stuff.
3 3 or 4 years after, we saw the program or the show online again. This woman here,
Touch my stuff. Daramola has the right to bring any guest into this house. Òun náà bá àwọn èèyàn wá sínú bíbá yìí.
Is this not a guest?
Ṣé guest kan lélẹ́yìí?
Did I ask you to leave?
How can you do that?
So what are you Did I ask you to This is your platform.
I cannot leave o. Oh, shit. shit.
Did I ask you to leave?
I will not leave o. Tell her to give my stuff now.
Now, arábìnrin tẹ́ rí níbẹ̀ yẹn, òun lẹ rí tí wọ́n wá escort out of the house. That is after 4 years of them going back and forth. Arábìnrin tẹ́ rí níbẹ̀ yẹn, wọ́n ń pè ní Bísóyè. Arábìnrin tẹ́ rí yẹn, she had her own legal husband. His name is Kolawole, very gentleman. Arábìnrin tẹ́ rí yẹn, that house that is she's sitting inside, that is not her home. Her name is not included in that house as somebody that is supposed to be in the house or a rightful owner of that house. And she is comfortably sitting inside the house saying that Daramola, who happens to be her boyfriend, that is Mr. Tokunbo Daramola, has the right to bring anybody into that house because, of course, the owner of the house is Mr. Daramola, Mrs. Mr. Daramola and Mrs. Daramola. Yes, we can say, ṣebí àwọn èèyàn fẹ́yàwó mẹ́rin, márùn, mẹ́fà. Kí ló dé tí kò lè gbéyàn lọ́bẹ̀ kó gbé lọ́bẹ̀ náà? Ṣe bó ní bóyá ó ń gbéyàn lọ sínú yàrá tiẹ̀ ni? And ibi táwọn obìnrin tẹ́ ti ń get it wrong ni. Just think about, I know nobody pray for any problem in their marriage. Ọlọ́run má jẹ́ ó ṣẹlẹ̀ sí wa, kò ní ṣẹlẹ̀ sí ẹ, kò ní ṣẹlẹ̀ sí mi náà. But ẹ̀kọ́ lèmi àti ẹ la jọ ń kọ́. Ṣo understand? Bí wọ́n ṣe ń kọ́ ẹ̀kọ́ lórí n tó ṣẹlẹ̀, like bírú bó ṣe ṣẹlẹ̀ sí wọn, èmi ti kọ́ ẹ̀kọ́ lórí ẹ̀. Bẹ́ẹ̀ náà ni ìwọ náà ló yẹ kó máa kọ́ ẹ̀kọ́. Bẹ́ẹ̀ ni Evangelist Esther Ọláyínká. Bẹ́ẹ̀ ni mommy. Yes, we had a show. You remember, ma? We had the first show. I have been looking for the show. I don't know. It's on my page somewhere. I have it. If anybody has shared it, if you can tag me in it, I want to reshare it. Tí ó bá jẹ́ wípé Bísóyè Shittabey, tó bá jẹ́ wípé arábìnrin ènìyàn gidi ni. Number one, you had your own husband. Ó mú ọwọ́ burúkú ara ẹ̀. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. We are going to go a little bit deep into Bisoye's life, but it's not going to be on this program. Please, can you not leave comment like that on this platform? That is Were Gbajumo. You know, that is my father. Please don't leave such comment on this platform. Please, I'm begging you. Please, please. We're going to go and find out about what happened to Bisoye's marriage. I'm talking about the initial marriage of Bisoye. Kí ni nǹkan tó ṣẹlẹ̀ sí? I have no right to question who Mr. Daramola decided to move with or why he decided to move with somebody else. I don't know what he was going through in his marriage. I don't know if he was totally, completely happy with the marriage that he was in. But as far as we are concerned, and as far as Tashimo, Mrs. Kate Daramola is not even the first woman that Mr. Daramola dated. His first wife, may her soul rest in peace, they tried for a very long time to have children together. It didn't work. It was when she met Mrs. Kate Daramola. Ọlọ́run ṣe kíni? Ọlọ́run gbàdúrà ẹ̀, ó bẹ̀rẹ̀ sí ní di ọlọ́mọ. Sorry, ẹ jọ̀ọ́, ẹ mi ò ní máa tójọ́ lọ kí ìwọ́n á jẹ́ kí òtútù kó ba ilé ayé mi jẹ́. Òtútù fẹ́ máa fi system mú mi ní ibi tí mo ti ń tójọ́. Ẹ jọ̀ọ́, ẹ má bínú. Ẹ jọ̀ọ́, ẹ má bínú, sorry. Òtútù mú mi ni mo wá lọ tan heater kó má jẹ́ wípé olúwa ẹ̀ máa ṣe kíni, ó máa gan pa sí orí ìkànnì lórí ẹ̀rọ ayélujára. Mi ò dẹ̀ ní fẹ́ fi system kí n má wàá bẹ̀rẹ̀ sí ní gan pa níbi tí mo ti ń to ẹjọ́ ní orí social media rìn. Ayé yóò ní bàjẹ́. Nobody is saying that she shouldn't date whoever she wants to date. Personally, I will never in my life. Let's say, okay, oh, do you know what? I want to go fuck another man's husband, or I'm sorry, another woman's husband. I want to go have a little, something, something with you. I will never ever carry my leg, ẹsẹ̀ mi méjèèjì, into their matrimonial home. Mr. Daramola could have as well bought himself another house or build another house. If he's going, if tó bá jẹ́ pé ó fẹ́ jẹ́ gentleman, he could have done it. Instead, he decided to show pé, well, do you know what? I have no respect for my wife. This is a woman that they did not have any argument, no fight. But he decided to do what? Do you know what? Fuck it. I don't have any respect for her. Picked up another man's wife. Picked up another man's wife. Took another man's wife into the matrimonial home that was built by himself and the mother of his children, if he wants to call it that. His wife, if he wants to call it that. He is not taking her to the hotel, yo. Not to the hotel. He decided to do what? To say, damn it, I don't care. You don't have respect for yourself. You don't have a respect for your children. If at all, let's say that yourself and your wife, you have no children together. Mo tiẹ̀ ṣì lè understand. But if you respect the children, and I still remember this case very well, I have some messages.
I have some messages from your children that they were sending to you. Now, ẹ wá wo irú obìnrin bíi Abísóyè náà. Tí ò bá ń ṣe pé Abísóyè ó jẹ́ ìkà lóbìnrin. Ọlọ́run ọba ò ní jẹ́ kẹ́ pàdé èèyàn bíi Abísóyè nínú relationship yín o. Mo bá yín fi bú lẹ́ni. Obìnrin tó máa rí bí Abísóyè tó ń dójú tíyàn, tó ń dórí burúkú tíyàn. Although not, can we blame her? You know, men can be very, very stupid and corny. I'm sorry, men. I'm sorry to disrespect you. Sorry, you know I love you. Ẹ má bínú. Do you know the kind of things that he would have told? That he would have told her? I'm talking about Bisoye. Oh, my wife is this, my wife is that. I don't really love her. I'm not really interested in her. Oh, she's not this, she's not that. She doesn't do this, she doesn't do that. You are the love of my life. I'm going to be with you forever. I'm going to spend the rest of my life with you. I will never disappoint you. I will love you for the rest of my life. Tí ò bá ń ṣe pé Bísóyè kò bẹ̀rù orí ẹ̀, kò bẹ̀rù ẹlẹ́dàá ẹ̀. Ó dẹ̀ ní gut, ó dẹ̀ wà comfortable láti wọnú ilé obìnrin olóbìnrin. A home that was built by husband and wife. Bísóyè dẹ̀ kó ẹrù ẹ̀ wọlé. Ìgbà tó ń lé bọ́ síta, àwọn videos tá a rí lórí ìkànnì lórí ẹ̀rọ ayélujára leléyìí. Ilé tá à ń sọ̀rọ̀ ẹ̀, ṣe rí pé kò ń ṣe ilé kékeré. Òun nìyẹn. Mò ń bọ̀, let me put the volume on. Nǹkan tí wọ́n kọ sí iwájú ìta ilé yẹn, for you to know that the house is not for sale. Now, when the wife got to Nigeria, ó bá, mo ń bọ̀. When the wife got to Nigeria, ó bá Abísóyè nínú ilé ẹ̀ again. Which one of you women tẹ́ wà online? I'm talking about you women. Okay, let me put it this way. Let's say Madam Kate. Let's even say pé Madam Kate bó ṣe wà yẹn, ó lágídí. Gbogbo fídíò yẹn ni mo máa fi hàn yín lẹ́yọ̀kọ̀ọ̀kan, ẹ hold on. Let's say bó ṣe wà yẹn, ó máa ń fún ọkọ ẹ̀ ní headache. Let's put it that way. Does it warrant the wife, the husband, bringing another woman into the matrimonial home that they built together? This is the height of bullshit that I've ever seen in my life. The height of it. Now, when she got to Nigeria, ó pé, ah, ìwọ ọmọbìnrin, ó sì tún ń sùn nínú ilé, ó sì tún wá nínú ilé. That is after the very first video, the very first case that we treated you. Now, this video now,
One second.
This video now is 2020 tó lọ tán yìí. Nǹkan tó tún ṣẹlẹ̀ leléyìí. Wọ́n ti ń ṣe kí ni? Wọ́n ti ń ṣe case yẹn tipẹ́tipẹ́.
Once again, this is Catherine Daramola.
That's the wife.
This Abisoye's soup. All the nonsense she cooks with all the juju for Tokunbo Daramola. That is her so-called jewelry. Nothing was touched. And nothing for such cheap, what do they call them? Only God knows. Nothing, you know.
Can you see this woman called Bisoye?
These are her stuff. These are her rotten stuff. Who will move into another woman's home with all these stuff? Only somebody with a reprobate mind will do this. Thank God.
Can you See that? I'm not going to dispute. Somebody said, "I am passing through the same thing presently." God bless you, ma. May God fight your battle for you. Since I posted this particular one, I have had about four different cases, which I am still going to bring on board. One is of a woman that is currently going through severe depression. She's based in America as well. Sometimes we need to speak. Sometimes we need to get people's opinion. Thank you very much. God bless you. Can you send it to my number that ends with 6797? Please, the show that you said you sent to me. Hold on, let me send it to, let me give you my other phone number. The other phone number that you can send it to is 075. One sec, I'm trying to get my number. One sec. The number you can send it to is 07534 526797. That was how my house was collected by my ex-husband too. Can you see that? 07534 526797. Please help me to forward it to that number, please. God bless you. I have had about three other cases brought to me. And the reason why I have not spoken about those cases is this. Number one, it is not easy to sit down on Facebook and be talking and be talking and be talking. And I don't talk for free. If you want us to talk, if you want public opinion, pay me. I would gladly sit down here for 2-3 hours and bring your case. And it's not that much money. Chicken change, you know. Chicken change, you have to pay. When you pay, I will gladly sit down. I will help you to talk. Oh, hello, beautiful sis. How are you? Help us to let me just check if that's her. Hold on. Is that her? Hold on, let me check. Let me go check. Yes, that's you. Can you help me to show her some love, please? Help me to show her some love. That is Mrs. Daramola there. Help me to show her some love, please. God bless you, sis. And I pray that God will continue to fight your battle for you. Help us to show some love to her. I just pinned her comment there. Help me to show her some love. So I don't have any problem if you want to bring on board cases and you want us to talk about it. As long as you can pay. Okay? As long as you can pay. No problem. You need to pay. You will pay. You will pepper my account. Okay? Dorcas tó máa fi jókòó tí di máa ta ẹ́, tí di máa ta ẹ́. The other case, I'm going to bring it on board as well. This particular woman spoke to me a couple of months or a month ago. A very good customer of mine. She said, "Dorcas," mo ní ma. She said, òun mà ti fẹ́ ya wèrè. Mo ní, "Why? What's the problem?" She said, òun ti fẹ́ ya wèrè. She said, "Dorcas, I don't have anybody to talk to. And the only person I can talk to is you. Dorcas, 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 Dorcas." I was very shocked, and I was really, really shocked to get such message from somebody like herself.
I was shocked to get such message from somebody like that particular customer. I was like, "Really? What's going on?" She said, well, okay, ma. I had to drop everything that I was doing and attend to her. Quick, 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 quick. She said she has been fighting the battle for some years now. Said her husband is giving her problem. That the things that he didn't do, what he didn't contribute for, he is now trying to take it away from her. Why? Let me quickly give you the reason why. She's one of those women that will say, "Sweetheart, although this money is my own, although this money belongs to me, but baby, as the head of the family, as the man, as the oko in the house, let everything be in your name." Meanwhile, everything that the gentleman is doing shakara with and everything belongs to the wife, her money. But she was so stupid enough to say, "My husband, my husband, my husband, let everything be in your name." Don't forget to share this show. Make sure you share it. I think shows like this should go viral. Make sure you click on the share button. Ó wá mú gbogbo everything. Ó kó sórúkọ ọkọ ẹ̀. Nígbà tọkọ dẹ̀ ṣe kí ni tó fẹ́ move on with another woman. Yam yam scatter scatter. Níyàwó láyé ẹ̀ bá di zero level. Meanwhile, ilé tó ń gbé ìyàwó ló ní, òun gangan ló sanwó ẹ̀. But my husband, my husband. Is my husband. My husband needs to be the head. Everything was put under the husband's name. Mo máa gbé yẹn wá separately. Now, on the issue of Mrs. Daramola, let me just go back to the videos.
Catherine Daramola.
No, that's that one. We've shown that one. There is a full video, I believe.
Thank you. Yes.
Okay, yes, it's the same. That's a full video.
So once again, this is Kathy Daramola.
This is a full video.
This is Abisoye Bisola Shitabe. This is Kolawole coming to my house, sleeping with my husband on the same bed. A man that I married in good faith, that is totally in contempt of the marriage. Bringing Bisoye to a bed that I'm still paying for. I've told Bisoye, don't come to my house. I gave her a cease and desist letter. This is a house we both co-own. We both bought this property together. These are her bra. You see her underwear somewhere. Her underwear, those are her things. All her bleaching paraphernalia, drug paraphernalia somewhere. Her cheap jewelry. These are her soups. Whatever she has in my freezer, I threw them away. They are all here when she comes. You can come and pack her stuff. You are coming to a boyfriend's house and you pack all these things as if you are a wife. You are a demonic snake and you will not take over my house. Tokunbo Daramola, this is it. This is it. My children and I are here. We planned That this house will be a holiday house.
Mumbo. How can a woman, if not because this Shitabe is a beast, how can you comfortably move into another woman's house? You put your food in their fridge? Ah, this is the height of bullshit. I'm very, very sorry. Ó dẹ̀ kó gbogbo ẹrù ẹ pátá, bra, everything into a home that does not belong to you. Yes, you are dating the husband, which is fair enough, fine. And that is because Mr. Daramola, I'm very sorry to say, ma, sorry, oh, Mommy Kate or Sister Kate, I'm sorry to say, but this man has no shame whatsoever.
And looking at it all, the only thing that I believe that you can do, I'm not going to say what I believe that you can do. Let the general public tell us what you can do, not me. Because I'll open the phone line and allow people to call in. It's ridiculous. Ó dẹ̀ kó ẹrù ẹ, ó dẹ̀ kó wọnú ilé onílé. Pátá ẹ̀, bra ẹ̀. You are sleeping on the bed that the woman, ah ah ah, èmi ò rí irú ìyà tó pọ̀ tó yẹn o. Wọ́n ní ìyà méjì ló máa ń, ìyà máa ń jẹ̀yàn, ìyà máa ń jẹ̀yàn lé ọkọ.
Here for December.
Ìlà ilé ọkọ eléyìí yàtọ̀.
So you cannot constructively, yourself and Abisoye, let us out of this house, block us out of staying in this house. So we are here to stay.
Now, she went to Nigeria in December, I believe December this year. If I'm not getting it wrong, somebody wants to call in one second. Hello, ma.
Okay, I just wanted to make sure that I got your number because I'm quickly trying to do this so I can continue.
Okay, ma. Thank you, ma.
Is this Dorcas?
Yes, it's Dorcas, ma.
Okay. All right. So now I confirm the number. I was quickly sending it to you because I'm trying to do this while trying to do my work. I'm in a meeting in the office.
All right, ma. Okay, ma.
So let me quickly send it out.
Bye. Sorry, that's just someone that's trying to send me the video, I think. Mo ń bọ̀, ẹ jọ̀ọ́, mo fẹ́ sip tea. Dorcas, you don't think the woman is a witch? You're talking about Shitabe. Well, it's not impossible.
Bring out the C of O. If you say it's not, bring out the C of O. All my income tax you've been taking for years, and you've been adding it to what you have to pay for the land that we have. So everything, Abisoye, these are your things. When you come, please come and pick your things or tell your boyfriend, Olatokunbo Daramola or whoever he is to you, paramour, husband to be, fiancé, fiancé.
The woman went home to her home with her children, which I believe she has the right to go into her house with her children. And when she got there, Abisoye things were inside the house. And of course, as the rightful owner of the home, alongside her husband, she did what? She packed all the things that does not belong to her, all the jagbajantis. Dorcas, of course, the man allowed it. Òun náà la fi ń sọ pé is an irresponsible idiot. Mo ń bọ̀. Ńgbà tó ń dẹ̀ wọnú ilé ẹ̀, all the jagbajantis, ó dẹ̀ bá ẹ pack ẹ̀, ó bá ẹ dà síwájú ìta. Do you now know what really, really bothers me, the tó baffle me? The fact that even the mother of Bisoye, the mother, hello, good evening. Hello. Yes, ma.
Yeah, I want to talk. I just want to talk about Bisoye.
You want to talk about who?
And yeah, I know her. She got married to a man in Ireland. And she had two children for the man, And she was sleeping around.
Who is that? Who is that, ma?
That's Bisoye.
Hello, ma.
I know her very well.
Hello, ma. You said you want to talk about who, ma?
Bisoye, Abisoye.
Okay, go ahead.
This lady, she got married in Ireland. We were together in Ireland. She got married to her husband and she got two children. She was sleeping around with different men. I've been looking for her for years, for over 11 years. She ran away with my 400 euro. I was even surprised. She's got married to different men before she later got. She's always looking for money. She's always looking for money and keep fighting people because of their things. Do you understand?
We heard it. We heard it that she has been married about three times.
Yes, I know her first husband. The man is married to another guy already. Bisoye was married to this man. She was sleeping around. They sleep with her inside taxi.
Paying her 50 50 euro. She ran away with my 400 euro. If she's online, she will be hearing my voice. I've been looking for her since. She ran away with my money. Bisoye is a very bad and wicked girl. I will still come back. Oh, I'm waiting for her. I will go and bring all her, everything she has done. I will go and bring them out. I will send them to your inbox. Abisoye, tó bá ń gbọ́, ọmọ máa gbọ́, ọmọ mọ̀ pé mi ni mò ń sọ̀rọ̀. Owó mi tó gbé sá, wọ́n tó bá sanwó yẹn, ayé ò ní dáa. Ayé ò ní dáa tó bá sanwó mi. Wọ́n ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní Abisoye, ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní. Dorcas, I will still call you back.
Okay. Well, you know when a case comes online like this, different different people will be calling in and be saying different things. As you heard it from the lady that called in, wọ́n ní Bísóyè wọ́n ló jẹ àwọn ní gbèsè £400. So, Madam Bisoye, this is another case that has been brought to my court. This is my courtroom. It's called the courtroom of House of TMS. When they bring a case on board, we come online to talk about it. Madam Bisoye, another woman just called in to accuse you of collecting £400 from her that you have not paid. We would like to hear, maybe, I don't know, maybe from you, maybe from anywhere, how you want to pay these £400. Because when she sends me proof, now when you want to bring anything to me, make sure you have evidence so that you don't end up becoming the one that I will be talking about. You need to have evidence. Once you have evidence, we will table it. I don't do fake cases on this platform. So, Madam Bisoye, they said you are owing another £400. I don't know how true that is. I have not seen any proof for that yet. But if that is the case, please pay this woman back at £400. Let us go back to the case of this infidelity and side chick and sleeping with another woman's husband in their matrimonial home first. That's the one we are treating. Mo ń bọ̀. Lọ́wọ́lọ́wọ́ kí ti 400 kó tún tó wọlé.
Please tell him to come and pack your things, or you can come and pack your things yourself. But one thing I can guarantee you is, to the extent that I'm here in my house, don't you even dare Come close.
Euro.
Don't you even dare come close. I wrote you a cease and desist letter telling you this is my home. I'm now demonstrating what possession, what ownership, exclusive ownership.
400 euro.
Exclusive, unencumbered ownership. I'm now demonstrating it to you. I know you may not understand that English because you are a mental health support worker. Omo Mamalawo of London, Hackney, Erith. I heard now you have now used under false pretenses. You packed your load and you moved, lying to the British government that I came to London to terrorize you, which I did not, because London is the most watched country in the world, and especially during these COVID times, they track every visitor that comes in. So you are a born liar. You lied to the British government, to the British government so that they will give you housing. You lied to them so that they will give you housing. They moved you from Erith and they moved you into the Barking borough. The investigators have gotten your address so that they can serve you with the lawsuit, because you know there's a lawsuit. My lawyers have already addressed you people, but you still chose out of stubbornness because you think you are the Mamalawo, you are a snake. You belong to a snake cult, yourself and your mother. Whatever poison have you given to Tokunbo Daramola, good, good luck to you. But one thing I can guarantee you.
Now, let me just pause it there. I will not be surprised. Although, no, Mr. Daramola, òun ló fẹsẹ̀ rìn lọ síbi tí ò yẹ kó fẹsẹ̀ rìn lọ sí. You know all this Nigerian ṣóyòyò tó pupa tó pọ́n bí ọ̀lẹ́ léwé. Bí irú bẹ́ẹ̀ mi náà ṣe pọ́n báyìí. Don't forget, for all your skincare products, contact CQ Beauty Avon. Àwọn náà lè ṣe. That is the cream that I use. CQ Beauty Avon. www.cqbeautyavon.com. The outfit that I'm wearing today is LPD Couture Collection. We have it available in this blue color and we have it in wine. We have it in navy blue color. We have it available in wine. It is perfect for plus size. All you need to do is go on www.ladypolodi.co.uk, or you can contact me on WhatsApp It's available in stock. £35 péré ni. Can you just believe it? Top and bottom, £35. Tó tún ṣe kíni, tó tún ní ṣíríyìnrín. Èmi ò béèrè owó lọ́wọ́ yín fún show tá à ń ṣe yìí o. The only way you can pay me for this show is to do what? Is to ra ọjà tèmi ń ta o. Aṣọ ni àwa ń ta o. Is for you to buy aṣọ tá ń ta. Ẹ wá ní jókòó kẹ́ ẹ tó jọ 2-3 hours tí ò ní bá profit kankan dé. Ṣe rí pé mi ò jalè? Ṣe rí pé mi ò ṣe blackmailing? The only thing I need from you is to patronize our business. Ẹ bá wa ra aṣọ o. Aṣọ là ń tà o. £35 ní eléyìí tí mo wọ̀ àti ṣòkòtò àtẹ̀wù, £35 ní o. Ẹ dẹ̀ fi £5 sí tá a máa fi gbé, ló bá di £40 sí o. Ẹ jẹ́ máa rí pingpingi lórí àkáǹtì mi o. Ẹ bá wa ra aṣọ, aṣọ là ń tà o. For all your spiritual herbs, all your spiritual herbs, aromọléegun ní, ẹ̀yìn ríro ní. My husband stay with me so that people like Biru Abishita Abishita Beyi kò ní máa ṣe kíni, kò ní máa wá ba ayé jẹ́, tó máa máa bẹ̀rẹ̀ sí ní ba ọ̀nà jẹ́, tó máa máa bẹ̀rẹ̀ sí ní gbọ́kọ lọ́wọ́ yín dànù. Contact www.esabodspiritualcenter.com. Gbogbo oríṣiríṣi àgbo tó bá fẹ́, òun ló wà lọ́dọ̀ Màmí Ewé. www.esabodspiritualcenter.com. Aṣọ là ń tà o. Kò sí nǹkan míì tolúwa rẹ̀ ṣe jù bẹ́ẹ̀ lọ. Kó má wàá dàbí ìgbà tó jẹ́ pé olúwa ẹ̀ tún sọ̀rọ̀ lásán tí ò mú yes. Torí ńgbà tá a bẹ̀rẹ̀, àwa bíi 500 òun la fi bẹ̀rẹ̀. So ó dẹ̀ lè possible kó jẹ́ wípé ẹ rí aṣọ yẹn, kí ni o, ẹ rí dáadáa. Àwa 1.7 la wà ní háhìn ní ìsìn. Ẹ ní sórí ibú bí mo ṣe sọ, aṣọ là ń tà. Ẹ jẹ́ ń dìde kémi faṣọ hàn yín. Àní ẹ ra aṣọ, ó wà ní colour yìí, ó dẹ̀ wà ní wine o. Royal blue ni mo wọ̀ o. Tẹ́ bá ti pè mí, aṣọ yẹn tó wọ̀ yẹn, royal blue colour mo fẹ́. Jẹ́ wá music kan fi sí. Ọlọ́run mọ́ bàtí ajé mo ń bọ̀. Ẹ jẹ́ mú. This is the wine color. Wine color, very beautiful.
Dorcas Adéyínká.
Ẹ bá wa ra aṣọ o, ẹ ra aṣọ o.
Àsùngbàgbé oníkan ẹ.
Mo ń bọ̀, mo máa kàn sí láìpẹ́.
Dorcas Adéyínká.
Ó ń gé mi lórí dànù, kí ló fà?
Oníkan ẹ o, Dorcas Adéyínká.
Aṣọ là ń tà o.
Dorcas Adéyínká, happy birthday to you.
Very nice and free.
CEO, Happy Culture, my lady Polodi. First lady of House of TMS. Mọ́mí Oyin Kọ́sọ́lá, Ayọ̀mídé. Ayana Sadiza. Dorcas ni mo kí lọ́wọ́lọ́wọ́, happy birthday to you. Ọmọ wọn láyé lẹ́kìtì. Ó máa ṣe ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ ọdún láyé. Ó ní kú ní rẹ̀wẹ̀rẹ̀wẹ̀.
Ó dẹ̀ fi clutch sí o.
Dorcas Adéyínká.
Ẹ complete ẹ pẹ̀lú clutch o. Ẹ ra clutch o. Aṣọ là ń tà o.
Happy birthday to you. Àsùngbàgbé oníkan ẹ, kò ní kàn ẹ́ o, Dorcas Adéyínká. Kò ní kàn ẹ́ o, Dorcas Adéyínká.
Mo ń bọ̀, ẹ jọ̀ọ́. Ẹ jẹ́ n fi eléyìí sí, mo ń bọ̀. Ẹ jọ̀ọ́, ẹ má gbàgbé o.
Dorcas, happy birthday to you. Happy birthday to you.
Ẹ jọ̀ọ́, à ń ta hairband o. Ẹ jọ̀ọ́ o, ẹ ra hairband tí ó bá lọ o.
Many happy
Ó bá lọ o. Ẹ mú mọ́ o.
Happy birthday to you. Happy birthday.
Aṣọ là ń tà o.
Wọ́n ní kí n bọ́ gbẹ́ lẹ́dùnmarè ká o, kí n dúpẹ́ lọ́wọ́ Olúwa tó ṣàwọn láti kékeré títí dọ́jọ́ òní òwe. Ó ní ẹ ṣé mo rí àlùbá, ẹ ṣé mo rí
Ẹ já continue kó tó máa pẹ́ jù.
Kì í ṣe gbogbo ènìyàn lórí àlùbá. Ẹ ṣé, ẹ ṣé mo rí àlùbá.
Ṣé mo rí àlùkà? Orí kìí ṣe gbogbo ènìyàn lórí àlùkà. Bóyá lè fi polodi, ìwọ ti rójú rere ẹ̀. Ó ti rójú rere ẹ̀.
Èdùmàrè ti ṣẹ́gun
fún ẹ. Ìwọ náà ti rójú rere ẹ̀. Polodi. Èdùmàrè ṣí ẹ lógo, Dorcas Adéyínká.
Àdúrà tí mo gbà. Bàbá tí mú wọlé àṣẹ
o. Mo dẹ̀ mọ̀ kó máa gbé sí ayọ̀ yé o. Gbogbo ènìyàn kan wá bá ẹyọ. Ọmọ wọn láyé dẹ́kun. Ọmọ àrẹ̀mọ. Odò yìí.
Ah, ó wá stop.
Ọmọ làlú.
Ẹ̀hẹ́n. Ṣe rí i pé gbogbo ẹ̀ ó match dáadáa, ó ṣá promprom, ó dẹ̀ ṣe kíni, ó ṣá prampram. Eléyìí tó wà lórí mi, kíni hairband yẹn, ó wà available o, ó wà available o, tó ṣe kíni, tó jẹ́ pé ó bá gbogbo nǹkan tí mo wọ̀ yìí tó bá lọ. Ṣé ẹ̀yin náà rí bí torí mi tó ṣe ń bling bling? Ẹ dẹ̀ rí bí ibi bó ṣe ń bling bling, ṣe ṣáà rí? Ó wà in stock, ẹjọ́ aṣọ là ń tà o. Tí mo ṣe ń sọ lọ, mo ń fi fídíò hàn yín lọ. Níbi tẹ́nìyàn wà tí ò bẹ̀rù Ọlọ́run dé, ẹ̀rù ò tiẹ̀ bá. Ìgbà míì wà, ọkùnrin á bẹ̀rẹ̀ sí ní misbehave. Kò sírú àdúrà tó o bá gbà tó fún ọkùnrin bẹ́ẹ̀, ó máa continue láti misbehave lọ. Bóyá wọ́n ti forí ẹ̀ gbà pààrọ̀, bóyá wọ́n ti reset brain ẹ̀ kúrò ní normal setting, wọ́n ti gbé lọ sí another channel. I don't know if the woman is using jazz. Some people said she might be using jazz. It's not ordinary. Kò kí ń ṣojú lásán. But sórí tí ènìyàn kínní, ènìyàn kejì, ènìyàn kẹta, ènìyàn kẹrin tó bá ti sọ the same thing nípa kíni, nípa the same person, ó yẹ kẹ́ ẹ jẹ́ ká search irú ẹni bẹ́ẹ̀ pé kí ni nǹkan tó ń ṣẹlẹ̀, kí ló ń ṣẹlẹ̀ gangan. Ènìyàn kíní ti sọ the same thing nípa Abísóyè, ẹlẹ́ẹ̀kejì ti sọ the same thing, ẹ̀kẹta ti sọ, kí ló ń ṣẹlẹ̀ gangan? Mi ò tí ì rí ènìyàn kankan tó sọ nǹkan tó dáa nípa Abísóyè. Ẹ̀yin obìnrin, ẹ learn from it. Let's continue the video.
Not own this house. This is my children's inheritance. You will never be a stepmother to my children. Be a stepmother to other children that Tokunbo Daramola has outside, but not to my children. I'm telling you the truth. I'm telling you the truth. Since you have made yourself part of this battle, instead of staying away, then I have come to accommodate you. You made yourself a co-defendant. You've made yourself part of this. Then you take what comes to you. And send your mother. I'm using this opportunity to send your mother a message. Mama Lawo of London, of Hackney, and of Ikorodu. Eh? Abosede Shitabe ni Jacobs. Madam Elizabeth Taylor of Lagos State. Married to the fifth husband in January. Married to the fifth husband. Your daughter is only 40 something.
According to nǹkan tí a gbọ́, like I said, I don't come on this platform to talk about things that I don't have any evidence for. But according to nǹkan tá a gbọ́, and I want to talk on this, okay? Even the mother of Bisoye is not allowing this woman to rest. She also went into the house. I'm talking about Madam Bisoye's house. The house built by Madam Bisoye and her husband. Ìyá tó bí Bisoye, sorry, the house built by Mrs. Daramola and Mr. Daramola. Ìyá tó bí Bisoye, the mother of Bisoye, went into that house with mopos to ask the owner of the wife, Mrs. Daramola, that why did she throw out her children, her daughter's clothes? Now, ibi tí mo tún ti wá ní problem nìyẹn.
What sort of power? What sort of power has Mr. Daramola given to Bisoye that Bisoye and the mother is using? And let's even say that Mr. Daramola has given them power. Grandma, mommy tó bí Bisoye, mommy, ṣé ẹ feel pé ó pọ̀ jù fún obìnrin tó jẹ́ pé ó wà nílé ọkọ ẹ̀, nínú ilé ẹ̀, ẹ tún kó àwọn èèyàn lọ síbẹ̀ pé kí ló dé tó fi kó nǹkan ọmọ yín síta? Yes, we know Mr. Daramola has the right to be in the house and do whatever he wants. But the question is this now, ma. Why can't Mr. Daramola take Bisoye? Inú ilé yẹn ti dà wọ́n papọ̀. We're not going to say they should demolish the house. The only thing they can do, tẹ́mi fi pé they can do náà ni kán ta lé yẹn, kó kálukú ṣí owó ẹ̀, kó kálukú ṣe kíni, kán dẹ̀ jọ jápa. Except if Madam Kate still wants to date Mr. Daramola. Except if the wife, the Mrs. Daramola, except if she is still in love with him and she still believes that maybe somebody is using jazz on her husband and she still wants her husband back. Very easy, very simple. Sell the house, share the money, kónkálukú kán wà lọ́tọ̀ọ̀tọ̀. Because it looks like Bisoye will always be in the picture. Bisoye will never ever leave the picture. Why? Even if, okay, now, there's other apartments there. Why is Mr. Daramola not taking Bisoye to the other apartment? Why that main house? The one that belongs to the children and their father and the wife. Why is it that Bisoye is sleeping on their matrimonial bed? Why tó jẹ́ pé ibẹ̀ yẹn gangan ló wu Bisoye sùn sí? Kí ló dé tí Bisoye ò lọ sùn sínú the other apartment? That is another question that we need to ask. And is it right from grandma? I'm talking about mommy tó bí Bisoye. Is it right for her to take Mopo into the house or to be frustrating Abisoye? Ṣé rò bóyá ó right? Ẹ jẹ́ ká tún béèrè question yẹn as well. She wants to live in Magodo. Okay.
To the second husband, running all over the place with Osivaya children. Let her, Abisoye, tell your daughter to go and fight for the inheritance in their Osivaya home for her children. She cannot own this home. She cannot bring her bastard children. Her children are represented bastards in the Daramola home. I have no bastard child in this house. I have no bastard child. I have no bastard child. And to those of you that see this and want to judge me, I wish you good luck. You will work and another person will eat. Your children's children's children and your generation will work and another person will come and eat it. If they don't eat it, termites will eat it. Anybody that judges me, women in the diaspora especially, you that know how much you work, what the men do. The other day, a sister, Mayowa, screamed because her husband swindled their pharmacy, swindled their money, took it to Benin to go and marry a young girl. All her products that she wanted to use for her cream business, he gave it to the young girl. The young girl opened a cream business and she's selling it on Instagram. There are two types of women. There's a woman that dies in marriage. There's a woman that they kill off and they marry the husband and take their property. And there's a woman that stays alive.
I want to, Sister Kate, I'm very interested in that other woman that you mentioned her name just now, about her taking over one cream business. Is that the woman that the husband got married in Nigeria and she was banging on the floor and swearing for them? Is that her? Please, I want to know about that particular woman. If that is the same woman, àtúngbé yẹn náà wá sórí ìkànnì. Because that woman looked frustrated, she looked depressed, and she looked very sad. I remember that video. That video went viral the same time as your video. Is that the same woman? Ó ń ṣẹlẹ̀, ó ń pọ̀. Ẹ̀yin obìnrin, ẹ jí, ẹ má sùn. Èmi tẹ́mi ṣe wà ẹ́. Mo ti gbọ́n.
Mo sorry, mi ò lè bẹ́ẹ̀ ṣe joint account. Ah, mo love, I love ara wa, we love each other, we are in love, yes. I love you, I will do anything for you, suck you, dick you, everything, fuck you. Open leg for each other, gbádùn each other, àjọ máa jádùn. But a lè jọ ṣe kíni? A lè jọ fucking joint together. Yes, Dorcas, the story is all over America. Please fill me in with that particular story. A lè jọ join anything together, mi ò mọ eré. My love ò débi owó. Tí mo bá love èèyàn, kò débi owó. Hello, kọ́lé títí tí ẹ jẹ́ ń kọ́lé tèmi. Tí mo bá dẹ̀ ti ń kọ́ bẹ́ẹ̀ ni màá máa korúkọ gbogbo ọmọ tí mo bá bí sí. This house belong to me and my daughter. I am building this house, this shop. I bought this shop. The only person is for me and my daughter. Ó pè mí kí ọmọ mi kó ṣe kí ni, kó ṣe anyhow tó bá ṣe wù ú, kó do anything with it, than kọkùnrin kan láì tí kú. They are not yet dead. We love each other. Love wa jẹ́ kó wà lórí okó àtòbò tá a jọ ń dóra wa. Má jẹ́ kó débi pé ẹ àwa jọ ń kọ́lé, my sweetheart, ikú ò lè yà wá. Má worry, ikú lè yà wá. Ikú ń yà àwọn èèyàn lọ́pọ̀lọpọ̀. Wọn ò bí wa papọ̀. A dẹ̀ lè jọ kú papọ̀. Kò possible. Òbò tó bí mi kọ́ ló bí ẹ. Ẹ̀yin obìnrin, jí, má sùn. Má ṣe my husband, my husband, we are doing joint. Má joint anything. Dá tiẹ̀ ṣe, jẹ́ ó dá tiẹ̀ ṣe. Má fi ẹ o, I want to buy, let me put my husband's house. Jẹ́ kó rí ẹ kó pé. Jẹ́ kó rí ẹ kó ṣe kíni? Jẹ́ kó rí ẹ kó pé. Love is good, love is beautiful, but let that love remain in wípé kájọ máa dóra wa. Gbogbo love pé ẹ káwá jọ pawó pọ̀. Gbogbo love jẹ́ kí n kájọ máa ṣèjọ́. Ò ní má mọ financial status mi. My financial status is none of your business. Orí level tá a wà ń sìn nìyẹn. Your financial status is none of my business. I don't want to know how much you have. Keep your money to yourself. I keep my money to myself. Ẹ má jẹ́ kí marriage kó máa ṣe kí ni, kó máa dùn bẹ́ẹ̀. Ọlọ́run kúkú tiẹ̀ ti tiẹ̀ kú tiẹ̀ máa ta. Love wèrè orí irọ́ ni. Bàbá yẹn ti sọ tán, gbogbo everything lórí irọ́ ni. Má jẹ́ kí love ẹ kó máa bá ibi owó. Mi ò lè love ẹ ká jọ dowó pọ̀. Gbọ́ láì tí ẹ kó là á. Love mi ò débi ká jọ da owó papọ̀. Mi ò love wèrè. Torí tólúwa ẹ bá lọ tán sìn. Ṣé nísìn tá a ti ẹ rí nǹkan tá à ń rí ilé ayé sìn ni. Ọmọbìnrin yìí, Madam Kate, she is not yet dead. They are already overriding her. She is still alive. They are already taking her properties. Somebody is alive and they are taking rightful owner of her property. Ah ah. She's not yet dead. Can you now imagine tó bá kú? Gbogbo àwọn ọmọ pátá. Tọ́ta arábìnrin yẹn bá kú sìn, àwọn ọmọ ẹ̀ ò lè wọnú ilé yẹn. Gbàbẹ́stíkà gbàbẹ́stíkò. And that is why you see that she's fighting for her right. And I don't blame her. Although some people might think, oh, is she crazy? When is she going to stop? She's not crazy. If anything happens to that woman tomorrow, if tó bá pé woman yẹn, tó bá pé bóyá bí 3 years ago that we have been talking about this particular case, if she had died or something that happened to her enemy, the children will never be able to step their feet into that house. I am not your rodo. I am not your chocolate. I am not the sweetest out of your sweetheart. Oh gosh. Hello? I'm online. I am not your rodo. I am not your sugar cane. Somebody said perpetual agreement should have settled this issue instead. Majority of Nigeria believe hiding property and finance from each other. Ah, ní láti ẹ̀ ti hide it from each other, but jọ̀ọ́ nítorí Ọlọ́run.
Own your own house. Let me own mine. Own your own money. Let me own my own. We are not joining anything together. You are my fine face lórí irọ́ ni. You are the sugar in my tea. Irọ́ ló bá dé. I love you torí tẹpọn, we do everything for you. It is a lie. Everything is irọ́. They would have done what? They would have kicked those children out of the house. The children will, in fact, bóyá náà máa jẹ́ káwọn ọmọ yẹn kan lè allow wọn láti wá sí Nàìjíríà. But while she's alive, she's shouting, she's creating awareness, and she's letting the whole world know that this is what I am going through. And it could be you going through the same thing tomorrow. It could be your sister, it could be your brother. Women, this is 21st century. Àwọn ayé ìgbà táwọn ìyá wa àtàwọn bàbá wa tó máa ń ṣe kí ni tó máa ń ṣe ọkọ mi o. Àgbogbo tí mo ní ọkọ mi lónìí. There's one couple that I always watch on Facebook. I watch them once in a while. Atumo Allah, I think that is their name. I think they are Christians. As much as I love those two couples and their relationship and stuff, and I love the mother, I love the woman. She's totally back in the days. Like, so back in the days. Like, yes, I love the way she does it. It's nice and sweet. But àwọn wèrè là ń bá dì lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹ understand? Mo máa ń like bóbìnrin yẹn ṣe máa ń ṣe, oh beautiful. Daddy wa, ẹ fún wọn lóúnjẹ, look after ọkọ yín, but wèrè làwọn tó wà nílẹ̀ lọ́wọ́lọ́wọ́ ń sìn. Wèrè dẹ̀ náà fi ń wo wèrè. Irú àwọn bàbá bí irú bàbá tí ìyá yẹn fẹ́, wọn ò really sí ń gbòòrò mọ́. Wọn ò sí ń gbòòrò mọ́. Nísìnyí, bí kán jí nǹkan gbà lọ́wọ́ ẹ, kán ṣe, kò sí nothing, nothing any longer. Ìwọ náà wá apply wisdom, wá lo ọpọlọ ẹ, wá jẹ́ kórí ẹ kó pé. Ah, wá jẹ́ kórí ẹ kó pé gidigidi gidigidi gidi gan. Àwọn back in the days yẹn, àwọn bàbá yẹn, they own everything together, they love each other, the way they behave is nice. Wàá rọ́kọ àti ìyàwó tó máa wà together for 50, 40, 100 years. Kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀ mọ́ ń sìn. In fact, now people don't even bother to get married anymore. Because you will notice that when they are doing boyfriend and girlfriend, the relationship will be nice and sweet. They will be enjoying each other. Let them marry each other. Ọjọ́ tó ń bá ti marry báyìí, ọjọ́ yẹn ni wàhálà ti bẹ̀rẹ̀. Wàá bẹ̀rẹ̀ sí ní rí kíni, wàá bẹ̀rẹ̀ sí ní rí oríṣiríṣi wèrè, oríṣiríṣi attitude, oríṣiríṣi ìyọnu. That is why you see people are not entering into legal marriage anymore. Because most of it doesn't last and it's a waste of money. Kí ni point yẹn ra dress yẹn lómi ara dress £5,000, 5,000 tí màá fi raṣọ síbí nsìn tó yẹ pé within 2 minutes mo ti transfer, ó ti di 20,000 kíákíákíá. Ara aṣọ £5,000, á wá pèrò jọ. Ọlọ́run ló tiẹ̀ ní kí corona kó bá wa kúkú ṣe kí ni, kó kúkú bá wa kó gbogbo wèrè ńlẹ̀. Corona ti dí gbogbo ẹ̀ ń sìn, ó lẹ̀ ṣe máa rí wedding mọ́ kí ni inú ilé, inú garden làwọn èèyàn ti ń ṣe wedding sí. Wọ́n wá dáná, wọ́n á polórin, wọ́n á ná bíi 50, ẹlòmíà ná 50 million sórí wedding. Wọ́n á gbọ́ oríṣiríṣi case là ń gbọ́. After spending ₦50 million, £50 million, £50,000, 20,000, 15,000 on a wedding, kí wedding yẹn kó má wá last lifetime. Táwọn èèyàn dẹ̀ mú aṣọ ìmí nínú yẹn máa máṣọ 25,000 wà láì máa gbowó aṣọ mi padà. Tí wedding yìí tí mo bá ra aṣọ ₦250,000, tí wedding yẹn tí mo dẹ̀ wá síbẹ̀, tí mo ra aṣọ ₦250,000, tí wedding yẹn tí kò dẹ̀ last 15 years, ọmọ orí ẹ̀ máa burú, máa gbowó aṣọ mi padà. Because mo máa calculate ẹ̀ ní 250,000 every year, 10,000 ní ẹ gbúdọ̀ last for a very long time. Otherwise, ẹ má máa jẹ́ káwọn aṣọ yín máa ju bíi 10,000, 5,000 lọ. Táṣọ ò bá ju 10,000 lọ, kò sí wàhálà. Ọdún 3 ní màá ti mọ̀, okay o, aṣọ 10,000 mo ra o, ó yá, 5,000 for one year, 5,000 for the following year. Mo ti calculate ẹ̀, mo ti mọ̀ pé okay o, kò sí wàhálà, 5,000 ló bá dé for every year. Bí wedding yín bá last 2 years, kò sí ní tó fi ń ṣe èèyàn, kò mú problem wá. Àmọ́ mo ra aṣọ 250,000 Naira. Wedding yẹn máa wá last 2 years àbí 6 months. I go collect my money. Who is that no, person that is putting orúkọ bàbá tí ò yẹ kó fi síbẹ̀ yẹn síbẹ̀ yẹn? Please, my mommy, me, I don't know who you are. Olabisi Bolanle Adewumi, please. I don't want such comment on this platform. We're not blocking you, but I have deleted your comment, please. Because tí mo bá fi 250,000 ránṣọ, mo máa máa calculate ẹ ní 10,000 year one, 10,000 year two. Ṣé o rí pé wedding yẹn gbọ́dọ̀ last a long time? What can fa? Please, women, start using your ọpọlọ. Ọpọlọ ẹ jẹ́ kó máa sound. Jẹ́ kó rí ẹ kó máa pé. We have some men out there tó jẹ́ pé tó máa ti rí pé ìyàwó wọn ti ń ṣoríire, ìgbà yẹn ni jealousy máa set in. They don't love the progress of their wife. Progress of their wife is their problem. When you know you are dealing with somebody like that, ìwọ náà lu ọpọlọ ẹ. Jẹ́ kó rí ẹ pé wàá mọ tó ṣe máa bá rí èèyàn bẹ́ẹ̀ ṣe. Má wulẹ̀ enter into one courtship wèrè kan, ẹ wá ṣe wedding wèrè kan tó máa so yín pọ̀. Má jẹ́ kí nǹkan kan wulẹ̀ so yín pọ̀. Ìwọ tí mo bá fi 250,000 ráṣọ ní wedding ẹ, ọmọ, ọjọ́ tẹ bá tó kú, ọjọ́ yẹn ni wedding yín gbúdọ̀ end. Wedding yín must not end in one year, 2 years. Ó gbúdọ̀ end lọ́jọ́ tẹ bá tó ṣe kí ni kí death, bóyá ikú pàkan nínú yín, ó wá separate yín. Wedding of nowadays, they don't last 10 years, 20 years, 30 years. You will hardly see it. Why is that? The divorce rate is so crazy. Ìgbà yẹn ni wàá gbọ́ ẹ, ìgbà tájọ́ ń ṣe boyfriend and girlfriend, ó máa ń dó mi dáadáa. Nísìnyí kò máa ṣe kí ni, kò máa service mi dáadáa mọ́. Meanwhile, ẹ ti jọ date ara yín for 10 years yìí o. Wedding wèrè tẹ́ ṣe, òun ló fa wàhálà o. Because automatically, when a woman is now married, men, ẹ̀yin náà yára yín lọ́pọlọ. Ẹ mọ̀rọ̀ àwọn proposal tẹ́ fẹ́ máa máa ṣe. "Let me propose to you. Will you marry me?" Go on your knee. Ṣé máa fi ń ṣe show ni? O ní láti fẹ́ èèyàn kankan mẹ́. Ọmọ, gbàgbé òṣì. You know, there's so many things tó wà attach mọ́ pé kéèyàn wà kan wà married. To separate you is not going to be that easy. Number one. Number two, automatically, once you are married, ó ti láwọn nǹkan kọ̀ọ̀kan tó jẹ́ wípé tẹ́ ẹ bá jọ ní ẹjọ́ ní papọ̀ ní ẹjọ́ máa pín ní. Kò sí wèrè, kò sí problem. Ẹ̀yin ọkùnrin, àwọn ọkùnrin náà ti ń lọ ọpọlọ wọn sìn. Ilé ayé tá a wà ń sìn, ó ti di ilé ayé rádaràda rúdurùdu. Wedding doesn't last any longer. There is nothing between me to the love of my life. Ẹ̀yin, mò ń bọ̀, jẹ́ yan ring yìí náà. Do you take Dorcas as your lawful wedded wife to love and to hold in sickness and in love? Do you know what they mean by in sickness and in gbogbo ẹ̀? John, torí Ọlọ́run, ó rí bí mo ṣe fine nísìn, ṣé ó rí bí mo ṣe beautiful? Ah, ó wù wọ́n dó, gbogbo wọn náà fẹ́ test inú ẹ̀. Ọmọ yìí, ojú ẹ̀ máa fine owó bí gbogbo ẹ̀ ṣe ṣe ròdòròdò, ìdí ẹ̀, gbogbo hips, gbogbo ẹ̀ ló dúró. The meaning of till death do us part. Kíkú kó yà wá. Wọn ò farun sí o. Sórí tí mo ṣe fine tí mo dùn yín. Ó kàn wá dọjọ́ kan. In sickness and in gbogbo ẹ̀. You love it, innit? You love everything tó ṣe stand well well. Ó wá fẹ́ mi tán, ó wá dọjọ́ kan. Ojú ìkànnà àwọn ojú yìí, ọ̀ bóyá méjèèjì gan, méjèèjì wá lọ. Imú mi tó straight, tó normal, tó pointed bí mo Michael Jaco. Ìyẹn wá ṣe báyìí, ojú yẹn wá, ojú yẹn wá ṣe báyìí. Ọ̀tá mi wá bẹ̀rẹ̀ sí ní yàgbẹ́ sára. Would you still love me? That is what they mean by forever love. Mo ń yàgbẹ́ sára bí mo ṣe ń yá ìgbẹ́ yẹn ò dẹ̀ da, wàá gbọ́ pùrú, á pa. Kó kọ́kọ́ kó gbẹ̀kẹ́mi ẹ fẹ́ bọ́ fún bíi 6 months. Will you still love me? Why? Because ọ̀tá mi ò wá lè ṣe kí ni, kò lè lọ toilet mọ́ fúnra ẹ̀ báyìí sìn. Ọ̀tá mi ti wá di potato. Will you still love me? Will you still take me for who I am? Will you still remember that, oh, do you know what? Oh, yes.
Forget about the fact that pé ó ti ń yàgbẹ́ sára ń sìn, mi ò fẹ́ mọ̀ pé ó ti ń yàgbẹ́ sára. Forget about pé ó ti ń tọ̀ sára ń sìn, ó ń tọ̀ sára yẹn kò kàn mí mọ́. But what I saw in her, what I saw, the image that I saw is this beauty. And that is the image I'm going to put on my head forever. Gbàgbé about ojú méjèèjì, ó ti lọ, ẹnu ti wọ́. I'm not going to do that. I'm not going to look at that. Can you still stay by me? Can you still love me? Àwọn boys ń sìn, wọ́n á kọ́kọ́ rò lẹ́ẹ̀mejì náà pé ní sùúrù dúró jẹ́ and think about it properly. There is no more real love. Kò sí real love kankan mọ́ níbì kankan. Òṣì ló dẹ́kun. Irọ́ lábá, where is the love? Lábá jókòó, lábá máa clean ìgbẹ́ tiẹ̀ nígbà tó jẹ́ pé àwọn girls gan ọmọ ọlọ́mọ pé wo ta ló fẹ́ ṣiṣẹ́ kù. Àwọn girls náà pọ̀ wájú ìta yìí tó ti ẹ̀rọ ọmọ kan, ọmọ tó set èyí ọyàn tèmi ní kò tóbi tó tiẹ̀, ó ti rí girl kan tó fine. Gbogbo love wèrè yẹn máa disappear. Ta ni love wèrè? There is no more love anywhere. Let your circumstances, let it change. That is when you will know that kò sí love kankan bí kankan. Love kọ́ love ni. Àbí wọ́n ti love ni? Lórí irọ́. This woman is not dead. She's still alive. Very, very much alive. And she's fighting for her right. She's fighting for everything. She's fighting for everything that she has worked for. The case has not been settled. They are still on it. Everything that she has worked for, from her early morning waking up, going to work, from her doing whatever she's doing, from her not sleeping, long shift, and another asshole. Please, what is Bisoye's job? What is her job? What is her profession? What does she do for a living? From all the hard work, everything, another woman just enter. Bam. Ó dẹ̀ fẹ́ take ownership of everything. Tó bá jẹ́wọ́ ní ńkọ́, arábìnrin, ṣé inú ẹ máa dùn sí i? Ẹ̀yin obìnrin, ẹ jẹ́ ká máa lo ọpọlọ wa, ẹ jẹ́ ká máa lo orí wa, ẹ jẹ́ ká máa lo kíní ọpọlọ yìí. Ó dà pàwọ̀ obìnrin wa à kì í lò. Ẹ jẹ́ ká máa lò ó, ká jẹ́ kí ọpọlọ wa kó connect mọ́ brain wa dáadáa. Ẹ jẹ́ ká máa lò ó. The woman is not saying that she should not have her husband. She's not saying that if she wants to take ownership of her husband or even marry him, she's not saying no problem. Go ahead and do it. But do not step into my home, my matrimonial home. Somebody said, Dorcas, not all men are the same. Yes, not all men are the same. We have some fantastic men out there. A lot of fantastic men. Wọ́n wà ń ta ń bẹ̀ yẹn. But ọ̀pọ̀lọpọ̀ wọn wèrè ló bá dé. Ẹ mọ̀ kán ní wèrè ló bá dé.
And fight to the very end until the enemy skips and runs. The Lord has said to my Lord, sit down and I will make your enemies your footstool. I will not die but live to declare the glory of the Lord in the land of the living. My Lord is a consuming fire and he will consume all of you. You are headless snakes. I'm sure that by now, you now know that it's not everybody that you can kill. Through that, take that to the bank. Abosede Jacobs, if you know, Shitabe, that you can do juju, so you cannot maintain your daughter in one man's house, shall become a headless snake moving from one place to the other. You yourself, you cannot maintain one marriage from Shitabe to another, to another, to another, to another. You are a disgraceful element. There's a generational curse upon your head, and you have put it on your children and your children's children. Bisoye, go to London, Abisoye Shitabe. Mrs. Kolawole, go to London and go and settle your children. Stop leaving children to pedophiles. Stop leaving your children to pedo. Stop leaving your daughter to pedophile alone in your council flats where men have access to her. Stop leaving your son, Simeon, Abi Simon. Stop leaving him to go and join gang. Take care of your children, just like I took care of mine. Just like I took care of mine.
Any arrow you send to my children, I return it back to you a thousandfold more potent in the mighty name of Jesus. Look at all her bleaching things. Look at all her bleaching things. Bleachy, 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 then full buckets. Look at all her bleaching things. Black person, black. She's so black and she has bleached. Look at all her fake, fake eyelashes, fake. Look at all her bleaching things. Still all here. All this, oh, bleachy, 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 bleachy. Olatokunbo Daramola. Huh. You've carried and you have carried, you slept with so many people's wives. Now you have carried one, gone to carry a snake. You finished yourself. You have finished yourself. Olatokunbo Daramola. You have finished yourself. I feel sorry for you, but you see, you are a demon. You are a wicked man. Only a wicked man will try to disinherit a wife that worked with him, gave him papers, reversed a criminal conviction on his behalf. Only.
Did you hear what the wife said? Did you hear what she said? She gave him papers. Reversed all his criminal convictions. I'm going to go and find out about that. And I will come back to you with full details of what she meant by giving papers, reverse all his criminal convictions. We're going to come back on that. Now, gbogbo àwọn videos yìí, òun la rí online. I need to do that to my interview tomorrow because, like I said, we have a senator coming on board, and the senator's interview is meant to be today because the other one should have been done since Monday. However, we've not been able to do it. However, sorry, white however, we've not been able to do it. But what I will do is I will try to sort out the other interview so that the senator can come on board, because we need to do the first one first before we do the senator's interview. And I'm the one delaying. I promise to be good tomorrow. Mrs. Kate Daramola, àwọn mọ̀, wọ́n believe pé àwọn ti jìyà, àwọn ti jìṣẹ́ lórí ọmọkùnrin. Do you know that thing can be very painful? Most especially àwọn ọkùnrin àtàwọn obìnrin tó máa ń mú wá láti Nàìjíríà, wọ́n máa ń kọ́ sí wàhálà. Arábìnrin, jẹ́ kó rí ẹ pé arákùnrin, ìwọ náà jí kó má sùn, gbé body ẹ̀. All this mò ń wákọ, mò ń wáyàwó, gbogbo àwọn tí London ti ṣí èrè, kó lọ máa náwó ẹ, kó lọ máa mọ́kùnrin kan wá láti Nàìjíríà, kó ṣèwé fún, tó bá ti gbàwé tán, lórí burúkú ẹ ti jápa. Jẹ́ kó rí ẹ kó pé, máa fi brain ẹ, jẹ́ kọ́pọlọ ẹ kó máa connect mọ́ brain ẹ. Tó bá ti dé London báyìí, wèrè ti bẹ̀rẹ̀. Wàá gbọ́ kí ló ń ṣẹlẹ̀ gan, ṣé wèrè ni ẹni? Ṣé wọ́n nìkan ló máa kọ́kọ́ mú yàn wá sí London ni? Ṣó máa jọba lé mi lórí ni àbó ti ṣí èrè? Jẹ́ kó rí ẹ kó pé o. Ìmí inú wọn á mú nínà, á fi ba yí ẹ jẹ́. Ọ̀pọ̀lọpọ̀ wọn, laziness ló ń bá wọn jà. So bí gbogbo the whole of London ṣe tóbi tó yìí, ayé ẹ ta o, ugly tó bẹ́ẹ̀, o fine tó láti rọ́kọ fẹ́, you have to go to Nigeria to go and bring one. Or is it because you believe that when you go to Nigeria to go and bring one, you can mistreat them? Jẹ́ kó rí ẹ pé, arábìnrin, ibi tó bá wà ní kó o ti fẹ́ ọkọ. Ibi tó bá wà ní kó o ti ṣe kíni, ní kó o ti fẹ́ ọkọ. Ọmọ ẹ lọ́mọ, stop all that going to Nigeria to go and bring somebody o. Wèrè ni wọ́n o. Some of them, I'm not saying all of them o. Àwọn míì wà nínú wọn tó máa ń wà successful, but ọ̀pọ̀lọpọ̀ nínú wọn, wèrè ni wọ́n o. Wèrè ni wọ́n o. Wèrè oníbù ẹ jẹ o. Gbogbo ẹ lórí irọ́ ni o. Wọ́n bá ti wọlé tán, tí ẹ ta nìyẹn. Ní ṣó bá bẹ̀rẹ̀.
This car. It has now become your own. Abisoye is driving my car all over town. Unless there's no God.
Who is you? Who?
Unless there's no God.
Which woman? Mo ń bọ̀, mo máa go back.
Unless there's no God.
Mo máa go back. Which woman will accept this?
I worked with him, gave him papers, Reversed a criminal conviction on his behalf.
Sherry.
Only. Look at the car. I gave you $8,000 to Daramola to buy this car. It has now become your own. Abisoye is driving my car all over town. Unless there's no God. Unless there's no God.
Hello. Hello. Lórí Instagram. Big girl. Ẹ lọ́pọ̀lọpọ̀ ní wọn. Mọ́tò náà fi ń ṣe competition sí gbogbo àwọn, most especially àwọn celebrity.
Wàá máa gbọ́ àwọn ti já mọ́tò tuntun. Mama down. Ah, my husband just bought me a car as a present. Ẹlòmíì, ìyàwó ẹni tó lọkọ̀ rèé o. Ṣó rẹ́ni tó lọkọ̀, ṣe rẹ́ni tó ń wà o. Láì tí ì kú. Tẹ́nìyàn sì wà nílé ayé. Mọ́tò tó rà pẹ̀lú owó ẹ̀. Ah, another obìnrin, ó dẹ̀ ń ride ẹ̀ káàkiri all over Nigeria. Ó dẹ̀ fi ń gbádùn. Ọlọ́run má jẹ́ n ṣorí burúkú, mo tàkà òṣì dànù láyé mi. Àbó fẹ́ kú ni? Àbí tí ẹ fẹ́ ta? Tí mo ṣiṣẹ́ fún, tí mo jìyà fún. Madam Kate, you no do well. You for don break something for him head. You for use something to knock him head. Prang, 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 prang. Ah, owó wèrè ni. Nínú ó dẹ̀ tún mọ́tò tí mo ṣe kí ni, mọ́tò tí mo fowó mi rà. I bought it with my money. And you are riding it all over Lagos, doing big girl, you know, snapping picture next to it, posting it on Instagram. Not people not knowing that you are a side chick. Yo. Yo. Ó lẹ́tìkẹ́, ó kọjá dáadáa. Which one of you will take it? Which one of you would accept it? If you can take it, comment síbẹ̀ pé Dorcas, this is not a problem. Because I saw all your comments. I posted the video on Facebook and I saw all your comments. And some of your comments I'm going to read out. I posted the video on Facebook yesterday and that video went viral. Àwọn tán ti wo fídíò yẹn sìn. Lélẹ̀ tí mo post lánàá, mo ń bọ̀. Wow. Àní nǹkan méjì ló lè ṣẹlẹ̀ sí ẹ lórí ibi ìzídà, káyé ẹ bàjẹ́ or káyé ẹ ta. Can you see the video? Oh. Kí ló mú wọn tó tún kú? Jíjọ, má sùn, jí, má sùn. This is the latest video when they were trying to sort out some things, which I'm going to explain what is happening to you here. Can you see? 164K ti wò. Wàdúrà àwọn tó share, 734 shares and 617 likes. Sórí, ó ti go viral, ó ti go viral gidigidi gan. Ah, ìta yìí pọ̀. Kí ló dé, ṣo fẹ́ pààyàn? Ó ti ṣe kí ni? Ó ti go viral, ó ti go very, very viral. Gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ nínú current video yẹn, òun ni màá explain fún yín. Anything that you hear on this platform, anything that you hear on this platform about the case is the truth and nothing else. Ó dẹ̀ jókòó síbẹ̀. Ẹ rí, mo fẹ́ kẹ́ ẹ understand fún ẹ̀yin tẹ́ ẹ mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ ní o, because a ti ṣe case yẹn rí, but we are just bringing it back because issue yẹn ó ṣì ń go on. Mo ń bọ̀. Let's go back to the video. A rí wọn lórí Instagram, wọn á máa gbọ́, "I'm a big girl. This is my car. This is my husband's car." Wọ́n á máa gbọ́, gbọ́, gbọ́. Wọ́n á máa gbọ́, "This car belongs to my husband. Àwọn ọkọ mi lónìí." Làwọn ọ̀rẹ́ náà máa ṣe, "Ah, ó ga o." Ẹ̀yin ọ̀rẹ́ òṣì, ẹ jẹ́ kó rí yín kó pé. Irọ́ ló ń pa fún yín, má jẹ́ kéèyàn lé lára wèrè. "Oh, this is my husband car." Wá pé, "Ah, ó ga ọ̀gọ̀, ọ̀rẹ́ mi, ó ti dá fún ẹ gan-an. Ah, ṣé wọ́n ló ń gunru mọ́tò báyìí, ọ̀rẹ́ mi? Ah, ayé má dẹ̀ tí wàá mú yes, yes, yes kẹ́. Ah, abẹ́rẹ́ báyọ̀ ọ̀rẹ́ mi bó ṣe ń rosy." Wọ́n á máa lé ẹ lára wèrè. Ó ń lé lómìn, ìyàwó tó lo mọ́tò òun ló ti fẹ́ wá gba nǹkan ẹ̀ yìí o. Ọ̀rẹ́ ẹ tó ń gbé tó ń fi ńlá ẹ lójú, òun kọ́ ló lọ́kọ o. Òun kọ́ ló lọ́kọ o. Ẹni tó lọ́kọ, ìyàwó inú ilé ẹ̀ ni, òun ló ti fẹ́ wá claim nǹkan ẹ̀. Jẹ́ kó rí ẹ kó pé. Má fọ̀. Ó gbà bò dáhùn. Má fọ̀. Fake ní gbogbo ẹ̀ bá dé. Ìyàwó ló ti wá nulẹ̀ tó ní pé mọ́tò yẹn èmi ni mo rà á o, jọ o. Ọ̀pọ̀lọpọ̀ orú ẹ̀ tàn rí. Let's continue.
And by the grace of God, I will get my car back. So that is her load o. My people, look at it. If you want to judge me, you can judge aright or you can judge negatively. I'm fighting for my children's inheritance. This is how men come and women swindle them out of properties and kill them mysteriously. I'm not going to let this happen. I'm not. I'm not going to let that happen to me. I'm not going to let it happen. Throw your arrows. Throw the accident arrows. Throw everything. It will come back to you. There are people that you cannot kill.
I'm an Edo woman. For those that have turned this into a tribalistic thing, choosing to keep quiet because it is Yoruba, Yoruba against Edo. Yes, I stand as an Edo. When I was having the children, when I was helping Tokunbo Daramola from nothingness, from bankruptcy, nobody said I was Edo at that time. I worked hard. I worked hard in snow, in rain. I worked hard. I worked hard to get this property. So we're waiting for them. The police is waiting. The IG's office is waiting. Thank you.
Now, did you hear that? Ìyá yẹn ó sọ pé nínú snow, bí irúnsìn òjò ń rọ̀, òtútù mú ẹ rí, bẹ́ẹ̀ ni mò ń tan yín tà, bẹ́ẹ̀ ni mò ń fi kọfí gbára. Bẹ́ẹ̀ ni mo fi kọfí gbára. Bẹ́ẹ̀ lòtútù mú, mò ń fi kọfí gbára, bẹ́ẹ̀ mo ń sọ pé ẹjọ́ nítorí Ọlọ́run, aṣọ là ń ta o. Òtútù ò ní pa yín o. Òtútù ò ní pa yín o. Ẹ ní tójọ́ dáràn o. Aṣọ ni ẹ bẹ́ mi rà o. Èmi ò tọrọ owó, mi ò wá bẹ̀bẹ̀ o. Ara pé kéèyàn mọ̀ ṣiṣẹ́ òun ni mo jókòó tí mò ń ṣe ń bí o. Aláṣọ tí mo wọ̀ sí àní LPD Couture ni o. Àní ẹ raṣọ. Àní kẹ́ ẹ raṣọ. The only thing you can do is to raṣọ. Mi ò ní ẹ ṣe any other thing. Ẹ raṣọ. Arábìnrin yẹn nínú òtútù, nínú òòrùn, nínú gbogbo ẹ̀, pain, everything. And another woman just moved in like that. Ṣó ya wèrè ni? Ṣó fẹ́ ṣorí ibú ni? And the husband will now claim that, yes, ṣebí we own the house together. Look at the way she sat in the house of another woman.
My stuff. Daramola has the right to Òun náà bá àwọn èèyàn wá sínú bíbá yìí.
Nígbà tó lọ walk her out.
Is this not a guest?
Ṣé guest kan How can you look at that?
Did I ask you to leave?
I cannot leave o. Oh,
Did I ask you to leave? This is
Mr. Daramola, I heard your voice there. You said, "Is this not a guest? Did I ask him to leave?" You are a shameless man. I'm sorry, I'm not even going to put so much blame on the lady like that. You have no respect for your children. I don't think your brain is working perfectly. I think there's something wrong with you. Something is not totally right up there. You are not totally okay. Ẹ jọ̀ọ́, ẹ bá mi máa gbàdúrà fún Mr. Daramola. Admin, help me to pin the phone line. I want about a couple of people to call in if they want to call in quickly. I'm coming back on the latest video. Mo fẹ́, because mo ti wà bí tó ń sìn, so I need to be going in a minute. I have another 10 or 15 minutes. Admin, please help me to pin my phone number. Mr. Daramola is sick, sir. Orí yín ò pé. Ó dà pé wọ́n ti ṣe nǹkan kan fún yín. Yes, something is not right. For you to say, "Is this not somebody here? A side chick is sitting in the house, built by yourself and your husband and your wife." Ha. Is there something that we are not getting here? Is there more to the story that we don't know? Ẹ bá mi ṣàdúrà fún Mr. Daramola. Something is not right with his brain. If you want to call in, the phone number is pinned there. You can call in. I don't think he's normal. It's not okay. Something is not right with you. Something is not totally okay with you. Is this not a visitor? Do you not have a visitor there? This is your wife we're talking about. Thank you for calling in. I really, really appreciate you. Please, we'll love your contribution on this case, ma or sir.
Hello.
Hello, ma. Go ahead, ma.
Hello, darling. Báwo ni jàre?
I'm fine.
What I wanted to first on ni pé, what do you expect from a lady called whatever that came out from a broken home? Obviously, I was listening to your show. I can vividly say that her mother had married about two to three husbands. So what do you expect from somebody like that? You could just obviously tell her this family, the mother and the daughter, they are useless, they are wayward. So they are into all evil fetish stuff. And that's what they're using to promote that man.
And if this woman, you know what, eh? I honestly, I give it all to this lady. She's not fighting for herself. She's literally fighting for her children. Because what you said, you're right. Because at the end of the day, one man buy everything, one day systematically, one day buy man yẹn dànù, one day inherit everything.
Ẹ̀mí ni woman yẹn, not man.
Wọ́n tó bá ti
Ẹ̀mí ni pọ́n máa pa woman yẹn.
Wọ́n máa pa man yẹn, wọ́n máa pa man yẹn. Tó bá ti pa man yẹn,
Okay, láti wá take over òun àti ìyá ẹ̀. Ah, ẹ̀rí yẹn sọ o.
Yes, plan wọn nìyẹn, but mo dẹ̀ give kudos to that bravery Edo woman. I'm an Edo woman as well. I will do the same thing. And this is not about tribalistic something. Every woman tó bá ti ṣiṣẹ́, gbogbo aláwa nínú òyìnbó, àdẹ̀mọ̀ bá ṣe ń ṣiṣẹ́ nínú snow, ní tútù, nínú COVID-19 yìí, olórí burúkú kan tó ń bímọ káàkiri, tó ń sálábì dọ́sìn, tó ń jẹ owó káàkiri. You can see that she's a fucking lazy ass. Olórí burúkú ni bèbí yẹn. Ó ní òun àti ìyá rẹ̀ wọ́n ní plan, but Ọlọ́run ò ní fún wọn ṣe. And like that lady rightly said, every evil plan they have made towards her and her children, it will fall back to them in hundredfold.
Àmín o.
Gbogbo àwọn abiyamọ, they are standing by her in spirit, and she will definitely get victory in this battle. Listening from everything that she has just said, man, that woman has really suffered. And like you rightly said, Dorcas, every woman, ẹ̀yà ara yín ní brain. This show you brought, everybody think kọ́gbọ́n ni. Ẹni tó bá sọ pé oko bọ̀bọ̀ kan, oko ọkọ̀ nǹkan ń dùn mọ́ òun, ó ń bá ṣe joint team. Wò ó show him lucky. That's all I have to say. I give kudos to her. Well done for the show, Dorcas. The first time I'm calling, I'll be following you, but the first time I'm calling on your show, I'm so happy with you, and I pray that God gives you the grace. Nobody, tó bá ṣe ń sọ̀rọ̀ yẹn, gbogbo ẹni tó bá ro ibi sí ẹ, ibi máa padà sórí wọn. Agbára àṣẹ Èdùmàrè, because you're doing the right thing.
Àṣẹ, àṣẹ.
Òun kọ́ everybody lọ́gbọ́n ni. Àwọn tó ṣe sọ pé my husband, my husband, my husband, kọ́ máa gbọ́ òtún òun lọ. God bless you, my love.
Thank you very much, ma. God bless you, ma. Ẹ ṣé o.
God bless you.
Ilé tí yín náà ò ní dàrú o. Thank you very much. Thank you for calling from Indonesia. Thank you for calling.
Hello? Hello?
Hello, thank you for calling. Thank you. We can hear you.
Hello, can you hear me?
Yes, ma. We can hear you, ma.
Yeah, please, this is Mr. Dorcas.
Yes, ma.
Thank you very much. We really love show tẹ́ gbé wá. Me calling rí.
Yes, ma.
But tí side chick orí burúkú kan bá bá mi dán bullshit o. Àti yẹ àti generation wọ́n máa sin wọ́n pọ̀. Ta ló lórí burúkú? I'm just coming back from work now. Màá wá wọnú ilé mi, màá sọ fún pé side chick kan wà ńbẹ̀. Ọmọ gbàgbé òṣì, máa finish. Fúnra mi, màá ìdájọ́ ọwọ́ ní Sadoka. Mo tẹ̀ mú Mr. Kechi àti kí lorúkọ ìyàwó wọn yẹn. She's too slow for my liking. Kí ló dé èmi wù? Ah! Gbàgbé òṣì, máa finish ẹ̀, máa bẹ́ẹ̀lì ẹ̀ padà. Pẹ̀lú gbogbo wàhálà mi nínú òtútù, nínú everything. Bàbá sọ pé side chick kan wá kọ́ mọ́ gbàgbé Arsenal rí jura wa lọ sí Sadokas.
Bẹ́ẹ̀ ni o.
Ajá wèrè jura wa lọ.
Bẹ́ẹ̀ ni o.
Màá gbé àwọn eruku wọlé, wọ́n máa fi within few seconds, wọ́n máa finish ayé ẹ̀. Àyè bó ṣe ṣe parapara ń ṣe parapọ̀pọ̀pọ̀. Ta ló gbóyàn fún tó ní sọ̀bì òṣòro? Wọ́n dára mọ́lá, whatever you call yourself. Wọ́n ọmọ yára brain. Tí ẹ̀ gbórí burúkú ẹ̀ wá sí side ọ̀dọ̀ mi lásán. Ayé ẹ̀ máa finish. Máa finish wọ́n. Sàdọ́kà ṣe máa bá ṣòyìn rẹ̀ jọ. Oníkẹ́ yẹn burú ṣá. Kí ló Nínú ilé onílé.
Ó ṣí èrè ni.
Wọn ò bí yàrá yẹ ẹ̀dá. Ìyá tó bí ẹ̀yẹ jẹ wọn ò bí ìdá ayé ìyá yẹn gun ò lè dá. Gbájú òṣì. Aṣèwèlè dúró wá lọ. Gbájú orí burúkú gbogbo ọ̀pọ̀ tó ń ṣe tó bá wúmọ̀ yẹn fà yẹn. Ọmọ gbàgbé ẹrú kú lásán ni wọ́n máa ṣẹ́jú márùn-ún inú box náà máa gbé sí ìyá Sadọ́kà sínú box. Wọ́n máa rọ́ọ̀fẹ̀ sínú box ni. Ẹ ṣe kí ara yín jẹ́.
Ẹ ṣé máa o, ẹ ṣé máa o. Ṣó gbọ́?
Yes, ma'am.
Hello, ẹ káalẹ́, thank you for calling. Hello, ma.
Yes, hi.
Yes, ma. Thank you for calling.
Are you still on the show?
Yes, we're on the show, ma.
I would like to contribute because I have the same issue just happened to me in Nigeria right now.
Wow. Go ahead, ma.
Hello?
Yes, ma. We can hear you loudly.
Yes. Okay. So I'm having the same issue that this lady is going through right now in Nigeria. My name is Maiwa. I'm Yoruba. My husband is Edo and the side chicks is also Edo.
And they doing the same exact thing. Move the lady inside my house right now. And I'm having the same problem that the woman is having. We are legally married in the U.S. and we have two children. And he used our money because I was the same person that did for him because I with nothing in the U.S. when I met him. He was unemployed. I helped him out, did everything for him. I opened up a business that we started running together. We come to Nigeria a lot and started to have a vacation home in Nigeria. So that when we come, we don't have to keep renting guest house. After we finished building the house, the next thing, he moved the little girl inside the house. And they are both living there. No, I was not aware of anything going on until I found out that they got married in last year, November, in Auchi. I start finding out so many things that he has done. He even opened up three shops for this girl in Auchi with my money.
And he didn't And he didn't open up shop for you.
So, yes. No, the one that opened the shop that we are both working, he started taking money from my business and spending it on this girl. Now she's forming big girl on Instagram. She take picture inside.
Oh, is that your case?
house, shop, property.
Is that your case? Is that your case, Eloma? Is that your case that went viral?
Yes.
Oh, that is you. I've been waiting to find out.
Yes, that was me.
What you're the one that went to and they were getting married?
Yes. Then Auchi, that was my husband, Abraham Jabulu.
Are you the one that was tapping on the floor and you were swearing?
No. Not that one. That's another case.
Not that
That was not me.
Oh, that was not you. Okay, I thought that was.
We are based in US. We are based in US.
Wow. What's her name on Instagram, ma?
She is called Ella. She has a bunch of different, all the businesses my husband opened it with my money. She's selling bleaching cream on Instagram. Ella Glow, Ella Here, and Ella Dispatch. All those businesses is opened by my husband for to this girl.
Jesus Christ.
And now all the way to all things that I brought from US that I bought for my house to decorate my house is now inside this girl house in Benin now. My TV is inside the house. My car, he even gave the girl three cars out of the car that we brought to Nigeria to sell. The girl now registered the car. I cannot collect the car now. I just filed lawsuit. I'm going to hell, getting Nigerian government to help me with this girl. And I don't understand. We have young children. We have two boys. And he now they he went, we are still legally married in the US. So I don't even understand what's going on. I'm so confused. I'm stressed out. I'm just going through all kind of emotion right now. And this girl is just living a big girl.
Can you
They call it on Instagram, big man property.
Can you, Eloma, Eloma, can you send me the information about it on my WhatsApp on this number that you're calling from?
My husband is forming big man where Yes.
Instagram page and the rest of it.
Yeah, I will send you all our page. I will send everything. I will send it. She now put her on her page. She private one of them and she called herself Mrs. A because my husband is Abraham. So he now uses his name. He's now Mrs. Showing off on Instagram like he's the owner of the money. All my house picture. I've never slept in this house for one day. I've not slept inside my house for one day that I built for my children. This girl is already living there with my husband and is spending money, all my money on this girl. They even sold my property. One of my property was sold, and both of them now use it to buy a house in Benin. So this is not tribal issue at all. This is just men being evil because these people are the Edo people that are dealing with me. I'm Yoruba woman.
You are Yoruba and the husband is Edo.
Yes, he's Edo and the girl is from the same place. They are all Ishan people.
Is okay, the girl is also from Edo now.
Yes.
Right. Okay. Jesus. I'm so sorry to hear about
I was the one that even doesn't have paper when I met him. I filed for him, did everything for him. The same way, the same story this woman is going through, I'm going through the same exact thing right now. It's just reversed. She's happened to be dealing with Yoruba people, and me, I'm dealing with Edo people.
And you are Yoruba, so it's just the same.
Yes.
Now, wow.
It's the same thing.
What could be happening though? What could be happening?
I just think all these girls, they are just desperate, looking for easy way out. They will do anything to ruin a home.
And they don't have any remorse, zero remorse.
And you didn't have any problem.
It's zero remorse.
You didn't have any.
You should see, She's still posting on Facebook.
You didn't have any problem with your.
Only we have the only that we have was he was trying to bring up his family to US with in legal way, and I don't do illegal stuff. And I told him that we have to go through the proper channel. And I guess he didn't want to do the proper channel. He just want to do things illegal, and I blocked him. That's when he started having issue with me.
No, wow. I really don't. I'm so sorry to hear about that. I'm sorry to hear about that.
And we are still legally married in the US. And now they have a marriage. And they went together. They got married in Auchi. I was so shocked when somebody called me that my husband is getting married. I couldn't believe it. I said, marriage for where?
And that was recently.
Yes, last year November. They just got married last year November. If you see the girl on Instagram, she's just living big life.
And you didn't.
Take picture of all my houses on her page. And I've not even slept in this house for one day. She moved in there. She's living there, and she's posting picture of all the cars that we're supposed to be selling. She's posting it on her page. That is her husband that owns the stuff. They just trying people's home for no reason. They don't even care. She has zero remorse. If you see her friend, they are all like, okay, it's nothing. They call themselves Auchi. They have this group. They have all those girls on the Auchi gang or something like that. It's a whole bunch of them. They are prostitutes sleeping with married men and taking pictures and posting on Facebook like a joke.
Could they be using jazz?
I'm sure that's one of them because she sell bleaching cream. Those people, they always sell kayamata and sell all kind of crazy stuff. So I'm sure he's using something on him because we have two young children. So I'm really surprised that he will now leave his two children. We have a 9-year-old and a 7-year-old boys. You know?
Okay. I will bring your case on board. We will do it fully. I'll go and look into that Ella stuff.
Yes, and I will send you all the detail, all her page on Instagram. They call her Big Man Property. That's what her friend call her. And it's my money. It's not his money. I own. I married him in 2010, and I'm already a pharmacist since 2005. So I'm already made. I own my own stuff before I even marry him. I did paper for him, did everything for him, and this is how I get in. This is what I get in return.
And this is what is, oh God. This is another case. We are treating one case and another one came in. Let us bring yours on board separately, ma.
Okay, thank you.
Maybe before Friday, we'll bring yours back on board, ma. If you send me all the information, then we'll come back on that one, ma.
Okay.
Yeah?
I will send everything to your WhatsApp now. Yes, thank you.
Thank you, ma. Yes, ma. Hello, good afternoon.
I will send everything to your WhatsApp now.
Hello, good afternoon, ma.
Hello.
Good afternoon, ma.
Good.
Oh, good evening, ma. Lama wa sí yìí o, mo tiẹ̀ tún ti gbàgbé. Yes, good evening, ma.
Ẹ kalẹ́ o, sister.
Yes, ma.
Mo gbọ́ woman tí wọ́n call before now. In fact, it's so pathetic. Àwọn story tí mò ń gbọ́ yìí, ó kàn ń it's so touching. But if woman tó ṣẹ̀ṣẹ̀ sọ̀rọ̀ tán yìí, apart from eléyìí case tẹ́ ti kọ́kọ́ ṣe yẹn, tẹ́ gbé wálé ní. Ṣé rí, there is something about this life. Since tó jẹ́ wípé kò ń ṣe pé bóyá àwọn ti lọ sí Nàìjíríà rí and they are legally married in US. Ṣe rí, mo believe pé Ọlọ́run wà tó dẹ̀ máa ń ṣe ìdájọ́. Ṣe rí, nǹkan tí mi ò bá advice woman yẹn ni wípé kó fọwọ́ lẹ́rán, kó má jà fún anything.
The one that the new, you're talking about the new case now?
Yes, the new case. You can bring it on board. In fact, I have been watching you for some time. This is my first time of calling in, and I'm so happy for this show that you're doing.
Yes,
I am your lover silently, although èmi àti yín ẹ ti bú mi rí lórí comment kan tí mo ṣe, but kò matter. But the reason why mo ṣe call in lálẹ́ ni pé
Let me see. Let me see your picture. Oh, I can see you picture now. Yes. Yeah, ńgbà tẹ̀dẹ̀ wá tẹ wá support Bukky wèrè lórí platform mi.
Ẹ má support Bukky lórí platform mi. Ẹni tó bá ti support Bukky lórí platform mi máa bú.
Mi ò support Bukky, I'm just a normal person, ẹ má worry.
Olórí burúkú ni Bukky.
Ṣé èmi kò sí nǹkan tó kàn mí pẹ̀lú àwọn nǹkan tí ó ń ṣẹlẹ̀ lórí Facebook, but tèmi bá rí show tó dáa, tí n bá rí a real show like you're doing today, honestly, to be sincere, mo máa inú mi máa ń dùn gan because the way you handling it, I'm so happy about it. Because ẹ wo nǹkan tó ṣẹlẹ̀ káàkiri, Ọlọ́run kó ṣàánú wa. Èèyàn á ṣiṣẹ́, ẹlòmíì á jókòó, á máa jẹ́. Ṣé nǹkan tó dáa ni? Ní kó lóun kó ṣàánú wa ni, because ọ̀rọ̀ yìí ó kàn mú mi, oh, it's really making me to shed tears. But mo máa advice woman yẹn tó bá ń gbọ́ nísìnyí wípé if I were her, ó better kí woman yẹn kó fi sílẹ̀, kó jẹ́ kí woman yẹn, kí máa yẹn ṣe nǹkan tó wù, kó jẹ́ kí ẹni tó dẹ̀bi ti àyàdo ti ogún ológun kó wá wo nǹkan tó máa gbẹ̀yìn ẹ̀. Tó má lè gbọ́ sí mi lẹ́nu, mo ò ní kẹ́ má gbé show yẹn wá, ẹ gbé show yẹn wá kí gbogbo aráyé rí, kán expose wọn.
Ṣé ò ṣe pé ẹ ti mọ ṣé o Madam also report the case to Gistlover on Instagram.
Kí gbogbo àwọn kí all over.
Ṣé ò ṣe pé ẹmẹni tó ń jẹ́ Ella Glow yẹn rí tẹ́fẹ̀ẹ́ ká sọ̀rọ̀ rẹ̀ mà?
Honestly, mà, mi ò mọ̀ rí.
Ẹ jẹ́ ẹ mọ nǹkan mà, ẹ jẹ́ kí n sọ nǹkan kan fún yín mà.
Yorùbá lèmi, mi ò mọ̀ rí.
Ṣé rí gbogbo àwọn obìnrin tó ń sọ̀rọ̀ tó ń sọ̀rọ̀ yìí?
Yes ma.
You see, you have to be in their shoe to understand what they are going through. If they don't speak up, wọ́n lè ya wèrè. Ó possible. You don't know the pain that they are going through, that they are facing. So sometimes ó make sense kéèyàn sọ̀rọ̀, wàá gbọ́ opinion àwọn other people. Á jẹ́ kí mind ẹ kó wà at rest. So ó make sense, ẹ jẹ́ kó máa sọ̀rọ̀ sókè.
Nǹkan báyìí, mo dẹ̀ fi ọ̀rọ̀ yẹn sílẹ̀, ṣùgbọ́n lẹ́yìn
Ah, ẹ má jẹ́ kán fi ilẹ̀ o, ẹ má jẹ́ kán fi ilẹ̀ gbogbo àwọn love òṣì lórí irọ́. Ẹ jẹ́ kán máa sọ̀rọ̀, àìsọ̀rọ̀ máa yà wọ́n ní wèrè. Ṣó yé yín mà?
Bẹ́ẹ̀ni.
So ẹ jẹ́ ká gbé next call mà.
Okay ma.
Yes ma. Hello from Nigeria. Good afternoon. Thank you for calling. God bless you for contributing to the show. Hello, we can hear you, ma or sir. Ah, ta ló pa London, nọ́mbà London yẹn? Ah, wọ́n ti pa ọ́, ẹni yẹn dẹ̀ fẹ́ sọ̀rọ̀. Hello from London. Thank you for calling. Hello, thank you for calling from London.
Yes, good evening.
Good evening, ma or sir. Is it sir?
It is sir. Yes, thank you.
Oh. Á dáa fún yín, mo like bọ́kùnrin ṣe pè wọlé. Hello sir, ẹ jọ̀ọ́, ọ̀rọ̀ ẹ̀yin ọkùnrin là ń sọ lénìí. Kí lẹ feel, sir? Ẹ jọ̀ọ́, ẹ bá wa dá sí ẹ̀yin ọkùnrin.
So, I've listened to both the old story and the current story.
Yes, sir.
Get the beginning of the old story, but let me address this one of the woman, the Edo, the Yoruba woman married to an Edo man that has an Edo side chick again.
Yes.
Aha. Now, you see, we need to get to the bottom of some of these problems.
Okay.
I am not here, I'm not holding brief for any man that is a philanderer. But what I'm simply saying is there are always two sides to every coin.
Benny.
First, aha. Now we need to also hear the man's story. We shouldn't just go to court or just take up arms against one party without listening to the other party.
That's correct.
Now, the woman, yes, the woman has stated her case. I listened carefully to how she explained everything. My point is, you and I do not know what happened in the America where they got married.
Benny.
Thank you. Now, there are series of cases of women, especially Nigerian women, putting their husbands through hell in America.
Okay.
And the man will run back home and get a kind of reprieve, or he will get a kind of solace from by marrying someone else and refusing to go back to America. Because a lot of Nigerian men go through hell. We have had a series of cases of Nigerian men shooting their wives in America out of frustration. So maybe the man was man enough to quietly leave her alone and come back to Nigeria and sort himself out, which was a wiser thing to do than to kill her. We don't know their story. We have heard it from the woman. We've not heard from the man.
Man.
So that is just my take. I think we should be careful.
Well, Okay, sir. Thank you very much. I appreciate that. One second, sir. I just want to interrupt you quickly. Well, that is fine. I take on board what you're saying.
For all the cases that we are treating on this platform at the moment, if any of you men that are involved or that your case has been mentioned by your wife, your side chick, your girlfriend, you can also contact us to clarify, to tell us about your own side of the story. Like I said, bí Baba ṣe sọ, there is two sides to every story. That is correct. Thank you, sir.
Okay. Welcome. Ẹ ṣé.
Thank you, sir.
All right. Bye.
Hello, good evening. Thank you for calling. God bless you. We appreciate you.
Hello, my
Oh, another man. Thank you, sir. Ẹ̀yin ọkùnrin gan ni mo fẹ́ kẹ́ ẹ call in, to be honest. Ọlọ́run.
I'm calling from London.
From London, Ben.
I'm a man, and I'm a married man.
Thank you, sir.
There's no, I don't know what a woman can do to a man. Tí ó máa fi gbé ìyàwó àlè side chick tó máa fi gbé lọ sínú ilé tí òun àtìyàwó ẹ̀ jọ kọ́.
Ẹ ní sori burúkú sọ, ayé yín ò ní bàjẹ́. Thank you. We have a real man on the phone here. Thank you, sir.
Ẹ jẹ́ kí n sọ òótọ́ fún yín.
Bẹ́ẹ̀ni.
Ṣe rí, kò sí ẹ tó mọ́ tán, kò sí ẹ tó pé tán.
Bẹ́ẹ̀ni.
Nǹkan tó ń pè nígbèyàwó, o má rí obìnrin. Ó sọ yìí pé ìyàwó ẹ ni, kò sí nǹkan tí ìyàwó lè ṣe fún yàn. Àwọn ọkùnrin gan máa ń ṣe obìnrin tó pọ̀. Nígbà tá a bá ṣe obìnrin, tá a ṣe ìyàwó wa, tí a bá lè sọ sorry, àwọn ọkùnrin yẹn, nǹkan tó máa ń ṣe ni pé wọ́n á wá gbé sínú. Wọ́n á máa bẹ́ẹ̀ ni, nítorí pé it will be just be mounting, mounting, mounting. Wọ́n máa gbé sínú, wọ́n á wá wò ó pé ókè o, nǹkan táwọn máa ṣe ni pé táwọn bá ti gbàwé, èmi ò gbàwé lọ́wọ́ ìyàwó mi, ìyàwó mi ò lè gbàwé lọ́wọ́ mi, kálukú gbàwé ni. Mo ti wà nílùú going to almost 20 years. A mọ̀ bí ta ṣe jọ ń ṣiṣẹ́, a mọ̀ bí ta ṣe ń lọ sínú slow ta fi tó ṣe hard, because inú ń bí mi bí mo ṣe ń gbọ́ sórí máa yẹn, iye ti Dáramọ́lá ẹ̀ àti another woman tó ṣe ẹ̀kọ́ tó ń sọ pé àgé ẹ̀ tó jẹ́ ti ọmọ Delta.
Eléyìí tó wà lórí Instagram, tó ló wà lórí Instagram yẹn.
Tó ló wà lórí Instagram tó ń pè ní Ẹ́lá kìíní kan bí
Bẹ́ẹ̀ni. Ẹ̀yin ọkùnrin ní kẹ́ ẹ bá wa pè wọlé, because ọ̀rọ̀ ẹ̀yin ọkùnrin ni. Á dáa fún yín, sir. Thank you, sir.
Nígbà tí ẹjọ́ tẹjọ́ jìyà, ṣé ẹ wò ó, kò síbi tó ṣe jẹ́ ẹ tó bá ta ọjà yèpẹ̀, owó òkúta ló máa gbà. Ṣé rí, kò síbi tó ṣe lọ́tọ́, kò sí ilé tá a fi tọ́mọ ni èyí ló máa wo. Kò sí gbogbo nǹkan tó ń kó jọ ó, torí kò síbi tó ṣe lè jẹ́ ó straight obìnrin wà nínú life ẹ̀. Gbogbo àwọn méjèèjì, they are all pharmacists in this country, ní Amẹ́ríkà àti kínní. Ó wá jẹ́ wá kọ́lé tán, obìnrin yẹn tó sọ pé òun ò tí ì gbénu ilé yẹn, òun ò tí ì sùn bẹ̀. Ó ti lọ gbé, ó lọ gbé àlè, ó wá tún wá marry ẹ̀, ó wá gbé sínú ilé. Ẹnìkan wá sọ pé nǹkan kan ló ṣe fún, bóyá ó fún níwèé, ó frustrate ẹ̀. Kò sí nǹkan tó kí ló ń ṣe tó gbàwé tán, kò ṣe má gbàwé yẹn, kó lọ bá ẹlòmíì. Ó wá use ẹ̀ tán, user níwọ̀n àmọ́ gbogbo wọn ní London bí báyìí, they are all users.
Ẹ ṣé, sir.
Torí ìgbà tó máa ti wá gbàwé tán, wọ́n wá sọ pé kí ni, wọ́n wá máa pa irọ́. Ìyàwó tèmi ò lè fẹ́ mi sílẹ̀ o, mo ti sọ fún ni, tí bá ti lọ sí Nàìjíríà, tẹ̀lé mi.
Kẹjọ máa lọ.
Kájọ lọ.
Á dá fún yín, sir. Á dá fún yín.
Kò sẹ́ tó mọ̀ tán. Tí bá ti lọ, ìyàwó tèmi ò lè fi mí lẹ̀ o. Tó bá ti lọ sí Nàìjíríà, tẹ̀lé mi, kájọ máa lọ. Kí n lọ ní ẹ̀mẹ́wàá, tẹ̀lé mi lẹ́ẹ̀mẹ́wàá.
Ẹ wo sir, ẹ wo sir, daddy sir, àwọn ọkùnrin kan, àwọn kan, wọ́n á gbọ́ pọ́kọ wọn lọ Nàìjà, àwọn kan tún máa ń kó condom dání fọ́kọ wọn, àtún wá treat yẹn náà. Ṣé ẹ rò bóyá olórí burúkú ni irú àwọn yẹn náà?
Olórí burúkú ni wọ́n. Àwọn olórí ajá ló gbé kí ni wọ́n fájá jẹ. Ẹ wo àwọn ọmọ Nàìjíríà yẹn, hardship tó ti wà ń bẹ̀. Mo ń sọ fún yín, even gan, obìnrin kan pè mí, ó ń sọ fún èmi, mi ò mọ rí, ó ní èmi mo fún òun ní nọ́mbà mi. Mo jẹ́ kó sọ̀rọ̀ tán. Nígbà tó jẹ́ sọ̀rọ̀ tán, mo ní bá ṣé mo mọ̀ ẹ́ rí? Mo ní mi ò mọ̀ ẹ́ rí, ó ń dárúkọ ẹ̀. Ẹ mọ nǹkan tí mo ṣe, mo dẹ̀ gbé fóònù mi bẹ́ẹ̀, mo gbé fún ìyàwó mi, máa bá sọ̀rọ̀ lọ.
This is a man. Ẹ bá wa pàtẹ́wọ́ fún bàbá yìí, ẹ fún wọn ní love. Show him some love. I love real men. I love real men.
Mo gbé fún ìyàwó mi because mo mọ gbogbo trick wọn. Ẹ jẹ́ ká sòótọ́, ká sòótọ́ fúnra wa, ká máa parọ́ pé there is two way to a coin. Which way? Ṣé nǹkan lè gbà á? Ṣọ́ ọkùnrin gan lè gbà á?
Ẹ máa lọ máa bá bìrì olóbìnrin sùn kàn ṣe wá báyàwó tí ń sùn kẹwàá wù bẹ́ẹ̀ lè gbà.
Á dáa fún yín, sir.
Ṣe lè gbà. Ẹ wo obìnrin yẹn náà, ó tún ní effrontery, ó ní audacity, ó tún lérí, ó tún bá obìnrin ìyálé, ó tún bá sọ̀rọ̀ yẹn Dáramọ́lá.
Ẹ imagine, sir, ẹ wo nǹkan tí bàbá yẹn tún ń ṣe.
Ẹ wo nǹkan tó ń ṣe. Ah, no, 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 no. Ẹ jẹ́ ká sòótọ́. Orí wọn ti dà, wọ́n ti máa ń lo oògùn fún wọn ni. Wọ́n máa ń lo oògùn. Àmúgbọ́ wọ́n ní justice ní ìyá kí lórúkọ Ṣadé Tòkunbọ̀ ló ń jẹ́ lady yẹn. Ẹ Bísóyè, wọ́n ní justice ní ẹ òun gangan fúnra ẹ̀, wọ́n ní lọ́ọ̀yà ni.
No, not Bisoye o. Bisoye is not a lawyer.
Ẹ ok, ṣé kìí ṣe lọ́ọ̀yà?
Sister Kate, the wife is a lawyer.
Ni ok, sister wa, ok. So ẹ wá wò, ẹ wá
We don't know Bisoye's job title. Maybe somebody can tell us what her job title is.
Ẹ̀hẹ̀n. So ké wá wo irú nǹkan báyẹn, ó tún wà, ó tún lérí, ó tún boast nínú another person's sweat. Ah, no, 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 no. Ó yẹ kí ó ṣe tó ṣe ń gbé wọn sí orí social media ẹ, bóyá ó máa kọ́ wọn lẹ́kọ̀ọ́. Ó tún máa kọ́ àwọn ọkùnrin náà lẹ́kọ̀ọ́. Bẹ́ẹ̀ni, nítorí ṣé àwọn ọkùnrin yìí, wọ́n ti gbọ́n, wọ́n gbọ́n tó yẹ pé wọ́n máa manipulate àwọn ìyàwó wọn pé àwọn fẹ́ lọ ṣe business ní Nàìjíríà. Àwọn obìnrin yẹn náà ò ní mọ̀, àwọn akú wọn wá jọ wà ní wọ́n jọ ní the same purse, wọ́n máa ní the same account. So nígbà tí wọ́n ti ní owó, a large sum of money, wọ́n á ṣẹ̀ṣẹ̀ wá gbé, wọ́n wá lọ sí Nàìjíríà, wọ́n á ní àwọn ṣe business. Ìgbà tó fi ọkọ ẹ sílẹ̀ fódìdí oṣù 6, oṣù 3, báwo ni ò ṣe ní ní àlè ní débẹ̀ yẹn? Ìyẹn náà máa wòye pé ok o, òun ní free ride, ó máa ride ẹ̀ náà. The best thing ni pé tẹ bá jọ fẹ́ jọ lọ, ẹ jọ lọ sí Nàìjíríà, business bá fẹ́ jọ ṣe, kò tí ì táyé sí business, o ti ní paper ẹ, ok, we have red party, let's go together, do it, and after then ẹ come back. But tí o bá mọ̀ pé ẹ tí ì tó, family is very, very important and essential. Kì í ṣe business. Kí lẹ fẹ́? Ẹ ti nílé, ẹ ti ní mọ́tò. Kí lẹ wá fẹ́? Ẹ ti ní paper, you have everything at your own disposal. So why do you want to, okay, ẹ fẹ́ ní more, at the end of the day you don't have nothing. Ṣe bọ́ọ̀ náà wà pariwo ń sìn gbogbo ilé yẹn sì, at the end of the day, bóyá obìnrin, anybody tó bá fẹ́ kọ́lé Nàìjíríà, orúkọ wa àtìyàwó ẹ fi sí joint, ẹ sọ pé kínní.
Joint ownership.
Ṣe joint account, wọ́n á manipulate àwọn obìnrin, wọ́n á ní let's do joint account, wọ́n á ṣe joint account. Tó bá fẹ́ kọ́lé.
Uncle Sabiru Ade Saburi Ade mo ń bọ̀, Saburi Akindele, kí ló dé tẹ́ sọ pé talk about only yourself? Ṣẹ́yìn náà wà nínú àwọn bad gang ọkùnrin ni? Ẹ̀yin náà lè pè kí kẹ́ ẹ sọ tí.
Bird of the same feather flock together.
Ẹ lẹ́ ká pick up another call, sir. Ẹ ṣé gan, sir.
Okay. no problem.
Yes, sir. Because we want to end the show very soon, and I don't want it to be a case where other people will not be able to call in and let us hear about nǹkan táwọn náà fẹ́ sọ. Hello, sir or ma. Good evening. Thank you for calling.
Thank you so much, Sister Dorcas.
Yes, ma'am.
Mo kàn fẹ́ tó ní kí àǹtí yẹn kó máa kó fẹwọ́ lẹ́rán. Ẹ jọ̀ọ́,
Èwo nínú àwọn àǹtí yẹn mà?
Yín mọ́.
Èwo nínú àwọn àǹtí yẹn mà?
Ẹni caller kan tó pè wọlé tó ní òun ò bá sọ pé káàntì yẹn máa wò kó fọwọ́ lẹ́rán, kó filẹ̀ kó wò kan tọ́lọ̀ máa ṣe. Ẹ jọ, kí àǹtí yẹn fira wọn sí position ẹni tí nǹkan ṣe sí, tó bá jẹ́ pé ẹ̀gbọ́n wọn àbí family wọn àbí èèyàn wọn lẹni náà, tí wọ́n máa ní kó fọwọ́ lẹ́rán kó máa wò? Irú àwọn callers wo ọ̀rọ̀ yẹn? In fact, orí mi kọ́kọ́ dìde nígbà tí mo gbọ́ lẹ́nu obìnrin bìnrin ló sọ pé ẹ kò bá fọwọ́ lẹ́rán kó máa wò, Ọlọ́run máa sọ̀kalẹ̀ wá jà fún un.
Bóyá wọ́n mọ, ó lè jẹ́ pé wọ́n mọ ẹni tó wà lórí Instagram yẹn rí, bóyá family wọn ni.
I'm very sure pé ẹni tó kàn yẹn gan, side chick lòun gan máa jẹ́.
Ah, ẹ má jẹ́ ká bú caller mà, ó lè jẹ́ wọ́n mọ ẹni tó wà lórí Instagram yẹn rí.
No, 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 she's part of them. Association àwọn side chicks ni tó kọ́là yẹn. Association kan náà lọ́jọ́ wà.
Ẹ gbọ́, wọn ní ṣe orí ọ̀dọ̀ àwọn.
Kó máa wò. I don't understand. Báwo ló ṣe máa ní kí àwọn fọwọ́ lẹ́rán kó máa wò?
Ẹ jọ, Ṣé gbàgbé pé ó dà pé àwọn èèyàn tún ti àmì Jésù Kristi, àwọn èèyàn tún ti wà ń bí ń sìn.
Yanjú ẹ̀ lágbára Ọlọ́run.
Hello, my people. Aṣọ lèmi ń tà o, aṣọ là ń tà o. This is one of LPD Couture collection by Lady Polo D. Okay, this beautiful piece, we have it available in other beautiful colors. 079, àní ẹni sùúrù, ẹ jẹ́ n taṣọ náà. 07961011814 is the phone number to call to get this beautiful design. You can wear it anywhere. It's very nice and beautiful. Aláǹtaṣọ. Hello láti America. Ah, wọ́n mi kàn dẹ̀ ń pè. Hello láti America o.
Yeah, hello, hello, my sister. First time tí mo máa rí show yín lélẹ̀.
Yes, ma. Hold on. Let me put you on speaker, ma. One second. Ah, phone yẹn ti. Okay, ma. Hello, ma. Go ahead, ma. Go ahead, ma. Put your volume down on the background, ma. Aṣọ ni.
Okay. First time tí máa rí show yín lélẹ̀. In fact, I'm proud of you. God bless you, my sister.
Yes, ma. Ẹ raṣọ o. Mommy, put your volume down on the background, ma.
Okay. Yeah. First time tí máa rí show yín lélẹ̀. God bless you.
Yes, ma. Thank you, ma.
Ojú ò ní tì yín o.
Àmì Jésù o.
Ẹ ní dààmú, ilé yín ò ní dàrú.
Àmì Jésù. Wọn ò tiẹ̀ lè dó mi lọ́kọ. Táyé ẹ bá fẹ́ bàjẹ́, súnmọ́ náà dọ́kọ mi kó o ṣorí burúkú.
Ṣé rí?
Dó mi lọ́kọ káyé ẹ bàjẹ́ kó o ṣòfò dànù.
Woman tó sọ pé kí other woman kó fọwọ́ lẹ́rọ̀ yẹn, èèyàn burúkú ni.
Well, àdẹ̀fẹ́ kan bú, àfẹ́ kan bú Kọ́lá, but ó dà pé ẹ ti ṣèkọjá àyè mọ́mì tẹ àǹtí tẹ pé.
Èmi ò tẹ́ ń ṣẹni tó máa ń búyàn, mi ò ń ṣẹni tó máa ń búyàn, mi ò dẹ̀ ń like àti búyàn, mi ò jẹ́ kí n wo show anybody. But ìgbà tó ṣí ẹ̀ lè pẹ̀lú mi tí mo kàn ní jẹ́ let me go through it, tí mo wá rí nǹkan tó ẹ̀ ń sọ, mo rí pé ọ̀rọ̀ ọgbọ́n leléyìí, ọ̀rọ̀ òye leléyìí, nǹkan tó jẹ́ pé ó ti ń ṣẹlẹ̀ sáwọn èèyàn leléyìí. But the point ni pé kì í ṣe pé bóyá wọ́n ń bú Kọ́là báyìí, but irú àwọn obìnrin tó bá ń wá sí online láti bring down àwọn obìnrin ẹgbẹ́ wọn, láti pull wọn down, kì í ṣe pé wọ́n ó yẹ ká máa jẹ́ kí wọ́n mọ̀ pé nǹkan tí wọ́n sọ ò dáa, so that irú àwọn èèyàn bíi tiwọn, wọ́n máa tọwọ́ ọmọ wọn bọ aṣọ.
Bẹ́ẹ̀ni.
Ṣé rí irú ọ̀rọ̀ tí obìnrin yìí ń sọ yìí, obìnrin ẹgbẹ́ ẹ a wà ní abroad, ẹ wo, tẹ́ bá wo weather ibi tí mo wà lénìí, tẹ́ bá wo weather America lénìí, èèyàn á máa sunkún fúnra ẹ̀ ni. Bí weather ṣe rí, èèyàn á sunkún fúnra ẹ̀ ni wípé kí lòun ṣe nírú ìlú báyìí. Èèyàn wá ṣe irú iṣẹ́ yẹn tán, á kó owó yẹn jọ, á fi kọ́lé. Ọkùnrin tó bá ti mọ̀ pé obìnrin tóun fẹ́ kò tẹ́ òun lọ́rùn, tó bá ti fẹ́ lọ gbéyàn míì, kó tún lọ start afresh with other ladies. Kó lọ start afresh, kì í ṣe pé kó wá gbé wá sínú ilé tẹ́yìn méjèèjì ti jọ jìyà kọ́. Wọ́n á rí ọ̀rọ̀ láti sọ pé ó kẹ̀ṣẹ̀ báyìí ló ṣe, ẹ̀ṣẹ̀ báyìí ló ṣẹ̀. Wọ́n lè sọ pé aṣẹ́wó ni, olè ni, ó dọ́kọ ni, ó ṣe. Yes, leave her alone, but go and start your life afresh. Go and start your life fresh. Eléyìí ti jẹ́ kó yàwó obìnrin, kó yẹ kó rí àwọn obìnrin máa pé báyìí sí ká mọ nǹkan tá à ń ṣe.
Bẹ́ẹ̀ ni mà, ẹ ṣé gan ma. Ẹ jẹ́ ká gbé next call.
Ìgbà tí mo gbé ní London, mo ṣiṣẹ́ ní Homerton. Tẹ́ bá wo Homerton ní Homerton Hospital, most of the women tó wà ní Homerton Hospital yẹn, ọ̀rọ̀ àwọn ọkùnrin ló yí wọn lórí.
Wọ́n ti ya wèrè o. Wọ́n ti ya wèrè, òótọ́ ni wọ́n pọ̀ ń bẹ́ ọ, bẹ́ẹ̀ ni o.
Ọ̀rọ̀ ọkùnrin, tẹ́ bá tiẹ̀ wọnú hospital yẹn, ẹ kàn dúró sí, ẹ dúró sí gate Homerton, kẹ́ máa wọ àwọn tó ń jáde tó bá jóbìnrin bẹ̀ yẹn.
Ẹ jọ̀ọ́, ẹ message wa lórí WhatsApp for the aṣọ. Message us on WhatsApp, please, for the outfit. Thank you.
Eh? So God bless you, my sister. I'm so happy. I'm so happy to just see this show. I'm happy to be one of the people that will share this show. I'm happy to know you today.
Thank you, ma.
Bí mi ò ṣe tó ń lọ káàkiri orí show mi mọ much about all this show, but in fact, I'm happy. I'm happy.
Thank you, ma.
I'm happy to know this show today. Torí àwọn obìnrin à ń jìyà tó pọ̀. Obìnrin ẹgbẹ́ wa ló tún wá ń fìyà jẹ wá. And gbogbo àwọn obìnrin tó ń fìyà jẹ obìnrin ẹgbẹ́ wọn wọ̀nyí, Ọlọ́run máa fi wọ́n ráre ni.
Àṣẹ Elédùmarè.
Obìnrin tó bá rí pé obìnrin ẹgbẹ́ òun ṣiṣẹ́ débi tó dé yẹn, mo ti wo program woman yẹn, mo ti wo mi bọ̀, mi ò like àti máa ṣerú sọ̀rọ̀.
Nípa irú nǹkan bẹ́ẹ̀, but ìgbà tí mo rí yín tẹ̀ ń ṣe, mo rí pé ẹ ṣe nípa ọgbọ́n, ẹ ṣe nípa ìmọ̀, ẹ ṣe nípa òye Ọlọ́run. Because gbogbo nǹkan tẹ̀ ń ṣe lénìí pé kí lẹ sọ?
Which woman program yẹn, ma? Which woman program, ma?
Eléyìí tẹ̀ ń ṣe léni, eléyìí tẹ̀ ń ṣe pé program tẹ̀ ń ṣe léni.
Oh, mo rò pé ẹ sọ pé ẹ ti wò ó lórí ibì kan already. Sorry, ma.
Yeah, no, wọ́n ṣe mọ̀ pé wọ́n ó wà káàkiri lórí kíní wọ́n send ẹ̀ sí mi náà lórí The video, yeah.
Okay, the video. Okay, the video. Bẹ́ẹ̀ni ma, okay.
But ìgbà tẹ́nìkan wá send eléyìí sí mi léni tí mo rí tẹ́ ń treat ẹ̀, mo ní let me listen to it kí n tiẹ̀ wo bí ẹni ṣe máa sọ̀rọ̀ about this lady. Because mo ń boil every day ní bí mo ṣe ń wo fídíò yẹn, mo ń boil pé ah ah, and I keep praying for the woman pé gbogbo agbára tó bá wù kán ṣàlàyé àti lọ́run àfi tí ò bá jọ́ lọ́run ló ní ayé àti ọ̀run ni ló ṣe máa ran woman yẹn, torí a wà nínú snow, a wà nínú gbogbo ẹ̀ báyìí, gbogbo àwọn wa jókòó sí Nàìjíríà, and this particular lady tó jẹ́ pé London ló ń gbé àbí Dublin náà ló ń gbé, tó mọ bí abroad ṣe rí, tó bá easy, kí ló dé tí ò ṣiṣẹ́ kó náà lọ kọ́lé tiẹ̀? Obìnrin kọ́lé náà. Tó bá rí
From nǹkan tá a gbọ́, wọ́n ní bó ṣe máa ń ṣe nìyẹn.
Kó dẹ̀ gbé ọkọ máa yẹ kó gbé lọ síbẹ̀, not for them to come and sit down in another woman's house. Ẹnìkan á ní kó fọwọ́ lẹ́rán, kó má ìyẹn ni mi ìtẹ̀ fẹ́ gbọ́ rárá. Ẹ jọ̀ọ́, ẹ má sọ pé kó má bú kọ́là.
Thank you, ma. Thank you, ma.
Ẹni tó ní fọwọ́ lẹ́rán yẹn kì í ṣe ẹni tó ó yẹ kẹ́ block ẹ̀ immediately ni.
Thank you, ma. Ẹ ṣé, ma.
Obìnrin gidi.
Ẹ ṣé, ma.
Obìnrin gidi kọ́ ni. Thank you, my sister.
Yes, ma.
That's all I have to say.
Yes, ma.
Thank you, God.
A kàn máa gbé call bíi mẹ́ta sí i fèrè mẹ́ta. Hello, ẹ kálẹ́ o. Thank you for calling.
Hello, sister.
Dorcas.
Ẹ má bínú.
Dọ́dọ̀.
Sister Dorcas.
Yes, ma.
Ṣé ẹ wà okay? Ẹ káalẹ́.
Bẹ́ẹ̀ ni màá ṣe àdúpẹ́ ma.
Ẹ kú ètò.
Yes, ma.
Yeah. Ẹ ṣe rí ọ̀rọ̀ yìí náà ni mo fẹ́ dá sí.
Yes, ma.
Mo rí ẹnìkan sìn kí n tó pè, ó ń sọ̀rọ̀ nípa wọ́n ń bá caller tó ṣẹ̀ṣẹ̀ sọ̀rọ̀ wí.
Bẹ́ẹ̀ ni ma.
Kò ní ìdí ká bá caller wí. A ní ti bí ọ̀rọ̀ ọlọ́rọ̀ rí ti wà.
Bẹ́ẹ̀ ni.
Ṣé ẹ rí ọ̀rọ̀ tó wà ńlẹ̀ bí irú caller tó sọ̀rọ̀ wípé kán fi sílẹ̀, kán fọwọ́ lẹ́rán. Ó ní kálukú ṣe máa ń treat ọ̀rọ̀, wọ́n ṣe máa ń gbé ọ̀rọ̀ ọ̀tọ̀ọ̀tọ̀ ní o. Tó bá já wọn báwọn ṣe lè gbé nìyẹn, torí wọ́n mọ bí ilé ayé ṣe rí. Ṣọ́rọ̀ mi ti yé yín?
Bẹ́ẹ̀ni.
Ọkùnrin kẹ̀ tí ó lọ ń gbé àlè lọ sílé, kò kọ́ ohun tó máa dà fún ìyàwó òun. Tó bá máa já sí kú, kó já sí fún náà. He doesn't care anymore. Ṣọ́rọ̀ mi ti yé yín? So madam yẹn, ká má wulẹ̀ stress jìnnà. Human rights ti wà Nàìjíríà. Woman yìí dẹ̀ burú gan, ìyẹn human rights yìí. Òótọ́ ọ̀rọ̀ ló máa sọ. Ṣó ti yé yín mà? Èmi kàn mú wá lábàá ni o, mi ò pa á láṣẹ o, because ilé ayé tá a wà ń sìn, èèyàn ò need láti bá anybody jà, èèyàn ò need láti stress ara ẹ̀. Bí woman yẹn gan ṣe wà yẹn bẹ́ẹ̀ yẹn ń sìn yìí, ibi Nàìjíríà náà ti máa ń mú àwọn ọmọ kéékèèké tó máa sọ pé ẹyẹ làwọn, àwọn wọlé, àwọn lọ pa lágbájá, àwọn kinní kan làwọn, kinní kan ní eagle làwọn, àwọn wọnú yàrá, àwọn lọ pa tàmẹ̀dò. Tiwa ò ní rí bẹ́ẹ̀ o. Ẹ dẹ̀ mọ̀ ipá wa aráàlú òyìnbó, ẹ mọ̀ ipá àgọ̀ tá a bá ti dé Nàìjíríà, àgọ̀ o. Ṣó ti yé yín? The only advice tèmi kàn máa sọ fún woman yẹn ni wípé ẹni tó lọ́kọ tó nílé, tó tóun ló nílé ẹ̀ ní o, kó lọ rí human right. Ọ̀rọ̀ yẹn máa lójú lẹ́sìn máa.
Bẹ́ẹ̀ ni mà, ẹ continue mà.
Ọ̀rọ̀ yẹn máa lójú lẹ́sẹ̀kẹsẹ̀ ni. Inú mi dùn pé.
Mo ń bọ̀ mẹ́, hold on one second. Ṣé rí pa ti treat case yẹn rí ní 2019? Can you see it there on the issue? Can you see? 2019 àti treat ẹ̀ rí. Mo máa lọ gbọ́ show 2019 yẹn. Thank you to the person that sent me the link. God bless you, ma. I have the link now.
Ṣé ti gbọ́ mi?
Bẹ́ẹ̀ni.
Tí wọ́n bá gbé ọ̀rọ̀ yìí dé ọ̀dọ̀ human rights lọ́dọ̀ woman tó ń ṣe tó woman tí òun àtọkọ ẹjọ́ ń ṣe yẹn ni o. Ṣé ẹ rí bẹ́ẹ̀ ṣe gbé ọ̀rọ̀ yìí wá sí orí kíní platform wa yìí, ó dáa gan.
Thank you, ma.
Ṣé yé yín? Oníkálukú gba aṣọ ìmọ̀ràn tiwa, ṣùgbọ́n gbà tó bá dé ọ̀dọ̀ human rights, tí woman yìí bá gbé ọ̀rọ̀ yìí lélẹ̀, tó bá treat, ọkọ yẹn máa sunkún kúrò ńbẹ̀ ni àtàlẹ́ ẹ̀yìn. Sọ̀rọ̀ mi ti yẹ.
Yes, ma.
Ọlọ́run má fi wàhálà wa ṣòfò. Àwọn ọkùnrin wa, àwọn ọkùnrin these days, wọ́n máa ń fi wàhálà ṣòfò ni. Àgàgà àwọn ọkọ tí bàbá wọn bá ti níyàwó mẹ́fà, ìyàwó méjì, ìyàwó mẹ́jọ. Ọmọ daddy's boy ni wọ́n máa ń ṣe bí bàbá wọn ṣe ń ṣe ni. Sọ̀rọ̀ mi ti yé yín sí. Wọ́n á ṣẹ̀ṣẹ̀ máa ṣe kínní, wọ́n ti ń ṣe tipẹ́.
Àṣírí yẹn kàn tú ni. Ó fi jọ bàbá ẹ̀ ni. Kò dẹ̀ lè change. Bí kíkú kí woman yẹn kú kó kú dẹ̀ ló máa ṣe máa yẹn. Torí ohun tó ń jẹ́ ń ta, ó ti ń gbádùn ẹ̀. Àwọn olóòórùn tó ń gbé káàkiri yìí, ohun tó ń sè fún wọn. Tó bá ní ọkọ tí wọn gangan gangan, tó ní ọkọ tí wọn tó bímọ fún, wọn à lè ṣe é fún o.
Hold on, ma. Hold on, ma. This case is coming on board about Ella's Glow. It's coming on board next on this platform. This is the person. This is the house. We are going to bring it on this platform. Continue, ma.
Ṣé ti yé yín, my dear sister? Gbogbo wa pátá ni ìṣòwò ògùn bẹ́ẹ̀ bábẹ́já bá sọ lódò àmọye tó tó àmọye téèyàn fi ń kọ́ duplex ni. Wàhálà duplex kéèyàn kẹ́ tó kọ from foundation to kinní kan. No be small thing o. Ìyá yẹn ti jìyà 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 kó tó ká forí tì í. Kọ́kọ́ kan wá ṣẹ̀ṣẹ̀ wá lọ gbé olórí burúkú obìnrin kan wá lọ, obìnrin yẹn wá tún ní gọ́ọ̀tù wá lọ sùn lórí àá máa yẹn ti pa woman yẹn o. Ọlọ́run ò lè ní fún wọn ṣe, Ọlọ́run ò ní fún wọn ṣe. Ohun tí mo ní kí n sọ nìyẹn, ìyá mi o.
Thank you very much, ma. God bless you, ma.
You are welcome, my sister. Ó dàbọ̀.
Yes, ma. Just two more calls after this, and we will have to come back another day. Hello, ma. Good evening. Thank you for calling. Hello, ma. Ah. Well, phone call yẹn ti jam. Hello. Hold on, ma. I'm trying to put you on speaker, but they keep oh. Mo ń try láti gbẹ́ni ẹ sí speaker, but ẹ ti fi call tí ẹ ti fi mò ń bọ̀. Ah, ah. Ẹ ní sùúrù, ẹ kọ̀ọ̀kan la máa ṣe, ẹ ní sùúrù. Mummy ti fẹ́ pé pẹ́, jẹ́ kí n pè wọ́n padà. Hello, ma.
Hello, Dorcas. How are you?
Do you want me to put you on speaker, ma?
Yes, please.
Yes, go ahead, ma.
Okay, good evening. How
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Kí obìnrin tó pè tán tó sọ pé kóbìnrin kan fọwọ́ lẹ́rán yẹn, ìkà ni woman yẹn, ìkà ni, kò ń ṣe obìnrin gidi. Wọ́n ti máa ń sọ náà pé obìnrin ló máa ń jẹ fún ara wọn. Woman yẹn ò dáa tó fi máa sọ pé kó fọwọ́ lẹ́rán tí nǹkan máa bàjẹ́.
Wọ́n ti dá sọ̀rọ̀ Bukky Jesse náà rí, tó jẹ́ pé ńgbà tá à ń sọ̀rọ̀ Bukky Jesse, ṣe ni a fi block wọn dànù ní orí platform wọn, torí gbogbo nǹkan tí wọ́n bá ti sọ, òun ni àwọn máa ń go against sí tiwọn.
Ẹbí ẹ̀ ló fi wá fẹnu já wáyà bíbá. A ní ìdóbìnrin bẹ́ẹ̀ yẹn. Ìkà ni woman yẹn, ìkà, very very dangerous to women. Kí ló dé? Then bàbá kan báyìí tán tún sọ̀rọ̀ náà, tán sọ pé àwọn obìnrin à ń ní nǹkan, à ń ní èèyàn lára láyé Amẹ́ríkà, pé inú ló bí máa ọkùnrin yẹn ló fi lọ ṣe bẹ́ẹ̀. Bàbá yẹn náà ò gbádùn, sorry to say, àgbàlagbà ọkùnrin bẹ́ẹ̀ yẹn ò yẹ kó ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn. Ṣèbọ́kùnrin ló pè after yẹn tán sọ nǹkan tó dáa lẹ́nu. Then woman tí ẹ tá à ń treat lọ́wọ́ ìwà láì níjọ́ tó bá máa ṣe family meeting, gbogbo àwọn obìnrin kan gather, àdá ni kán mú dání, kán ṣá ẹsẹ̀ Abísọ́lá yẹn dáadáa, kán ṣá wèrè pa.
Bísóyè.
Báwo lobìnrin kan ṣe máa, Bísóyè àbí n tó ń jẹ́, báwo lobìnrin kan ṣe máa jókòó kó wá máa jẹ̀yà, kó máa jọrọ̀ ọlọ́rọ̀? Bàbá yẹn dẹ̀ rèé, Dáramọ́lá yẹn, wọ́n ti gbẹ̀fọ́ fún bàbá yẹn jẹ ni. Àwọn ẹ̀fọ́ tán so tán ṣe tán kéwú sórí ẹ̀ yẹn ni òun ni. So bọ́rọ̀ yẹn ṣe ń ta mí lára òun mo ṣe ń pè woman yẹn.
Thank you, ma.
Àfẹ́ mọ́ o, kán má pè mọ́ o. Tán bá tún pè, á máa block ẹ̀ dànù ni, kán kó ṣì lọ.
Yes, ma. Ẹ ṣé ma, Thank you, ma.
lórí irọ́.
Hello, good evening. Ẹ káalẹ́ o, thank you for calling.
Yeah.
Ẹ kú program. Mo gbádùn program, mo ti ẹ̀sùn ni mo jí, mo wá rí program yìí. Ó ga, àwọn náà ti ń rí káàkiri lórí social media.
Bẹ́ẹ̀ni.
But ṣe rí gbogbo nǹkan tí gbogbo èèyàn ń sọ, ọ̀rọ̀ kálukú ó papọ̀ mọ́ra wọn. Ṣe rí èmi tí mò ń bá yín sọ̀rọ̀ yìí gan, ọ̀rọ̀ mi fẹ́ jọ mọ́. Ṣe rí àwọn ọkùnrin, kò sí bá ṣe lè sọ̀rọ̀ wọn. Same thing náà la máa máa rí every day. Ṣe rí sórí ti tèmi, ìgbà tí a wà ní Nàìjíríà, mo kọ́kọ́ lọ sí UK, mo lọ bímọ síbẹ̀. Ìgbà yẹn owó wà, gbogbo nǹkan dáa. Mo ń láti wálé torí ọkọ mi. Yẹ kí n dúró because mo káwọn ọmọ mi méjì lọ. Ó yẹ kí n dúró bọ̀ torí ọkọ mi, ìfẹ́ tí mo ní sí i, torí mo mọ orí èèyàn tó jẹ́ pé tí n bá dúró sí UK yẹn, ó máa fẹ́ yàwó. Which means ìgbà yẹn gan, ó fẹ́ èèyàn tó gbé ẹni lọ sí Amẹ́ríkà láti lọ bímọ sí Amẹ́ríkà ń gbà yẹn.
But unfortunately, èmi wà London, mo ń bímọ sí London. That was 2013. Lady tó gbé lọ sí Amẹ́ríkà, tó fẹ́ lọ jẹ́ kó lọ bímọ sí Amẹ́ríkà, ìyẹn wọ́n deport lady lẹ́yìn yẹn. Ṣó ti yé yín? But èmi wà ní UK. Èmi ò dẹ̀ mọ̀. Èmi kàn ṣáà ń sọ pé my husband, my husband, my husband, mo ṣáà ń lọlé, mo ṣáà ń lọlé. Òun gan ní kí n dúró, kí n gbàwé, kí n ṣe gbogbo. Mo ní mi ò fẹ́ wèé. Mo ní pé nǹkan lé, mò ń lọlé, mo ṣáà wálé. Ever since then tí mo ti wálé, nǹkan ṣáà dàrú. Débi pé èmi gan regret pé kí ni mo wá ṣe nílé.
Ìyẹn Nàìjíríà.
Now, wọ́n wá tún fún mi ní American, ìyẹn ní Nàìjíríà. Wọ́n wá tún fún mi ní American visa, èmi pẹ̀lú àwọn ọmọ. Ìgbà tí mo fẹ́ lọ gba American visa yẹn, wọ́n ní wọ́n lè fún ẹ, kò mọ̀ pé mi mọ̀. Bàtẹ́ mi délé.
What is Jaji talking about?
lọ̀rẹ́ ẹ̀ tó máa bá wa sọ visa ló sọ fún mi pé.
I don't know.
Ma?
Sorry, go ahead, ma. I don't know what this somebody called Jaji.
Hello?
I don't know what the person is talking about. Go ahead, ma. Sorry for distracting you, ma.
Okay, ma.
Sorry, ma.
Okay, ma. Mo fẹ́ káwọn èèyàn máa gbọ́, kó máa fọ̀rọ̀ mi ṣàyíkọ́ gbọ́. Ọmọ kékeré ni mí o. I'm just 41 years old. Mo wá, gbà tí mo wá wá sílé, gbogbo nǹkan ṣàdàrú. Àwọn ọ̀rẹ́ ẹ̀ tá wá lọ gbé lọ́dọ̀ wọn London. Ọ̀rẹ́ ẹ̀ ló sọ fún mi pé ṣé mi ò mọ̀ pé ọmọ tó ń gbé wá sí, tó fẹ́ gbé wá sí Amẹ́ríkà gbà yẹn, pé wọ́n deport ọmọ yẹn lẹ́yìn ẹ̀. Kò mọ̀ pé mi ti gbọ́, mo ṣáà jẹ́ tara. Gẹ́gẹ́ bí ẹnìkan tí kẹ́nìkan fọ, kí obìnrin kan fọwọ́ lẹ́rán, pé kóbìnrin yẹn fọwọ́ lẹ́rán kó máa wò. Bí kálukú ṣe ń gbọ́rọ̀ ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Obìnrin yẹn ò ní ìní pé nǹkan burúkú káwọn èèyàn má bùyàn. Kálukú ló ní story ti tẹ̀ láti tell. Story ti tèmi ni mò ń sọ fún yín. Mo ṣáà dákẹ́. Èmi fẹ́ pé tí wọ́n bá ti sọ̀rọ̀ fún mi, máa fẹ́ sọ fún ọkọ mi nǹkan kankan. Mo wá dákẹ́, mi wá sọ̀rọ̀. Gbogbo nǹkan ṣáà dàrú, gbogbo nǹkan tán. Bàtí nǹkan tán, kó tó di pé ó tán, ọmọ ní ọkọ mi, mo ní jẹ́ ká lọ ṣe American visa. Kò mọ̀ pé mo ti mọ̀ fún gbóbìnrin lóní wọn lè fún ẹ, bó ṣe sùúrù. Mo wá lọ bá ọ̀rẹ́ ẹ̀ kan tó mọ̀ pé mo mọ̀, mo ní ẹ bá mi bẹ̀ ẹ́. Mo ní torí bó ti mọ̀ pé òun ti gbóbìnrin kan lọ sẹ́ńbàṣì, ó lè rò pé àwọn ò ní fún mi ló ṣe ṣe bẹ́ẹ̀. Ìyẹn ṣàbá mi bẹ̀. Mo ṣáà lọ sẹ́ńbàṣì, wọ́n máa fún mi visa. Débi pé wọ́n rí i pé ó ti gbóbìnrin kan gan wá, wọ́n ní obìnrin yẹn pé òun kọ́. Mo ṣáà ní ìyàwó mi ni, mo gbà àti ìyàwó. Mo sọ fún consular yẹn pé ìyàwó mi ni. Ó ṣáà ní kí lọ mú marriage certificate wá, wọ́n máa padà fún mi visa. Mo ṣáà lọ. Nǹkan tí ò ṣẹlẹ̀ ní American embassy ni wọ́n kó passport mi fún mi. Wọ́n wá kọ fún mi pé kí n lọ mú marriage certificate of all wives. Wọ́n ní kí n lọ mú wá. Mo ṣáà mú lọ. Wá send ẹ̀, wọ́n ṣẹ̀ fún wa ní visa yẹn. Àwa fún wa sí Amẹ́ríkà. Èmi, òun àtàwọn ọmọ, àwọn ọmọ mẹ́ta nígbà yẹn pé mo ṣẹ̀ṣẹ̀ tún bí kan sí Amẹ́ríkà yẹn. Àjẹ́ àwa ajẹ́ five tá wá sí Amẹ́ríkà, a ṣáà ti wọlé. Òun ṣáà fẹ́ pé òun padà, ó ṣáà tún padà lọ sí Nàìjíríà. Àǹtí Dorcas, iṣẹ́ àmọ́ fọ̀rọ̀, torí àwọn ẹlòmíràn máa ń pè mí. Ní ẹnu ọjọ́ mẹ́ta yìí, ní last year, ni mo gbọ́ pé ọkọ mi tún nígbà tó ti ń rówó padà Nàìjíríà. Èmi ò tí ì lo iPhone ní Amẹ́ríkà tí mo wà yìí. Mo send iPhone sọkọ mi lé. Mo send iPhone sí ilé. Mo máa ń send owó ṣe gbogbo ẹ̀. Mo ṣàn fàṣẹ. Mo dẹ̀, ṣé ìgbà tí mo ń bọ̀, mo tún ti lóyún. Ìmọ̀ pé oyún tún ti wà lára mi. Pẹ̀lú oyún, pẹ̀lú gbogbo ẹ̀ mo fi ń ṣiṣẹ́ l'Amẹ́ríkà. Ọlọ́run dẹ̀ bá mi ṣe. Ìgbà tá a máa fi last year, la tún gbọ́ pé ọkọ mi tún ti gbéyàn lọ sí Dubai. Ó lọ ṣe birthday fún mi.
Another person.
Another person. Ṣé lọ́mọ ètò gbé lọ yẹn, òun àti ètò àpàdà fẹ́ra wọn. Àti yẹn gan ọmọ mẹ́fà ìyẹn tún bí tí mi ò mọ̀ tí mo jẹ̀ wá ní ìgboro Ìbàdàn yẹn, Ìbàdàn àwà. Ẹni tó bá ń gbọ́ sórí mi àti ìyá àwọn èèyàn. Ṣé ẹ fẹ́ gbọ́? Ní ẹnu ọjọ́ mẹ́ta yìí, ó tún gbé ọmọ yẹn lọ sí Dubai. Lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, ó tún ṣe birthday fún ọmọ yẹn. Ó tún wá ṣe pàpàǹbarì ní tí òtí ẹ̀yẹ kéèyàn fetí gbọ́, ó tún ti wá gbé ọmọ yẹn lọ sínú ilé tí èmi pẹ̀lú ẹ̀ tá a jọ fi òògùn wa kọ́ tó wà nílé tí mo fi sílẹ̀. Òun àtọmọ yẹn ti jọ ń gbé nílé tí ọmọ yẹn tó ti wá wà ní oyún. Tó gbé lọ sí Dubai. Ó tún ti wà, ó ti lóyún báyìí.
Kí ni mo tún tẹ̀?
Ó wá ṣe birthday. Tí bá dé kó mo wà WhatsApp yín, mo lè send picture birthday tó tún ṣe fọ́mọ yẹn ní February 23.
Ẹ jọ̀ọ́ máa ṣó ṣe birthday fẹ́yìn rí?
Birthday. Kò ṣe fún mi, ṣé ìgbọ́n tí mò ń sọ ni? Níbo ló ti fẹ́ ṣe birthday fún mi?
Ẹ̀yin obìnrin, ẹ jí, ẹ má sùn, ẹ gbé body, jí má sùn, jí má sùn.
Ó tún ṣe birthday fún ọmọ ẹ débi pé birthday yẹn ń Àìsàn pé mi ò mọ tó ń ṣe mí, mi ò lè mí jálẹ̀ because mo ti ronú jù.
Ta ló tún send nǹkan sí mi?
Mi ì lè mí dáadáa. Mo lọ sí hospital níbí báyìí, wọ́n láti máa sọ fún mi pé stress ni, kinní kan, ṣé mo ronú ni, ṣé mo ṣe, àyà mi ń sìn, ó wú nígbà tí wọ́n bá di òkúta síbẹ̀. Mo wá fẹ́ máa fúnra mi lépè pé kí ni mo wá dúró sí Amẹ́ríkà fún. Mo dẹ̀ dúró torí pé àròwó school ọ̀run mọ̀ san mọ́. School táwọn ọmọ mi dẹ̀ ń lọ, kò ṣe school kékeré.
Kí ni nǹkan tá ẹ lè rò bóyá ó ń ṣàwọn ọkùnrin?
Ọlọ́wọ́ wa mọ́.
Mọ́ tó àwọn ọkùnrin wọ́n ṣe rí nìyẹn. Wọ́n lè tó tún fẹ́ ìsìn, ó sì máa tún fẹ́ mi ìlé tó ẹ̀yẹ ká gbàgbé pé kí yẹn tó sọ yìí pé gómìnà yẹn fọwọ́ lẹ́rán kó máa wò kó tó ń sọ fẹ́mi náà yẹn tó gba àwọn èèyàn wá ń sọ fún mi, wọ́n ní kí n fọwọ́ lẹ́rán, wọ́n ní kí n máa wọ̀, wọ́n ní kí n máa wọ́n láyé mi ti dáhùn ṣe báwọn ọmọ tèmi ti wà ní Amẹ́ríkà, wọ́n lèmi náà mo tó ẹ̀ tó ti bí ọmọ sí Amẹ́ríkà, wọ́n ní kí n máa wò ẹjọ́ sí Amẹ́ríkà lọ́kọ tèmi ni tá a ti wá nífẹ̀ẹ́ dáràn yìí. Ṣẹbẹ́ lẹ́yìn tí mo ti wo ṣóyin láàárọ̀ yìí, tẹ́ sọ pé à ní àti má yìí sí náà tí n bá ṣe nǹkan tí wọ́n láìkì yín tí má yìí sí náà kò bí dá ó máa fẹ́ jó mi ní ṣá bí mo ṣe máa ń ṣe pẹ̀lú ọkọ mi nìyẹn o. Ẹ wá wò torí mi ò ní fẹ́ yí.
It is well.
Wọ́n ti ń ṣe àwọn kìnìyàn tipẹ́tipẹ́tipẹ́tipẹ́ tí ẹ pé mo máa ń fọwọ́ lẹ́rán. Ẹ̀sùn wa wò ó sìn, ó sì tún ti gbé lónìí, ó ti gbé lọ sí Umrah, ó gbé lọ sí Dubai. So gbogbo oríṣiríṣi ni òtún tí wọ́n máa fẹ́ ṣe lẹ́yìn bẹ́ẹ̀ nìyẹn ṣe sọ ni pé ó gbà fọ́ lọ́rùn inú ilé yẹn náà máa gbóná mọ́ òun náà kò lè fàyọ̀ lóyún ilé yẹn. Tó lọ́kọ̀ tèmi náà ń sìn gbogbo àwọn àbúrò ẹ̀gbọ́n ọmọ tó kún lórí tó ń gbé yẹ̀ wọ́n ní gbogbo àwọn àbúrò àtẹ̀gbọ́n ẹ̀ ló ti ń bá sùn. Ó bá gbogbo wọn sùn, òun tó ń gbọ́ fara fìn tó ń fojú fìn kò sẹ́ni tó mọ̀ òun àtọ́lọ́ àtàwọn ètò súnmọ́ ló ń sọ fún tó ti sún òun gan, but kọ́ máa fẹ́ pé ó tán di òun lòun ṣe fẹ́ kúrò lọ́dọ̀ ẹ̀, òun ò bá kúrò, àwọn ẹni ò bá kúrò pẹ̀lú oyún tó ní kí ló fẹ́ kúrò fún ìyàwó òkùnkùn sí Nàìjíríà máa bá yí bẹ́ẹ̀. Tó ẹni yẹn náà òun náà máa bá yí, ó máa ní nǹkan tó náà máa padà máa tó máa fara kó, but àwa lè máa mọ̀, woman yẹn lè máa mọ̀ lẹ́ẹ̀kẹ́ kó woman yẹn gbà pọ̀ lọ́rùn tó bá rí tó bá lè tí justice bá lè help ẹ̀ well, tó bá lè help ẹ̀ kó fi wọ́n sílẹ̀, kó má lè torí ẹ̀ kọ́kọ́ tiẹ̀ lẹ̀ because ta ló fẹ́ fẹ́ yín.
Ẹ bọ̀ tọkọ ẹ, which one lẹni pé kó má fọkọ tiẹ̀ lẹ́mà?
Ìyẹn yẹ sísá ìyẹn program tẹ̀ ń ṣe tí.
Ẹ ń bọ̀ ọkọ ẹ̀ gan ẹ̀rí bọ́kọ ẹ̀ fi ń ṣe yẹ tó ṣe ń ṣe rádaràda tó fi ń ṣe yánmayànmá ni ọkọ gan ló ń ṣe rádaràda.
Wọ́n ṣe nìyẹn. Wọ́n ṣe máa ń ṣe nìyẹn, á fi sùúrù tó ní olórí burúkú ni wọ́n kọ́ mí náà sọ fẹ́mi náà gbà yẹn pé wà á kọ́ kú dànù ni.
Ṣọ́kọ tí yín ti wá padà wá sílé ń sìn mà?
Fáwọn ọmọ ẹ. Sá má.
Ṣọ́kọ tí yín ti padà wá sílé ń sìn mà?
Ṣebí Nàìjíríà ló wà ní wà l'Amẹ́ríkà, kò lè kò wá síbí because Amẹ́ríkà ti lé ń sìn, ó fẹ́ ṣe rè ní wà ní gbogbo nǹkan yẹn sọ wọ́n ṣáà ní pé kó lọ mú kó wá ṣe interview. Interview yẹn kò tí ì ṣe bọ̀, ó wish láti wá wò wá because èmi náà bá jà, mo bá jà fún 6 months.
Okay, are you saying that okay, your husband is based in Nigeria?
Yeah, of course, based in Nigeria.
Ẹ má wulẹ̀ bother láti múrú ẹni bẹ́ẹ̀ yẹn wá. Ẹ má bother mà.
Ó ti tán.
Waste of money ni, kò lè pay yín.
Ọwọ́ àwọn American embassy ló wà.
Ẹ má bother, waste of your money. Tó bá dá Amẹ́ríkà, wọn á tún ṣe worse, yẹn ló dẹ̀ máa dùn yín jù mà.
Ó máa ṣe jù bẹ́ẹ̀ lọ. Kò sí ọ̀pọ̀ tó wá fẹ́ ṣe jù mí sí.
Bẹ́ẹ̀ni.
Àní ẹjẹ́ tọ́lọ́ ń bá mi ṣe kémi gbádùn. Àyà ti ń dùn mí sí.
Nítorí pé kó sáyà.
Àyà nígbà tó bá gbé o. Nígbà yẹ́n tí wọ́n kọ sáyà. Tó àwọn program yìí.
Ẹ ló mà, ẹ jẹ́ ẹ sọ nǹkan fún yín. Ẹ jẹ́ ẹ sọ nǹkan fún yín. Tí nǹkan bá ṣe yín, tẹ́ ẹ bá lọ ṣe kí ni, tẹ́ ẹ bá lọ pẹ́ fúkẹ́, ọ̀nkú yẹn sì máa dóbò. Ẹ má kó ẹrù wèrè sáyà. Ẹ free ara yín. Tó kó bá wà fún yín l'Amẹ́ríkà, ẹ dó. Ó kó bá wà fún yín l'Amẹ́ríkà, ẹ dó, ẹ relieve ara yín. Don't bother yourself. You are just going to kill yourself. And you have children, ma, yeah?
Four children.
So you need to think about those children because if anything happened to you, he's going to enjoy himself and you will be ọ̀tá yín máa ti lọ. Ẹ dóra yín, ẹ wá okó mi, ẹ wá okó, ẹ dí, ẹ má sùn. Don't bother yourself with ìyẹn wà Nàìjíríà, ó sì ń ṣe yamayama, ẹ̀dẹ̀ tún fẹ́ ràn lọ́wọ́ kó tún wá sí Amẹ́ríkà. Ẹ gbé body yín lórí irọ́ ni o. Ẹ má sùn o, ẹ jí, ẹ gbé body yín. Look after your children. Find yourself a very nice, sexy dick and be fucking it in America. Enjoy yourself. Fuck three times a day if you like. Don't bother yourself. Owó tẹ fẹ́ waste, tẹ fẹ́ fi mú yàn wá yẹn, ẹ fi jáde, kẹ́ lọ fún dinner, ẹ lọ holiday, kẹ́ gbádùn ara yín. Go for a spa, enjoy yourself. Ah, why táwọn èèyàn máa ń fúnra wọn problem náà? Ah, ẹ má fúnra yín níṣòro. Ẹ wá kẹ́rù sáyà. Ó kó pọ̀ ń ta bí wèrè. Ó kó sùn lọ bí wèrè. Ẹ gbádùn ara yín, ẹ enjoy. Ah, Ọlọ́run má jẹ́ sórí ibú èmi Dorcas.
So tí bá ti wọ program yìí, tí mo ti wọ program màmá, inú mi máa ń dùn bá ti wọ program màmá ni.
A ní kẹ́ ẹ lọ gbádùn ara yín mà. Ẹ wò mà, máa padà wá, màá wá treat case yín. Mo ti fẹ́ máa lọ mà. Àmọ́ ní kẹ́ ẹ lọ dóko, ẹ dóko lọ, Ẹ dókó lọ mà, ẹ lọ dókó. Ẹ lọ, ẹ kálẹ́ o. This is the last call for the day. Ẹ kálẹ́ mà.
All right. Ẹ ṣé gan ni tẹ fún mi láyè yẹn jọ.
Yes ma.
You see, Sister Dorcas.
Yes ma.
Sherry, it's very, very important to be educated, and it's very, very important to understand some very, very basic things of life.
Ah, èmi mo ti dókó lọ dànù.
Báwo lẹ ṣe máa sọ pé ẹ má bínú kọ́là tó ṣẹ̀ sọ̀rọ̀ tán o.
Ah, òkó sùn lọ. Àwọn boys, àwọn boys, wọ́n ń wá mi bí wèrè.
Ẹni pé àwọn kan advice yín pé kán fi sílẹ̀ fọlọ́run, kán fi sílẹ̀ fọlọ́run, kán wo nǹkan tó máa ṣẹlẹ̀. Come on, man. Ìgbà tẹ́ yóò dance, tẹ́ yóò stupid, ẹ bá ẹ bá ọkùnrin jìyà.
Lọ fún somebody else, máa tún
Ẹ bá jìyà, ẹ bá struggle, ẹ ṣe gbogbo ẹ nínú òrùn, nínú òjò, nínú snow.
Máa mú another girl. Ẹ wo tí máa mú another guy báyìí, máa ṣe máa jókòó, máa ṣe máa jó lórí kíní èrè, máa gbádùn ayé mi lọ nìyí, mi ò ráyè òṣì.
Ó wá ní pé kóbìnrin kan, ẹ family wa ní pé ṣèbẹ́ ti wà lamẹ́ríkà, èyí ti wà lamẹ́ríkà ti yẹn fi sílẹ̀. Come on, man.
A ní ẹ dókó lọ.
Nǹkan tó ń pa Nàìjíríà jẹ́, tó ń pa Nàìjíríà rè. Ẹ máa lọ gbàdúrà, ẹ lọ sí church, ẹ gbàdúrà, gbàdúrà, gbàdúrà náà.
And Ọlọ́run kì í gbọ́rọ̀ àwọn àdúrà kan wà tọ́lọ́run ò lè gbọ́. Go and fuck yourself. Fuck good. Wọ́n á tún wọ́n á móríṣiríṣi okó bíi méjèèjì, wọ́n á tún dó, wọ́n á tún.
Fi dá lẹ́nu inú yẹn, church ti pọ̀ jù. Every corner lẹ ti máa rí church. Nàìjíríà Nàìjíríà sì ń bàjẹ́.
Èmi para mi nítorí ọkùnrin. Àbí mo ti para mi? A ní ẹ dókó lọ.
Ọlọ́run á bá yín jà.
Ọmọ àbá Ọlọ́run ti bá wọn dá sí.
Come on, man. Tọ́lá bá sọ̀kalẹ̀ wá bá yín ló máa wá gbèjà yín ni. Olórí burúkú kan, ẹ jẹ̀yà, ẹ ṣe wàhálà. Wèrè kan wá lóhùn side chick. Wàhálà èyí ò wọ́n bí ọkọ náà dá. Wọ́n bí dá. Máa gún pa ni àtọwọ́ àti side chick ẹ̀. Máa kú wọ́n pa ni, kò lè ná mi ní anything. Òfò lọ́dọ̀ máa ṣe papọ̀.
Ọlọ́run.
Ọkọ lọ́nà Ọlọ́run. Ọlọ́run wo?
Èmi.
Ọlọ́run wo?
Mo dó.
Ẹjọ, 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 jẹ́ ká máa yára wá brain tá a bá ń sọ̀rọ̀. Nǹkan tí wọ́n bá lè gbà, tó bá lè fi fọ́lọ́run, fi fọ́lọ́run, kí yà jẹ́ pa kó láì hypertension, kó kú dànù.
Ah.
Ẹ jẹ́ kí ẹni tó fẹ́ fight kó fight. Ẹ jẹ́ kó lu gbogbo nǹkan tó bá ní kó fi jà.
Ẹ ló mà, mọ́mì tó pè tán yẹn, ẹ jẹ́ kí n tún sọ nǹkan fún yín. Tẹ́ ẹ sọ páyà yín ti full yẹn, ó kó lẹ nídìí. Ṣé wá rí, ẹ máa hold on, ẹ hold on ma, ẹ hold on ma. Ṣé wá rí, tẹ́ bá ti múrú okó yẹn, ṣe ríru uncle tó ń misbehave Naija yẹn, àwọn nǹkan tẹ́ kì í ṣe fún ẹ, ṣe fún new one. Àwọn kan máa láwọn ògùn, àwọn ò kì í suck. Kí ló ń jẹ́ ò kì í suck? Wọ́n á gbókó sẹ́nu. Ṣe rí gbogbo àwọn ayín tó lò òkè yẹn á wálẹ̀. You need to relieve yourself from this thing. Don't kill yourself. Ẹ kàn kú before the time. Wàá fún bọ́bọ́ yẹn ní, ah, Ọlọ́run
Kí ló ń ṣẹlẹ̀? Ẹ̀jẹ̀ wọ́n ní pé kẹ́ fi sílẹ̀
tó máa jókòó lé kinní táwọn yìí tó máa twist báyìí. Wọ́n á ní, "Oh baby, oh." Wọ́n ní, ẹ ló mọ, ẹ ní sùúrù, ẹ ló mọ, ẹ ní sùúrù. Bọ́bọ́ tó bá ẹ̀ṣẹ̀ mi tá máa bí ẹlẹ́rìí pé kí ló dé, kí ló ń ṣẹlẹ̀ wá ló lórí burúkú ló fẹ́ tẹ́lẹ̀, baby, fuck me hard. Wá máa gbẹ́pọn gidi. Ṣé rí gbogbo àyà tó lò òkè yẹn? Ó máa wálẹ̀ ní wàá kàn kú before the time. A ní kó gbókò mi sẹ́nu, dókó lọ, go and fuck. Àìdókó ló jẹ́ káyà yín wúwo. Tẹ́ bá ti kú dànù sí tí yín bá yín nìyẹn, ẹ lọ nìyẹn, kò sí tó ń ṣẹlẹ̀. Ọkú yẹn dẹ̀ sì máa máa dóko lọ, but kẹ́yìn gan kẹ́ wá lọ wá okó gidi, original one, kẹ́ wá bẹ̀rẹ̀ sí ní fún ní ẹ̀dì kó má.
Kí ló ń jẹ́ ibẹ̀?
Èmi ò lè kú, mo sorry, mi ò lè kú o, mi ò lè kú ń tèmi o. Tókó kan bá lọ, okó mi ni mo máa gbé o.
Kí ló ń ṣẹlẹ̀?
Oh, baby.
Ọkọ yín gbádùn, ọkọ yín gbádùn pẹ̀lẹ́ lòmíì. Ẹ̀yin wá
Wàá kó kú dànù ni, wàá kú dànù, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Ọlọ́run máa sọ̀kalẹ̀, á gbá yín létí lójú oorun. Ìpèsè jìjìrì ni ẹni. Ọlọ́run á gbá yín létí láti ojú oorun pàbó ló ṣì ní Ọlọ́run wo ló ń pè?
Ẹ jẹ́ ká gbé, ẹ jẹ́ ká máa. Hello ma, next caller, thank you very much for calling. I will open the phone line again.
Gidi gan ni o.
Mo máa tún ṣí phone line lánàá dáde. Mọ́mì, tẹ́ sọ páyà yín wú sókè yẹn, èmi ò fẹ́ kẹ́ ẹ kú before your time. Please, this is my advice for you. I don't want you to die young, so I might be a little bit strict. Ma, tó bá ti di ọ̀la, ẹ múra kẹ́ ẹ look beautiful. Ẹ máa múra ju bẹ́ẹ̀ ṣe máa ń múra tẹ́lẹ̀tẹ́lẹ̀ lọ. Ẹ wá bọ́ síta, ẹ rá àwọn boys, wọn máa pè yín. Tán bá ti pè yín, ẹ gbà. Ẹ nídìí ẹjọ́ wèrè. Ẹ lọ ṣé bẹ́ẹ̀ ti bímọ tán, kí náà ń kókó ṣe? Ẹ dóra yín dànù dànù, kẹ́ ẹ fúnra yín ní. Tẹ́ bá ti rẹ́ lómi tó máa fún yín jẹ́ ń sìn, ṣé rí gbogbo kíní tó lọ sókè yẹn? The number that we pin. Ah, mo dẹ̀ ní láti pẹ́ni tó pè tán yẹn padà. Mo máa pè yín, sis. Hello ma, hello sir. Ẹ dóra yín.
Hello.
Hello ma.
Yes ma. Ẹ jọ̀ọ́ ma, not too long ma. Ẹ jẹ́ kó wà very fast ma. Maybe 2 minutes.
Yeah, ṣe rí statement tèmi ti ẹ̀ bá lẹ́nu yín yẹn, òun lèmi kó mi ni mo kó jẹ.
Á dà fún yín. Ṣé pé kán dókó lọ?
What are you saying? Ẹni tí ò bá ṣẹlẹ̀ sí rí ní ò ní mọ̀ yìí pé when things like this happen, ọmọ, the solution is kí wọn náà kókó.
A ní ẹ dóko Gbókó lọ.
Supplement ara ẹ̀.
Very simple.
Ibo ni depression orí burúkú ti ń bọ̀?
Wàá kán kúkú òjijì ní.
Wàá Wípé you will be younger than your age.
You're welcome, sister. Oko máa ń jẹ́ kéèyàn fresh ni.
Younger than your age.
Tó o bá rókódó wà fresh, tó o bá tún rókódó náà wà tún old. Ó máa jẹ́ kó fresh. Yeah. Jẹ́ kó pẹ̀ láṣẹ́wó, aṣẹ́wó ni ẹ dókó lọ.
Tó bá dóko okó burúkú tí ò rókó tí ò jẹun gidi, ó ń lò dókó lò fresh, ó ní ìdí àti tẹ̀tẹ̀ máa wá.
Orí bí mo ṣe ń dán. Wàláì, no worries, no problem.
nǹkan míì káàkiri.
Ọlọ, honestly speaking.
Wàá dé okó débi wípé wọ́n á máa béèrè pé ṣé oṣù ọ̀pọ̀ ti 45 ṣá.
Bẹ́ẹ̀ ni.
Toró máa look very younger than your age.
Wàá tún handle ẹ̀ differently, wàá handle ẹ̀ ju tinú ilé yẹn gan lọ. Eléyìí tó wà ń ta yẹn, wàá fún ní correct heading, fún ní orí tó dáa, fún ní wá wo wọ́n má ṣorí burúkú, má ba ayé ara ẹ jẹ́.
Educate ṣé láwọn tí ò tí ì ṣẹlẹ̀ Ni wọ́n máa wá
Ó rèé, wàá jókòó lé báyìí ni, wàá wá máa ṣe báyìí, wàá máa jó lórí oko omoko slow motion ní omi ò ní rush o, jẹ́ kó rí ẹ pé o. Wàá máa jó lórí oko báyìí, wàá máa jó lórí oko báyìí. Ní kí ló dé? Wàá ní baby, olórí burúkú ni mo gbé sílé, ó ń ṣòṣì níjọ, jẹ́ kí n fún ẹ ní correct.
Fúnra rẹ̀ tó pack out tó máa packing.
Ah.
Tó bá rí pé nǹkan tó
Wọ́n ní kí ló dé? Àníwèrè ló wà nínú lẹ́sẹ̀, mo fẹ́ jẹ́ kó o feel the coco.
Ti tẹ́lẹ̀ lọ.
Wàá tún so mọ́, wàá tún wà mọ́. Mi ò ní o lọ́dún ọkọ lọ́kọ o.
Burúkú náà máa fún yín. At the end of the day, àwọn náà máa padà sọ fún yín pé "Ọ̀, wàhálà náà ló pa wàhálà tó ń ṣe yẹn."
A ní kí ló dé, ìwọ ọmọbìnrin, ó ṣe ń ṣe báyìí? Wàá ní wèrè ló wà nínú lẹ́sẹ̀, àní wèrè ló wà nínú ilé, àní mo fẹ́ fún ẹ ní correct. Ah, wàá gbé fún gan, wàá tún gbé hánu. A ní kí ló dé, ó fẹ́ jẹ mí pa ni? Wàá ní wèrè ló wà nínú lẹ́sẹ̀, jọ jẹ́ kí n sọ́ọ̀kì oko ẹ̀.
Olórí burúkú ni wọ́n, ìrònú náà máa fi Okó ló lè
Èmi ronú? Màláì kò ní dá fẹ́ni tí mo fẹ́ ronú pé Ọlọ́run mi ì lè ronú pé yẹn. Mo sọ́rí o, kò sí ọ, mo sọ́rí o, kò jọ o, Ọlọ́run.
Ronú kẹ̀.
Èmi mi ronú o.
Lóko yẹn tán kó wá champagne tó dáa.
Bọ́ tó o bá dú ọkọ mi, tó o bá dú ọkọ mi, ayé ẹ máa bàjẹ́, ó máa ṣorí burúkú ni. Èmi nìkan ni mo rọra ń dùn nǹkan mi, máa dùn ọkọ mi, wọ́kọ̀ tiẹ̀ síwájú, wọ́kọ̀ tiẹ̀ síwájú, mọ́dọ̀ ńlọkọ olórí ibu ni, mọ́dọ̀ ńlọkọ. Ẹlẹ́kálẹ́ o. Hello, ṣé association of ibo lẹwà lórí irọ́? Ẹ kálẹ́ lórí irọ́. Hello, ẹ kálẹ́ sàmà o. Ah, kí ló dé tẹ́ ẹ sọ̀rọ̀ sókè? Mo ń bọ̀, èèyàn kan pè mí, mo fẹ́ sáré pe ẹni yẹn padà. Ẹ má pè mọ́, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run. Phone line is now closed, we are no longer available. Ah. Ẹni tó pè mí yẹn, mi ì dẹ̀ rí o, ó dẹ̀ pè sórí the other phone line, but I can't find you on my second one. Mo ń bọ̀, let me call this my lovely sister back. Hello ma, mo ní mi gbọ́dọ̀ kúrò online without calling you back. I saw your missed call.
I just want to contribute o. Fún woman tó ní case yẹn, kan try kan lọ fún ọ ní láti náwó lọ jù bó ṣe yẹ lọ. Àwọn human rights activists wọ́n wà lẹ́kọ̀ọ́.
Okay, Aisha.
Tó bá wà ọ. Eh?
No, sister Aisha kan wọ́n ní pé mò ń sọ̀rọ̀ over the callers. Mo ní kó má bínú pé ọ̀rọ̀ yẹn ká mi lára ni. Ó ká mi lára. Sorry.
Kó lọ bá human rights activist, wọ́n máa fight, they will fight for her. Owó tó bá máa san, just token, because ó ṣẹlẹ̀ sí mi. Àwọn kọ̀ọ̀kan máa mọ ẹni tó ń sọ̀rọ̀. Ìgbà tó ṣẹlẹ̀ sí mi, ọ̀tá mi fẹ́ ya wèrè, but I had to compose myself. I did mine for 5 months. Mo ṣe investigation dáadáa. Ìgbà tí mo máa fi dé kò gan, mi jẹ́ kí wèrè ẹ̀ mọ̀. Àní gbogbo àwọn ará àdúgbò gan ló tún wá jẹ́ káṣírí ẹ̀ wá tú. Wọ́n ti ní tèmi bá ṣe ń lọ sí, tí n bá ṣe ń padà lọ sí abroad báyìí, lobìnrin míì máa wọlé, ló máa gbẹ́rù wọlé títí tán máa fi máa jọ máa gbé tán ṣe máa ṣe. Anyway, at the moment, ó fẹ́ try láti gba building tí mò ń kọ́, ó fẹ́ try láti gbà lọ́wọ́ mi. Kéèyàn máa forí ṣe, kéèyàn máa fọrùn ṣe fọkùnrin.
Kò èèyàn ní ìdẹ̀ mọ̀ kó ní kálukú ya ní nǹkan ti tiẹ̀ jẹ́jẹ́. I've really really learnt in a hard way, a hard way. Ṣọ́ọ̀pù tí mo ní, òun ló ń gbowó ẹ̀. Ìgbà míì tá a bá fẹ́ gba ẹrù ńgbà míì, a ṣẹ̀ máa wá owó kiri gbogbo àdúgbò láti wá bá ṣe máa gba ọjà. Owó yẹn ó fi rán ọmọ wèrè kan lọ sí Unilag ńgbà yẹn ni. Ṣé ńgbà ọjọ́ tèmi dẹ̀ lọ kólé tí mo dé Nàìjíríà, mo dìídì lọ sílé ọlọ́pàá ni pé nǹkan báyìí báyìí ṣẹlẹ̀ o. Ọlọ́pàá tẹ̀lé mi lọ àti removing van tó bá mi kẹ́rù, gbogbo ẹ̀ lájọ lọ. Wọ́n dẹ̀ lọ bá mi kó gbogbo ẹrù mi pátá. I left him with just his bed and his carpet. Àwọn family ẹ̀ wà lórí line bó ṣe wà bẹ́ẹ̀ yẹn. I saw some of them online, so wọ́n mọ̀ sí.
Ìyẹn family ọkọ yín.
Ilé tó wá fẹ́ gbà lọ́wọ́ mi yẹn, ah, ilé tó fẹ́ gbà lọ́wọ́ mi yẹn, wèrè tún lọ competition, ó wá ṣe bí ẹni tí ò mọ̀ mí rí ipe bóyá wọ́n jọ talẹ̀ fáwa méjèèjì. At the end of the day, ibi tó gbẹ́jọ́ lọ, èmi dẹ̀ láwọn èèyàn ní pàǹtí tó jáwọ́ commissioners and everything. We now dealt with him. Ó bẹ̀bẹ̀ last ni. Ṣẹ́rígbà tó tún wá fẹ́ ṣorí burúkú ẹ̀ lẹ́lẹ́kejì ń sìn, ó wá ṣe bí ẹni pé ẹ̀gbọ́n òun gangan ló ní ilẹ̀ yẹn. Mi ò ẹ̀gbẹ́ ẹ̀kọ́ tí ó bá sọ̀rọ̀ coronavirus yìí, wọ́n sì máa gbé wèrè lẹ́lẹ́kejì. So we women, we need to really sit up.
Wake up.
We really really need to sit up. Wo ọkọ pọ̀ ń ta wo, èmi gan ọmọ kókó gan pọ̀, ó ya yẹ̀yẹ́ tó yẹ.
Ṣé pẹ́yìn náà ti róríṣiríṣi okó mà?
Kọ́bọ̀ ni mẹ́ta mẹ́ta tẹ́ kọ́bọ̀.
Yéè!
Kò sí ní tán fokó ṣe.
Úlàlà!
Bàbá fẹ́ anything pè wọ́n ni kò sí pé kí ní.
Ẹ ti di ẹ ló mà, ẹ ti di arókóyọ̀ nìyẹn.
Arókóyọ̀ ni o. Ni kò sí ní tó fi ń ṣe. Anything you can do, kò sí ní tó fi ń ṣe. Woman tó sọ pé àyà wọn ń ga sókè, àyà wèrè yín wo ló ga sókè? Ẹ má kú, ẹ má kú kọ́ta yọ yín. Ta ló fẹ́ bá yín tọ́jú àwọn ọmọ yín?
Ah.
Ta ló fẹ́ bá yín tọ́jú àwọn ọmọ yín? Ah, màá ṣe bí ìyá ò lè dàbí ìyá o, màá ṣe bí bàbá ò lè dàbí bàbá. So it's better kẹ́ra fi ayọ̀ kẹ́ fi tọ̀yàyà kẹ́ fi máa tọ́jú àwọn ọmọ yín. Olórí burúkú lọkọ tẹ́ ẹ fẹ́ sílé, ẹ ti mọ̀ náà dẹ̀ nìyẹn. Kò sí ohun tẹ́ ẹ máa ṣe sí. Ẹ wá olóko kan tó bá wà responsible tẹ́ lè máa lọ bá, ẹ má gbé wálé o. Ìyẹn lèmi ò lè ṣe o.
Hello ma, Mummy Stella, ẹnìkan tó ń jẹ́ Túbọ̀sún Martins, wọ́n sọ pé àwọn wà available, but wọ́n ti fẹ́ wèrè gbajúmọ̀ rí o. Mi ò wá mọ̀ bóyá.
Ah, kò ẹ mọ̀ pé Mr. Túbọ̀sún, olóko kárí ilé làwọ̀, olóko kárí ilé làwọ̀.
Olóko worldwide.
Olóko kárí ilé làwọ̀. Kò síbi táwọn òkè náà kìíní wọn sí. Ẹni kọ́ keep ara wọn.
Wọ́n ní wọ́n ti fẹ́ wèrè
Ọmọ mẹ́kan tọkàntọkàn ẹni kọ́ má ṣe. So kí woman yẹn kàn try as much as possible, kàn make ara wọn happy. You can only make yourself happy, nobody. Ẹ jẹ́ káwọn èèyàn sọ̀rọ̀, let people talk. Ẹnu ìwọ̀fà lẹ́nu.
Ó máa ń tẹ̀ ń relieve. Ẹ worú mummy tó sọ páyà wọn ti wà lókè nsìn. A ti fún wọn ní solution to the problem. A fún wọn ní solution to the problem because àyà wọn máa wà lókè. Wọ́n dẹ̀ ń dúró dé ọkọ tó wà Nàìjíríà tó ń gbádùn ara ẹ̀.
Ah, ó yẹ kẹ́ ẹ gba Valentine card sí ẹ̀yìn lẹ̀ fáwọn ọkùnrin l'opportunity. Wọ́n ti máa toast yín ẹ̀ nígbà.
Mo ní láti wá máa lọ jàre.
Kò ní ẹ̀ nídìí serious relationship. Tẹ́ bá ti nídìí okó, ẹ máa pe nọ́mbà yẹn ni.
Ọlọ́run. Hello. Jẹ́ kó rí ẹ pé o.
Nọ́mbà ni.
Àjọ fẹ́ra wa o. Akànjọ wà lórí kájọ máa dóra wa. Simple.
Kájọ máa fúnra wa ní kákànjọ máa gbádùn ara wa.
Kájọ máa dóra wa.
Nǹkan tẹ́ fẹ́ ṣe nìyẹn.
Kájọ máa dóra wa.
Ó tán, let's gbádùn ara wa. Ẹlòmíì dẹ̀ wọ understanding. Àwọn ọkùnrin tó wà ń tà ń sìn wà láì wọ́n understand ìbàjẹ́. Wọ́n understand ìbàjẹ́ bàjẹ́.
Àwọn yẹn ni wọ́n ń pè ní ẹlọ́mà. Àwọn yẹn ni wọ́n ń pè ní set àwọn olóko mi. Olóko mi ni we are kàn ń fọ́ra wa lẹ́nu ni. We are just fọ́ra wa lẹ́nu yín.
Nídìí ẹ má jẹ́ káyà yín ga sókè o. Ẹ ní do nínú ilé, ẹ má gbé wálé. Bọ̀ níta, ah, ẹ bara yín jẹ́, ẹ bà gbogbo bẹ̀ jẹ́. Ẹ jẹ́ kí gbogbo bẹ̀ jẹ́ kó gbóná, ẹ jẹ́ kí tension kó kúrò lára yín. Wàhálà ìtẹ́ bá ṣe ìfúnpá ní week yìí, tẹ́ bá ti ń dókó for the next 5 days, tẹ́ bá tún ṣe ìfúnpá mi, ẹ máa rí pé ó máa lọ́lẹ̀. Ó máa ń set ẹ̀ lọ́lẹ̀ ní vaccine burúkú ni.
Ah.
Vaccine burúkú ni.
Ó dẹ̀ ń ṣiṣẹ́ gidi gan.
Ẹ gbà sára ṣe gbọ́.
Yes, ma.
Ẹ pé caller yẹn padà, tẹ́ bá ti ṣe tán, tẹ́ bá ti ráyè, ẹ tún
Ẹ ló mà caller yẹn jẹ́ bá mi send nọ́mbà yín lórí, ẹ bá mi ẹ send mi ní message lórí WhatsApp mà, caller yẹn.
Ẹ jẹ́ kó lọ́lẹ̀. Ó dàbọ̀, sister.
Yes ma. Caller yẹn, ẹ message mi lórí WhatsApp. Mo fẹ́ lecture yín ní orí ọ̀rọ̀ bẹ́ẹ̀ ṣe máa ṣe sí ní oko tẹ́ bá pàdé. Thank you very much, all of you, for watching. I appreciate and I love each and every single one of you. We're going to come back with part two so that mo máa wá sọ fún yín nǹkan tó ṣẹlẹ̀ nínú latest video, the one tẹ́rí tán wà ní police station, and then we are going to bring on board Ella's case as well. God bless you. Mo appreciate gbogbo yín pátápátá o. Without you, there is no us. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ má gbàgbé aṣọ lèmi ń ta o. www.ladypolody.co.uk, 07961011814 for all your beautiful, affordable wears like the one that I am wearing.
Our price is very, very reasonable and they are all affordable, very beautiful, great quality. Don't forget, for your skincare product, contact CQ Beauty Avon. And of course, for all your spiritual herbs, Esabo Spiritual Herbs. Ìwọ tó bá fẹ́ ra táyà, táyà mọ́tò and everything, contact our lovely brother on Facebook. His name is Prince K. If you're based in Germany and you're interested in dokunu, and smoked snail and the rest of it, please contact our lovely sister on Instagram at Nikki's Food. God bless you. I will see you again with the part two. Ká tó continue ibi tí àwa ti bẹ̀rẹ̀ ṣe wa. Ìwọ tó bá ní case, phone number mi, send the case ẹ̀ síbẹ̀. Má gbàgbé fowó ránṣẹ́. Mi ò kí ń tojọ́ láì gbowó. Ọlọ́run bò ní ṣe kíni, kò ní jẹ́ kẹ́ ẹ ṣiṣẹ́ tẹ́ẹ̀ní rere jẹ́ ń bẹ̀ o. Alá ti close lẹ́nìí, á gbé phone call mọ́. Wàhálà àti close, àlè gbé phone call mọ́. Oh. Hello, caller. Ah, ọkùnrin ló dẹ̀ wá pé o. I'm fine, thank you, sir.
Ṣé dáadáa ni?
Bẹ́ẹ̀ ni, sir.
Ẹ̀lẹ́, láti Àbújá náà ti ní kí n pè é.
Àti bó, sir?
Láti Àbújá, láti ibi ọ̀dọ̀ àwọn Ìṣọ̀lá.
Àtàbújá. Ok, sir.
Ìṣọ̀lá.
Ta ló ń jẹ́ Ṣọlá, sir?
Kí ni pé LPD culture àbí kí ni kan?
Bẹ́ẹ̀ ni, sir. Oh, sorry, sorry. Okay, is it the one that is going to the item that is going to Abuja, sir?
Ẹ̀hẹ́n.
Okay, sir. Yes, I am online at the moment. Let me call you back. Mo ń ṣe show lọ́wọ́ ni, mo rò bóyá ẹ pè láti contribute ni. I'll call you back, ma, sir.
All right, okay.
Have you made the payment, sir? Because she said you were going to pay, sir.
Wọ́n ní 225.
205. Bẹ́ẹ̀ni, sir. Okay, sir. I'll call you back, sir. Màá pè yín padà, sir. Bẹ́ẹ̀ni, sir. Thank you. Ah, ẹ lọ pèsè wrong time yìí o mọ́. So ẹ jẹ́ má gbàgbé, aṣọ là ń tà o. God bless you. Àárẹ̀ máa pàdé yín lọ́jọ́ mi ọjọ́ rí. Ẹ padà wá fún part two.
A boss lady.
Boss lady ni o.
Adéyínká unstoppable confam. Ẹ̀mí rẹ̀ tó ṣe tọdún Adé a ṣe púpọ̀ lórí ilẹ̀ ológo.
Aṣọ là ń tà o.
Orí orí o. Orí o. Orí orí gbà Adéyínká orí ìgbà o. Àánú lórí gbà orí o. Orí orí gbà orí gbà aláṣọ àtàjẹrẹ. Ibi tí ó gbà kọjá, àwọn kan gba abẹ sọdá. Oúnjẹ tó máa ra rẹ dán, àwọn kan jẹ tẹ̀mí bọ́. Ohun gbogbo tó jẹ́ bàbàrà fún wọn ló fi ṣàrà fún wọn. Ara ló fi ṣe fún wọn. Torí pé ọ̀rá àlùbá ni. Torí pé ọ̀rá àlùbá ni. Orí orí o. Orí o. Ó ṣe bọ́sì lè.
Ah, yàrá.
Orí orí gbà. Irú ìrírí tí ó rí làwọn kan rí. Tí ó rí gangan ṣùgbọ́n àánú tó jẹ́ fún wa kò jẹ́ fún wọn. Òun ló rí wọn nínú Ọlọ́run ńlá. Látòrí ẹdẹ ìsọ́nà ẹsẹ̀ ìrè ló bá dé. Ọmọ adé, ọmọ adé, àtinú ẹrẹ̀ fàyè rẹ̀ sàrà ọ̀tọ̀ ojú dáadé. Adéyínká wọ lára inú àmọ̀, ṣàṣàyàn ló dá mọ̀. Ẹni sọ ẹnu ire ló sọ ọ́. You are wonderfully made, wonderfully made, oh, ara ni ẹ́, ara ni ẹ́. Adéyínká, ire ló fi hàn ẹ́ lọ́pọ̀lọpọ̀, lọ́pọ̀lọpọ̀. Lọ́dún tí ó wà yìí, ire lọ́dún tó wà yìí, more blessing, ire. Irú ìrírí tí ó rí làwọn kan rí. Ṣùgbọ́n àánú tí ó rí làwọn kò rí. Gbogbo ayé máa mọ̀ ẹ̀yin lálánú mi. Adéyínká ló ní sọ̀rọ̀ sókè.
Ìwọ ò mọ boss lady. Ọmọ ológo. Adéyínká ọmọ ológo. Adéyínká Akékàkà ọmọ ológo. Ó já wọn lára jẹ gbàgbó. Ọmọ ológo. Unstoppable lady. Ọmọ ológo.